Yeah, ẹ káàbọ̀ sórí ètò Lady K. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ní ọjọ́ púpọ̀. Ẹ ṣókí la máa ṣe. Ẹ ṣókí. Ẹ ti rí ta wà yìí, àtúnṣe padà bọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ ká sáré ṣe kí ni, ká sáré wo program náà. So tá bá ti wá wo program, màá máa fi yẹn display ní ọjà spiritual, ọjà African food. Pọ̀nmọ́ Ìjẹ̀bú ti wà, dẹ̀ ti fẹ́ tán. Ìta dẹ̀ lódò rẹpẹtẹ, ọ̀dà padà lọ́nà, kọ́ ló ń ṣàánú, bọ̀ tó sì máa wọlé pẹ̀lú fàájì. So ẹ̀yin tẹ́ bá nídìí pọ̀nmọ́ Ìjẹ̀bú, pọ̀nmọ́ Ìjẹ̀bú ti wà available. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Hello brethren, ẹ máa bọ̀. Jímọ̀ olóyin la fẹ́ ṣe. Ẹ máa gbọ́ ọjọ́ Jímọ̀ eléyìn o, Mọ́gàjìyà ló rán ní wá pè mí o. Olúṣọlá Yusuf, ó dà pé o fẹ́ ṣòfò àtọmọtọmọ àbí? Ṣé mi àti ẹ wà nù set ní Olúṣọlá? Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Olúṣọlá Yusuf, mo ta sí ẹ rí lórí social media, ògùn fẹ́ pa ẹ ni. Mo ṣe ń gbọ́ pọ́n ní yàrá ìjà ẹ lọ́ọ́ fìyẹ́ ẹ wọ́ ṣe èmi ló fẹ́ fi kọ́rọ̀ sọ lórí Facebook ṣá. Olúṣọlá Yusuf, àbí ìwọ náà kọ̀, àbí tí ẹ fẹ́ ta ni? Èmi wà ní àwọn set ẹ ni. Orí wípé wọn no, me, I no dey pass my boundary. Mi kọjá yèmí, mo bẹ́yàn ṣe. I like wo, I be loner and I love myself. Àmọ́ tó bá máa pàtàn lórí social media, ìwọ̀n bí yàrá yà kọ́rí pọ́npọ́n bàbá ńlá kù yá ẹ̀rẹ̀. Ìwọ ẹrú ẹ sábọ́ọ̀dù, ìwọ tó ń di ewé di egbò, ìwọ tó ń lọ powder, tó ń bá wọn seal nylon. Olúṣọlá Yusuf, ìlú òyìnbó gbé yàrá yá ẹ̀. Nǹkan tẹ́mi tí mo wà Nàìjíríà yìí gbé dání, ìyálà yá ẹ̀, ọdún tó ti wà ń lo òyìnbó, tàbá kàbó ṣe ń rí owó tó yẹ ká yí ẹ bẹ́tà, kò yẹ kó máa ṣẹ́rú abirùn lísì yìí náà. Àbọ̀ lórí burúkú ni ẹni Olúṣọlá, èmi ló fẹ́ máa fi wash ọ̀rọ̀ mi. Ìwọ ló wà lọ́wọ́ ẹ̀, kí ló mọ̀ ń pa mi? Because gbogbo ẹkún tẹ̀ ń sùn yìí, Dream Mama bó ṣe wà yẹn, kò lè sọ pé gbogbo nǹkan tí mò ń sọ fóun, òun gan ò lè sọ wípé òun ò lu ọpọlọ kóun fi understand. Orí pé nínú nonsense mi, ó rí sense lójú ẹ̀ na nonsense, kò dẹ̀ ní mo bú òun. Àbáyé ìyá tó bí ẹ fẹ́ bàjẹ́ ni. Olúṣọlá Yusuf, èmi wà ní àwọn ẹni tó máa lè máa pick one, tó máa fi dá sí pick one, pick two ni. Àbí ìyá ẹ fẹ́ gbé? Ó dà pé ìyá ẹ gan ò fẹ́ jèrè ẹ, ó fẹ́ gbòkú ẹ lọ lé ni. Wá tó bá ti lọ sọ́dọ̀ Lizzy, tó lọ tọrọ aṣọ, tọrọ bàtà, tó lórí burúkú yín, ayé yín ẹ má sì gbà ní. Ìfìlú òyìnbó ò bá pè yín, ẹ padà wálé. Àwa kan ò lọ ìlú òyìnbó àrẹ better yín tẹ wà ń lu òyìnbó, because disgrace ni gbogbo yín tẹ̀ tẹ̀lé Lizzy, tẹ̀ rákòrò lẹ́yìn Lizzy, tẹ̀ tọrọ jẹ Lizzy lọ́wọ́ Lizzy. Disgrace lẹ jẹ́ fún gbogbo àwọn tó wà ní abroad. You are bunch of disgrace, you bunch bastard. Ẹ̀yin tẹ̀ wà ń lu òyìnbó táyé yín ò sàn. Look at the way you look, haggard, dirty and unkept, and you will be proud to say that you are in ìlú òyìnbó. Kí ló ṣe ń lu òyìnbó tí mi ṣe? Owó ló wà lọ sí ìlú òyìnbó. I'm making my money here. O kọ́lé, mo kọ́lé, o bímọ, o ṣé àwọn ọmọ ẹ̀ tiẹ̀ wọ́n tiẹ̀ jẹ́ kọ̀ọ̀kan nu ayé ni? Máa wọ lórí burúkú yìí, àbọ̀lọ́sì ni ẹ. Sọ́rí wo ló ń sọ? Lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ sí màmá fúnra ra ẹ̀ pé ṣé mọ̀mí Rosula máa ń fúnyàn lówó pé fi ra ọjà sínú business? You dey craze. I bought all my goods. Ṣé mọ̀mí Rosula ló rẹ̀ ẹrù lé fún mi ni? Bẹ̀rẹ̀ lọ́wọ́ sí màmá. She will only carry you tí ìyá yẹn bá ti push ẹ. You push yourself, and I'm not here to deny it. That woman is a blessed woman. Wọ́n rajà sun àbọ̀ lórí burúkú ni wà tí Lizzy. Èmi wà nú ẹ̀yìn atọrọ jẹ ni. Mo wà nú ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń ṣerú ọmọ tí ò tó yín. Mo wà nú àwọn tó jẹ́ pé ẹ̀ ń ṣe ẹrú ẹgbẹ́ àwọn ọmọ yín torí kẹ́ lè wà known. Ó rọ pé mi máa ń fọ́ fẹ́ dìyẹn ni. Irú Lizzy yẹn ní gbogbo yín rábàbà yín, táyé yín ti bàjẹ́, táyé yín ti tọ́. Olúṣọlá Yusuf, tí ayé ẹ̀ ò bá tán ni, o ò ní máa lick ass Lizzy. Òbó Lizzy tó ti jẹrà, o ò ní máa lick ẹ̀, because olórí burúkú ni ẹ. Orí pẹ̀mí àti Zee Mama ó sọ fún ẹ pé àjà bọ̀, olórí burúkú ẹ ló fẹ́ forí ko. Ìwọ ló mọ̀ ọ̀rọ̀ sọ, kò dẹ̀ ní dá fún ẹ, kò ní dá fún gbogbo nǹkan tó tara ẹ jáde. Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, jọkọ snatch ni o, jókòó tá dé, ó ń gbá lórí mi. Ayé ìyá ẹ ò ní da níbi tí ìyá ẹ bá ṣọkù sí. Èmi ni wọ́n fẹ́ máa sọ̀rọ̀ sí. Mo ta sí ẹrí ni àbí mo mọ̀ yálà ìyá ẹ yóò fẹ́ ṣòfò ni? Ó ò fẹ́ bá wọn parí ọdún yìí nínú àìlera ni, àbí gbogbo àwọn tó so mú ẹ, wọ́n fẹ́ kú kú òjijì ni? Ṣé torí mi ò kí n ta síyàn? I dey always go my way because I be one woman mopo. I dey talk am, I no get alliance. I love my life. I be loner. I like am. E dey make me meditate. E dey make me think. Tó bá wo mentality mi, I'm not shallow minded and stupid like bunch of fools like you. Orí mi ò dàrú bíi ti yín, because ẹ̀yin ní bipolar, ẹ̀yin ti ya wèrè. Most of you ẹ̀ lọ́pọlọ. Kì í ṣerú wọ tó bá gbé Lizzy 3 million times, wọn bí yín rẹ kẹpọ̀ tó 1 million, 1 billion. Ẹrú lẹ́yìn náà, àwọn ẹrú abilala lẹ́nu. Tí ẹ bá ń ṣe ẹrú Lizzy ni, ẹ ní máa waste away life yín on this social media just because of a miscreant, a nobody, because wọn ò tọ́ yín nílé ọlá. Most of àwọn tó bí yín, they were wretched people. Àwọn tó bí yín, wọn ò tó kankan nínú ilé ayé. Lẹ́sẹ̀ tẹ̀lé Lizzy, lẹ́sẹ̀ fi pé Lizzy ní owó, lẹ́sẹ̀ fi pé Lizzy jẹba kan táwọn ọmọ yín ò lè jẹ nínú ayé, lẹ́sẹ̀ fi pé Lizzy ti débi kan tí ẹ ti gbèrò pé àwọn ọmọ yín ò lè dé. Ẹ nídìí láti Lizzy láti gun àwọn àkàbà kan because ayé yín ò dá. Tí lóyún ò bá gbé ìlú òyìnbó orí burúkú tẹ́ náà wà, tí ò bá gbé yẹn, come back home. People are doing well in this Nigeria. Àwọn èèyàn, they are making it. Ẹ kúrò lu òyìnbó. Ó lè wà ní UK kó má wà okay.
Irú ẹ̀yin ló ń sọ, ẹ̀yin lè má dójú ti àwọn well to do meaningful Nigerians tó wà lóyìnbó tó kàwé. Ó kàwé, Olúṣọlá, ó lọ school, ó graduate. You are just a useless mofo. Máa wọ́ lórí burúkú. Iṣẹ́ mi àti ẹwà nù set ni. In every ramification of life, wọ́n bí ìyá èrè. Ó wà ń lo ìyàbọ̀ ń ṣí èrè ni. Ó mọ iye ìgbà tó ń pè mí ni. I don't like code. I don talk am more than a million times. I no dey do wetin my heart no do. I no dey follow una for kó wá lóyìnbó, kó ní citizenship, tó bá kú, gbogbo pálí ẹ̀ waste. Kí lẹ̀ gbé tẹ̀ gbé? Wetin na bí? Kí lẹ̀ já mọ́nú ayé? Kí lẹ̀ já mọ́? Ẹ má worry, mo ń lo AirPod ni o ti máa ń pariwo, mo kàn ń pariwo. Ṣé kìí ṣe pé mo pariwo eléyìí? Take it easy. No, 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 mi take it easy. Olórí burúkú ọmọ yìí, mò ń gbọ́ nǹkan tí olórí burúkú ẹ̀ sọ ni. Tí ó bá ń ṣe wípé olórí burúkú ẹ̀ Olúṣọlá, ayé ẹ tó bàjẹ́, ó máa yọ ọdún tẹ òfìsí Esabod tó ṣẹrú ládàá Esabod tí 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 ó padà jí owó Esabod ní. Wọ́n lè játijàti, ó lè olórí burúkú. Ìwọ ní ọ̀rọ̀ sọ lórí social media, ìwọ táyé ẹ ò dá. Ó dà pé kí n yọ earpiece, jẹ́ n pa Bluetooth yẹn. Ṣé mo ziba ziba? Ṣé mo pariwo ni? Jẹ́ n pa kíní Bluetooth yẹn ní sùúrù. O mọ̀ pé mo ń gbọ́ nǹkan lórí sómi ìmọ̀ bóyá mo ń ẹ̀hẹ́n. Ṣó ti dá báyìí? Tó bá ti dá báyìí, kí n continue. Màá gbé sí speaker, bóyá o máa gbọ́ dẹ̀ máa gbọ́. Ìwọ ń sọ̀rọ̀ àbọ̀ lórí burúkú ni ẹ ni. Ìwọ tó bímọ táwọn ọmọ ẹ̀ ò yọjú, ìwọ náà fẹ́ sọ̀rọ̀. Ọmọ ẹ̀ wo láti rí tó ṣe graduation? Ọmọ ẹ̀ wo láti rí tó gbé tó ṣoríire? Ṣọ́kí ẹ̀ kó oríire rí láti ìjọ tó ti wà lórí social media yìí? Ṣọ́kí ẹ̀ kó oríire rí ni? Ó sí nínú àwọn àwùjọ tó ń kí èèyàn kú oríire. Mi gbọ́n pé kọ́ congratulate ẹ rí. Olúṣọlá Yusuf, ó máa ṣòfò ni. Mo wà náà àwọn tẹ́jọ́ ń ṣeré ni, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí ni. Kí ló fa àárín fílàní èmi àti ẹ? Olórí burúkú, òpònú àgbà tó ṣẹrú lábẹ́ Lizzy torí àti jẹ àti mu. Ìwọ, kí ló fi monetization ṣe? Ìwọ fi Lizzy kérò òjọ kan ní. Ta ló mọ̀ jálájà ẹ lórí cyberspace yìí? Níjọ́ táwa ti ń wà lórí cyberspace yìí, àwa òte àwa dá dúró ni. Orúkọ yẹn has been there before your existence. Ìwọ, àwa làwa train yẹn bó ṣe ń sọ̀rọ̀. Olórí burúkú ni ẹ̀ nà. Ábídì, ìwọ lè sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní. Àwọn wo ló fẹ́ máa fi sọ̀rọ̀? Kò ní da fún àwọn tó bí ẹ. Ó máa ṣòfò tírantíran ni. Ìwọ olórí burúkú, ọ̀dàlẹ̀, ó lè, ó lè. Olúṣọlá Yusuf, ó lè, olórí burúkú, aṣíèrè. Okay, it's fine now, ma. Okay, AirPod tí mò ń gbọ́ yẹn ni mo fi kí ní AirPod ṣe tí so èmi ò mọ̀, mo kàn ń sọ̀rọ̀ lónìí. Olórí burúkú wa máa ganu sọ̀rọ̀ ọlọ́rọ̀. Ta ló mú ẹ̀? Ṣé ó ní péjì tẹ́lẹ̀ ni? Ìwọ dead on arrival, ìwọ tó ní kankan tó ń ṣe, tó bá clean tent ẹ mọ́ Lizzy, kò máa náà support abirùn yìí. O ò lè rẹ́ni tó máa support ẹ láíláí lórí social media because kò sí kankan tó lè. You are not a standard speaker tó lè ṣe kíni, tó lè ṣe show, tó lè sọ ọ̀rọ̀ ọlọ́pọlọ. You are just a useless adití speaker. You don't have any mind of your own to put a show that even if I sọ̀rọ̀ anybody, you know I can blog and talk about things that is happening all over the continent, and I have the sense. Do you know how I speak? Do you know how intelligent I am? You think I'm a toddler like you, a numbskull, a scally with empty brain, a mofo like you? You this bomb bastard, you non-ethical element. Ìwọ lọ ṣìkìrì nǹkan burúkú tó yẹ kó fi gún ẹ̀ṣẹ̀ yìí. Olórí burúkú, aṣiyèrè tó yẹ kó lọ gbájúmọ́ bù ẹ, òbú ẹ tó ń jẹrà, tó ń ṣomi lábẹ́ lójoojúmọ́. Ìwọ tó jẹ́ pé mú kó òbú ẹ, ó rùn bí olórí burúkú, wọ́n ròyìn bó ṣe máa ń rùn. You this imbecile bunch of local elements tẹ́ kóra yín jọ. Who are you? You bunch of riffraffs. Ta ló ní àwọn ẹranko jàtìjàtì ìtàtẹ̀ kó pọ̀ sórí social media? Who owns all these animals? Àwọn wo ló bí ẹ̀yin olórí burúkú ọmọ dédé yìí? You just put your mouth and dip it into things you don't even know anything about. Ta ló sọ fún ẹ pé mo bá Lizzy jà torí anybody? Ògún ló máa pa ẹ́, ló máa Ògún máa fi gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ ẹ̀wù ẹni. Àbọ̀lọ́sì ni ẹni ó rí nǹkan tí Lizzy ṣe fún mi ni. Ìwọ ò bá bímọ yanjú, ìwọ ò bá bímọ yè náà, kò ní kí Lizzy máa fi àwọn ọmọ ẹ̀ tàfàlà. Ó ní ṣoríire, Olúṣọlá Yẹsùfù, ó ní ṣoríire. Gbogbo nǹkan tó ti gbogbo ara ẹ̀ jáde, kò ní ṣoríire. Mo dá sọ́dọ̀ wà anybody rí ni. Tó bá ní ọpọlọ, tó bá ní orí tó ń ronú bí ẹni tó ní six sense, if you have something on your medulla oblongata, if you have something on your head, if your brain is functioning, you will know I've never interfered in you and Esabod matter. That is who I am. I mind my fucking business because I was never there when you people were colliding, where you were good friends. I don't put my mouth in issues like that. She will only say her side, you will say your own side. Have you ever seen me stage a show for you? When Esabod said you came to our place and steal our gold, our jewelry, our money? Bó ṣe yá olè tó, Olúṣọlá Yẹ́sùfù tó lọ jí gold màmá Esabod. Pàǹpà tí màmá Esabod máa ń wọ̀n gbà yẹn. Ọmọṣẹ́ ló lọ ṣe ń bẹ̀, ẹrú ló lọ ṣe ń bẹ̀. Ọ̀pọ̀ sí Esabod fún ẹ lówó. Ìwọ lọ bọ́ lórí social media, ìwọ tó wà nílé ayé bí aláìsí. Ìwọ tó wà nílùú òyìnbó bí ẹni wà ní kwari, níbi tó ti ń fọkùtà tó bára yé tì í, tó fún ẹ lówó kó lọ kọ́ cream ní Nàìjíríà. Olúṣọlá Yẹ́sùfù, èmi ló fẹ́ máa ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́. Sórí gbogbo kan àti mi lè fi discipline sí màmá torí àbúrò tèmi ló jẹ́. Mi ìdẹ̀ kí n tètè fi èèyàn sípò tó yẹ kí n fix ẹ̀ sí àfi tó bá kọjá yìí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí sí màmá sọ, òun náà sọ náà, òun ò lè bú mi, òun ò lè bá mi jà. Fine, màá dẹ̀ fi kí ni màá tà pọ́nlé yẹn náà fún.
Tó bá dọ̀là, tó bá bú mi, màá mọ bí ṣe máa discipline ẹ̀. Bọ́ kò wá gba ẹnu wo olórí burúkú olòṣì àdàgbàjẹ́ ìrà yìí fún ọlọ́pọlọ lílọ òpònú olórí burúkú àtòbò jẹun bíi tiẹ̀ Olúṣọlá Yẹsùfù. Kò gba ẹnu yálà ya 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 ẹ̀ tó bí ẹ, kò gbé ẹnu ẹ sọ̀rọ̀ èmi àti Lizzy. Olórí burúkú, ìwọ ni Lizzy ń bọ́, ìwọ ni Lizzy ń wò, ìwọ lẹ́ ń fi ní Lizzy gba monetization. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Lizzy, mo sọ́kà fàtà ẹ̀ lógo. Lizzy lẹ́ fi ń boost ògo yín. Without talking about Lizzy, without siding Lizzy, you are nothing. You are nothing on this social media. Kò sẹ́ni tó mọ̀ yín. Àwọn fans Lizzy lẹ́ fi ń gbéra, àwọn fans Lizzy lẹ́ fi ń gbéra. You see, gbogbo ẹkún tẹ̀ ń sun wípé wọ́n support Ìyábọ̀, I am not a supporter of Ìyábọ̀. I just love Ìyábọ̀ way back kí Lizzy kó tó sori burúkú dọ́dọ̀ mi. Go and check all my posts. Go and check Jokotade Ọmọọba fans page. Ìjà tẹ́mi bá Lizzy jà, ìjẹ́ mi àti ẹni. I am not supporting ẹ Ìyábọ̀ ni mo fi ń bá Lizzy jà. Orí ẹ ti dàrú, orí ẹ ó ti dàrú. Èmi torí Ìyábọ̀ bá Lizzy jà lẹ́nu wo lórí burúkú ọmọ ọ̀ràn kíran. Ìwọ níran ni, ìwọ níran. Olúṣọlá Yẹsùfù, ṣé wọ́n níran? Olórí burúkú ara ẹ, àrírun ẹ̀rí àréyàn rẹ kò mú jáde nínú family ẹ rí. Gbogbo àwọn ọ̀run ẹ bí ẹrú, bí ẹrú, bí àwọn alágbàsìn làwọn family ẹ. Kò séyàn. Mention somebody in your family that is a well to do somebody. Nobody. Ìrankíran ló ti wá. Tó bá ní èèyàn tó jẹ́ sàn nínú ẹbí ẹ, tó bá ní àwọn èèyàn tó lórúkọ ọlá tí Lizzy wọra kó sí gbogbo ṣàgbẹ̀ lójú yòòyò, tó máa gbà lọ́wọ́ Mary, tó máa fi kún ti jàǹgbó, tó jẹ́ pé ó lè ní Lizzy, ó máa gbà lọ́wọ́ aláìní, ó máa fi kú tiẹ̀, ó máa gbà lọ́wọ́ ẹ, ó máa fi kú, ó lè ní Lizzy. I will never respect any unlegit business. If you like, it be Ọ̀tẹ́dọ́lá. If you no legit, I no dey fall for money. Ẹ̀yin tó bí nínú ìṣẹ́, tó bí nínú ìyà, lẹ máa ń fọ́ fún gbogbo rubbish ṣàgbẹ̀ lójú yóò yò bling bling, because inú ìṣẹ́, inú penury làwọn tó bí yín ti bí yín, in deep poverty. Your parents failed you because you were born into poverty, stinking poverty. That is why all these things you are seeing now is something in your own face, because you were born into dysfunctional family. Family that is never a well-to-do family, a family that has not been functioning in their entire life. That is the kind of family you were born in. Tírú Lizzy yẹn tó fi ń gbé gẹ̀gẹ̀, tó ní Lizzy máa ra yálà yá ẹ, ó máa ra ọmọ ẹ, ó máa ra irun ẹ, ó máa ra generation ẹ. Bó ṣe sọ yẹn ló ṣe máa rí. Lizzy nìkan ló máa jẹ́ ẹni tó jẹ́ pé àwọn ọmọ ẹ máa wò sáré nínú ayé. Àwọn ọmọ ẹ ò ní tó Lizzy, wọn ò ní tó Lizzy nínú ayé. Wọn máa dẹni ilẹ̀, wọn máa dẹni ẹ̀kọ́. Àwọn ọmọ ẹ ò ní bá wọn máa báráyé fọwọ́ tì ní níbi táwọn ẹgbẹ́ wọn bá ti ná ojú báyìí. Olúṣọlá Yẹsùfù, gbogbo àwọn ọmọ ẹ máa ná ojú ni. Àwọn ọmọ ẹ ò ní rí bá ti ṣe, wọn ò ní rọ́nà gbégbà. Àbọ̀ lórí burúkú ni ẹni ṣó ti gbàgbé pé Jókòtádé ló ń sọ̀rọ̀ ni? Ta ni ẹ? Ta ló bí born bastard ẹ? Wọ́n á ti máa fi wèrè lẹ̀ wọ́n bíjà fọ́ nígbà pọ̀pọ̀ fọ́dà yàrá ṣáṣáṣá ẹ rẹ kò ṣerú ẹ ló máa gbóná wojú mi. Wọn ò tí ì pípọ̀ ní máa pọ̀pọ̀ bàbá ńlá yá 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 ẹ. Abínú tó wà lórí ìdùbúlẹ̀ tó ń yàgbẹ́ tó ń tọ́ sára ìyá tó bí ẹ, wọn ò tí ì bí generation rẹ̀. Olúyọ̀lá Yẹsùfù, tó o bá fẹ́ ṣọ́kú mọ́ àwọn tó ní ẹ lójú, máa gbé sára ẹ̀ kọjá mọ́ṣáláṣí lọ́dọ̀ tèmi. I dey go my way, I do my things my way. You will never see me. Sórí ibi tí mo ní self discipline de, kò sí bí show yẹn ṣe lè dùn tí n bá ní business pẹ̀lú ẹ̀, I no go comment because ẹ ní self discipline ni. Torí ẹ lẹ ṣe ń dókò dọ̀tí, lẹ ṣe máa dókò ẹlẹ́lẹ́yà, because lẹ ṣe ń use life yín in a negative way on social media. Tell me, what do you have to put on this social media? Tell me, what do you have to put on your page that will monetize money, that will become monetization for you? Èmi tó jẹ́ pé mo ọmọ yẹ èèyàn ní orí TikTok, èmi ni mo kọ́kọ́ blow. Go and ask. Most of àwọn tí mo blow lórí TikTok ló ń wà lórí TikTok 27 tó ń make owó. Do you know who I am? You dey mad? Oh, mo gbà tí fídíò mi ti go viral lórí TikTok ni. Ṣé nǹkan tí bá ṣe lásán lórí TikTok lẹ́ǹkọ̀ọ̀kan, ó máa ń go viral ni, because I don't just talk for talking sake. I talk because I'm confident and I know what I'm talking about. Everything I said can't be. Even if you ask me, oh, well, everything you have said, oh, okay, I will tell you go and Google it, because I make my research before I open my mouth to talk. I am not a filthy empty skull like you, filled with dirt and dust. You are a nuisance. Olushola Yusuf, you are a nuisance, a miscreant in our society. Look at bunch of lunatics. Tẹ́jọ́ ń ṣe orí burúkú because coins tó ń wá lórí TikTok. You are so useless. You are always on TikTok. Kò máa máa ṣe show pẹ̀lú àwọn local idiot, bunch of aláta, onírodo, alálùbọ́sà, ẹlẹ́ran. And you call yourself somebody living abroad. Ayé ẹ ti bàjẹ́. Ó yẹ kó lọ máa gbé nínú ibìkan ní Sàǹfàrà pẹ̀lú àwọn àbókí tó máa hà kẹlẹ̀bẹ̀. Ó yẹ kó máa hà kẹlẹ̀bẹ̀ sí ẹ lára ni because ó ti yá wèrè, ó ti ya wèrè. Ó yẹ kó máa gbé pẹ̀lú àwọn àbókí tó máa ń jí láàárọ̀, tó máa sọ wípé tó máa ha kẹlẹ̀bẹ̀, because that is the level you have put yourself by coming for me and because of this imbecile called Lizzy. You are a crazy, unstable mental patient. You need to be locked somewhere and chained down. Àbá ó ṣí ere ni. Olúṣọlá, mo wà nú ẹgbẹ́ ẹ ni lórí social media. Moment tí mo tó, moment tí mo jù lọ now. You dey mad? Mo gbẹ́nu sọ̀rọ̀ ẹ̀rí ni.
Mo dá sọ́rọ̀ ẹ̀ rí ni. Èmi ló fẹ́ máa fi catch cruise. Kò ní da fáwọn tó ní ẹ, ayé ẹ ò ní da. Wo lórí burúkú yìí tó ń ṣẹrú ọmọ nú ẹ, àwáyé wá sìngbà, ayé wá ṣẹrú, ó ṣẹrú títí títí lọ́dọ̀ ẹ sábọ̀dù, ó kúrò ńbẹ̀, ó ṣẹrú títí títí títí, ó ṣẹrú ara ẹ, ó tún ṣe o, ayé ẹ ò gbé ẹ because o lógo, o nídìí ògo bú inú ògo Lizzy ta ní kó ti wọlẹ̀, ta ní ògo Lizzy ti run inú ẹ ní wo èrò orí burúkú ẹ ti ń tap, because at least tàbá ní wípé 10 gigabyte ní ti Lizzy, olórí burúkú ẹ òun tap 2 gigabyte ń bẹ̀. Èmi ò dúró de God fight for me. Ẹnu ló fi bú mi, ẹnu ló máa fi bú. God ò kí ń búyàn. Sister Kẹ́hìndé tó lọ pẹ́, ó dà ń pẹ́ ṣẹ̀ lórí péjì mi ní ẹ̀mọ́ tó sọ̀rọ̀. Èmi ò dúró de God, ẹnu tó fi bú mi ni máa fi bú. Olórí burúkú, Ọlọ́run ti ń jẹ́ yà already. Èmi náà máa nà pàṣán ọ̀rọ̀ ni, because olórí burúkú ara ẹ̀, ó lè ló lọ́jà lọ́dọ̀ ẹni tó ní kò lọ kọ́ cream lọ́wọ́ ẹ̀. Ìwọ lára padà ó rí wípé àtúbọ̀tán ló dé bẹ́ẹ̀. Olúṣọlá, Olúṣọlá Yẹsùfù, àtúbọ̀tán, ó ta cream, ó ta, ó kọ́ṣẹ́ cream, ó wá gbélẹ̀, ó wá kígbe Lizzy, wọ́n bínú Lizzy, wọ́n bínú Lizzy. Wàláì, kí má ní mọ́tò, kí má lo márúwá torí ibi tí pride mi dé, mi ò lè ṣẹ́rú lábẹ́ Lizzy, kí má lo kóró pé ìwọ lórí burúkú tàtúbọ̀tán ti dé bá. Ó wà ló òyìnbó, ó kò bí ẹ, ó lọ, ó ń bọ̀, ìwọ̀nba owó tó bá rí kójọ nínú monetization, wà lọ ra ticket, wà á wá. Olórí burúkú wá dé ṣọ́ọ̀bù Lizzy, ó ń ṣe fídíò, ó ń bá wọn ẹgbẹ́ ẹ̀ raṣọ. Ṣó raṣọ sí nínú aṣọ yẹn? Ṣó raṣọ? Àti mi kan tẹ́lẹ̀ ní òyìnbó lẹ́ni wípé àwọn fẹ́ raṣọ. Olórí burúkú ara ẹ, ìwọ ló lọ sọ́dọ̀ Lizzy, ló ń gbé kámẹ́rà. Lizzy ò sọ pé, "Ẹ wo sister mi ti dé bí o," kó máa proud of you. Ìwọ ló ní ẹ wo Lizzy, torí pé ọmọ àìjọbẹ̀rí tó ń jápọ̀ àyà ni ẹ̀ ló ṣe rí Lizzy bíi pàtàkì. Ó mọ èèyàn tẹ́bi. Ta ni Lizzy nínú ayé? Ta ni Lizzy nínú à ń sọ̀rọ̀ àwọn èèyàn gidi? Ó rí gbogbo àwọn èèyàn tẹ́bi máa ń rí ni Lizzy of all people. Ẹ̀yin ọmọ yìí, iṣẹ́ tí bá yín mulẹ̀ bí ìgbé bí ẹgbẹ́ iṣu o. Ṣé movie industry tẹ́mi wà for many years kí n tó kúrò lẹ́wọ́ rí Lizzy? Because olórí burúkú yín, ẹ̀ wà expose, ẹ̀ lajú tẹ̀ tó lọ lóyìnbó. Most of you, inú làlátẹ̀, inú Ṣakí nínú lẹ́tí gbà lóde òyìnbó, wọ́n traffic yín lọ ni. You are never exposed. So I will not blame you when you make your life all about somebody that doesn't even watch that well. Lizzy of all people. Are you mad or something? Do you know I've been a celebrity before I come to this social media? Okay, kò pẹ́ létí ẹ. Ó béèrè ládùúgbò mi wà láì wọ́n bí iye ìràn kí tẹ̀ tó wọ movie industry. Do you know how many movies I acted? Ṣé nítorí mo ń wá sí online kí n máa pariwo, kí n máa ṣe wèrè? Èmi ò ń ṣe gbogbo àwọn rubbish yẹn. Because ẹ̀yin lẹ̀ jámọ̀ kankan nínú ayé. Ẹ̀yin lẹ̀ rí kankan rí. Lizzy of all people, Lizzy olóòórùn, Lizzy tẹ́mi ti mọ̀ látìgbà tó wà ní ọgbà, nígbà tí sister mi kan ń gbé ní ọgbà, kí ni orí ọ̀dọ̀ sister mi lọ́gbà lókè, kí ló ní Ògùdù, kí lorúkọ ibi báyìí, Òkèèrà, Òkèèrà. Ó mọ̀jọ́ ọdún tí mo ti gbé Òkèèrà ní ọgbà. You don't know how many years I take stay with my sister for Òkèèrà, for ọgbà. Ó mọ̀gbà tí mo ti mọ Lizzy, ìgbà tó ti ní ṣọ́ọ̀bù lábúlé Ẹ̀gbà. Àná lórí burúkú níyìn, ọmọ àjọbẹ̀rí tó jápa ẹ̀yà níyìn. Lizzy, tá bá lọ sí ATV 8, Channel 8 níkẹjà, mi ò kí ń bọ bàbá ní actress, mi ò kí ń bọ Lizzy lọ́wọ́, mi ò kí ń súnmọ́ ibi tó wà, because I no dey fall for celebrity like that unless I like you. Tó bá ní à wọ́n fẹ́ gbé movie ẹ̀ wá, wọ́n fẹ́ ṣe, ta ni Lizzy? Lizzy wo? Lizzy tí mo ti mọ̀, mo ti mọ̀ Lizzy látọ̀dọ̀ àtọ́ ti wà lọ́dọ̀ Alásàdì, tó máa wọ aṣọ purple, ṣòkòtò blue, tó máa gbé báàgì pink. Ẹ ṣì yàgbèrè, èmi lẹ́fẹ̀ẹ́ sọ sórí Lizzy fún lábẹ́òkúta, tó máa wà lóko fíìmù, kò dẹ̀ ní dá fún yín. Òjò tó bá tójú ẹni rọ̀ kò. Lizzy, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀, mo sọ sórí ara ẹ̀ fún gangan pàápàá náà. Kò ní dá fún ẹ, Olúṣọlá Yẹsùfù, ó máa ṣòfò ní ẹ̀yìn ní Lizzy ń tsọ lójú. Òbó promo ní Lizzy, òbó pro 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 promo ni. I don't no, gbà tí mo wà lórí allen lórí Ìkẹjà, ta ni Lizzy? Who be Lizzy? Ṣé kí n sọ sórí mi fún ẹ tó lè lọ confirm? Èmi ò bá àwọn irú àwọn ará ẹ ẹ mo bàbá kí lorúkọ bọ̀bọ̀ tí mo dárúkọ ń sìn tó build ẹ nígbà yẹn. Ó mọ, lọ bèrè mi lọ́wọ́ FM, lọ bèrè mi lọ́wọ́ àtòríṣe, lọ bèrè mi. Tó bá dọ́dọ̀ bàbá tùnú, ó mọ̀ mi. Tó bá dọ́dọ̀ Yínká Quadri tipẹ́ kí tó bá sórí kíní ògògó ọdún fàkàkọ̀ sí, ta ni Lizzy? Ẹ̀ ń ṣì èrè ni àbí ká máa sọ sórí ara wa ẹ̀, ká máa wá síbi báyìí, ká máa pariwo, ká máa kí ló kàn mí pẹ̀lú celebrity life? Ẹ̀yin olórí burúkú, ẹ jàjà mọ́ Lizzy nílé ayé yín. Ẹ ti rí èèyàn tí Lizzy bá lówó, ṣó ó ní tèmi mọ́ ni? Tó bá kọ́lé, tó bá lówó, àpáta pocket ni. Tàbá kúrò lókè ráńgbà yẹn, èmi àtọ̀rẹ́ mi láìdé káńtì bus stop àbíbí kan ní ṣọ́ọ̀bù ẹ̀ wá máa ń wọ ṣọ́ọ̀bù ẹ̀ lọ́ra nǹkan gbà yẹn ni. Tí báwo pé kí ló máa ń ṣọmọ wèrè tó ní ìgbéraga báyìí, tó máa kó pupa ńgbà yẹn, ó dúdú gbogbo náà kù ẹ̀ tó rọra kárọ̀ white ló fi bora, ó ń ṣi èrè ni. Lizzy tó máa ń wà lórí pọ́ǹkì, tó máa dá irun ẹ̀, Lizzy ló fẹ́ sọ̀rọ̀ tèmi, ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀fẹ́ mi. Lizzy tó jẹ́ olè ní látilẹ̀.
Kò ní dá fún ẹ, Olúṣọlá Yẹsùfù. Ogun ló máa pa ẹ́. Olòṣì, olórí burúkú, abímọ máa wò. Ó wà ń lóyìnbó, àwọn ọmọ ẹ̀ ò finish university. Ìwọ lè sọ̀rọ̀ èmi tí mo wà Nàìjíríà yìí. Ìwọ tó dúró táwọn ọmọ, èwo náà àwọn ọmọ ẹ ló ṣoríire? Ṣé ká bẹ̀rẹ̀? Ó mọ pé gbogbo àwọn tó ń pè lọ́dọ̀ ẹ̀ lánàá, òun jẹ́ kó máa ṣépè fọmọ. Gbogbo àwọn ọmọ ẹ̀ ò ní ṣoríire. Tó bá ti ń ṣoríire alálẹ̀, àfi tátẹ́gùn omi kò bá fẹ́ sí wọn lára, tátẹ́gùn àtomi tó bá mú mi nìkan, àyípadà sábúrú máa bá gbogbo àwọn ọmọ ẹni. Bó bá bígbà ọmọ ò ní jèrè, wọ́n máa ṣọ́kú mọ́ ẹ lójú ni. Àdàbí tí bá jẹ, tí bá kọ́kọ́ wá fún, àbí mo sọ̀rọ̀ ẹ rí. Tó bá bígbà ọmọ, gbogbo àwọn ọmọ ẹ wọ́n máa ṣàìsàn kú ni. Ó máa sá kíjokíjo nínú ayé, nínú orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí, ilé ayé ṣe tóbi tó, ó máa sá kiri ilé ayé torí ọmọ ni. O ò ní nífọ̀kànbalẹ̀ lórí ọmọ. Táwọn ọmọ ẹ bá ti ń ṣe rere nínú ayé, àìrílò, àìrílò, ìdààmú, ẹkún òun ọ̀tá àwọn àti ìpayín kéke ló máa gbilẹ̀ sílé ẹ lórí àwọn ọmọ ẹ. O ò ní gbúrò ayọ̀ lórí gbogbo ọmọ tó bá bí. Bó bá gbígba ọmọ oníkádàrá tó ń pa kádàrá dá, ó máa pa kádàrá àwọn sábúrú ni. Bó ṣe rò ó sí mi ló máa jẹ́ gbogbo àwọn ọmọ ẹ, gbogbo nǹkan tó tara ẹ jáde. Torí mi ò sọ̀rọ̀ ẹrí, mi ò mú ẹrí. Olúṣọlá Yẹsùfù, mi ò rí ẹrí, mi ò mọ̀ bóyá exist àtijọ́ tí wà tẹ́ sábọ̀dù ti ń jà. Torí ẹ bá pé ni, tó bá lọ́pọlọ ni, ó tiẹ̀ ní dá sọ̀rọ̀ ìyá àti Lizzy, because ó lọ́pọlọ. You are senseless, you are senseless bí àṣà láti orí ẹja. You are senseless. Orí ẹ ti burú. Ìwọ ẹni òfu, ẹni ẹ̀kọ́, ẹni ègbé yìí. Ìwọ títí ẹ ti ta, títí ẹ ti rún. Ìwọ Lizzy tó ẹ̀ ń sọ pé mo ò ṣe ṣọ́ọ̀ fún Lizzy, kì í máa ṣépè fún rí, kó lè mọ̀ wípé ìjẹ̀mí àti Lizzy mi tí take care to the highest level. Lizzy ló ń ṣe show fún mi tó máa ṣépè, for you to understand pé orí ẹ̀ ti dàrú. Mú bí tí mo ti ṣe show fún Lizzy, tí mo ti open phone line pé kó máa gbé ṣépè tọmọtọmọ, tí mo ti mú Lizzy, tí mo ti bọ́ online, tí mo ti ṣépè fún, bring it. Yàtọ̀ sí pé mo kàn fi Lizzy cruise. Ó dà pé o ti gbàgbé mi ṣá. The same way tó sọ pé mo hate Lizzy, Lizzy tó sunkún pé mo hate, ó máa wá sọ́ndà comment mi, ó máa comment, máa fún ní dá padà. Ó dẹ̀ ní pé ẹ̀ wọ́n hate Lizzy, and you are proud of yourself that you are senseless. Inú ẹ̀ dẹ̀ ń dùn pé àwọn ọmọ ẹ̀ máa rí wípé o lọ́pọlọ. The mother that ìyá tó bí wọn kò ní làákàyè. Your child should be ashamed of you. Your children should be ashamed of you as a mother, that you are a failure in every ramification tó fi ń pe ìyá, because olórí burúkú ni ẹ́. The same Lizzy tó ní 180, tó ń pariwo pé 180, ṣé n tó gbẹ́nu dìtì ọmọ mi síta, tó ń ṣépè fáwọn ọmọ mi, tó ń bọ́ ọmọ mi, kò yẹ kí n tí n bá rí kí n bẹ́ẹ̀ lórí ni? No, ó yẹ kí n mú Lizzy, kí n máa praise ẹ̀ ní, because olórí burúkú ni yín. Àtijọ́ àti mú yín, ọwọ́ yín ló Lizzy ló wà, because ẹ bá tẹ̀lé Lizzy, ayé ò lè mọ̀ yín. I'm asking you, tó bá ní ọpọlọ ni, if you have something on your head, tí wọ́n bá ti bí ìyálàyà èrè jẹ́ kẹ́mi àti ẹ bẹ̀rẹ̀ ṣọba wípé torí wípé mi ò tí ì bẹ́ẹ̀ fẹnu sí dáadáa báyìí, kí ló dé tí mi ò lọ sórí TikTok? Ẹ jẹ́ kí n lọ disgrace ẹ lórí TikTok náà. Mò ń bọ̀. Téèyàn bá ti ń wò yín látọ̀kan, ẹ máa feel pé ẹ jẹ́ bàbàrà, ẹ máa feel pé ẹ jẹ́ nǹkan kan, ẹ máa feel pé ẹ jẹ́ nǹkan kan. Ta ni ẹ, Ṣọlá? Ìwọ lórí burúkú tẹ́ sábọ̀dù bọ̀ yìí, bẹ̀rẹ̀ lọ́wọ́ tí màmá tó jẹ́ kọ́nu yín ò tí kùnà. Wọ́n ṣí ṣọ́ọ̀bù fún abó. Lórí burúkú ni ẹni. Ṣé wọ́n máa lọ bá mi rajà sí ni? Àbẹ́mi kọ́ ni mò ń dára mi lóko òwò ni? Nígbà tí mo ní issue business ni, mummy ní, "Let me help you." Báwo ló ṣe máa help ẹ tó máa dúró lé ẹni tó help ẹ lọ́rùn pé you have to do this? Èmi ò ṣèyàn bẹ́ẹ̀. Tó bá help mi lẹ́ẹ̀kan, I should be able to carry myself up. Okay, oní issue, èèyàn help ẹ díẹ̀, you want that person to die because of you. Ẹ̀yin ló lè tẹ́ bá ń jókòó lógun ológun. Ṣèbí Lizzy ti fún ẹ ní lẹ́sẹ̀ ẹyọkan àbí méjì nsìn. Olórí burúkú ẹ, kò yẹ kó bọ́ọ̀tà kó wá máa sọ nonsense. Olórí burúkú, àtọ̀rọ̀jẹ, ó lè. Olúṣọlá Yẹsùfù, ó lè. Oúnjẹ ọmọ nù ẹ, oúnjẹ ọmọ nù ẹ, ọmọ nù ẹ ní Lizzy náà. Wàá bọ́ta, wàá bú Ìyábọ̀. Ṣé Ìyábọ̀ ṣẹ̀? Olórí burúkú, má ṣàǹfààní. Olúṣọlá Yẹsùfù, ṣé Ìyábọ̀ tí wọ́n ń bú ṣó ṣẹ̀? Ṣé Ìyábọ̀ ti ever mọ̀ yálà ya ẹ̀rí tí ò bá ṣe pé attention seeker ni ẹ́? Do you have any personal vendetta with Ìyábọ̀ Òjó? Did she know you? Ṣó mọ ìrún ẹ rí? Ṣó mọ̀ bóyá you are in existence? No, just because you are trying to support that miserable soul tó support ni tí wọ́n pè ní Lizzy, that she's nothing nínú ayé. Tó bá jẹ́ nǹkan kan sí yín, dandan ni kó jẹ́ nǹkan kan sẹ́lòmíì ni. Ẹ̀yin lẹ́ ń jẹ lábẹ́ náà. Ẹni tẹ́ bá ń jẹ nínú ọwọ́ ẹ̀ ló máa jẹ́ bàbàrà sí yín. Mo mọ Lizzy rí ni? Mo gbàṣọ àlòkù lọ́wọ́ ẹ̀ ní. Ẹ̀yin olórí burúkú, ṣé mo gbàṣọ àlòkù lọ́wọ́ ẹ̀ ní? Ẹ̀yin lẹ́ ń gbàṣọ àlòkù lọ́wọ́ Lizzy náà. Ẹ̀yin lẹ́ need Lizzy láti boost ayé yín. I don't need anybody to become who I am. Mo gbó lẹ́nu, I'm okay. I can face anybody any fucking time. How do I have to love Lizzy? Ẹni tó ṣépè fún mi, tó ṣépè fún àwọn ọmọ mi, ó dẹ̀ ní mi ò mo hate her for no reason. Why are you not saying the truth? Nígbà tí Adébímpé aláṣọ àdúrà pé mi, I told her the same thing. I don't hate her because gbogbo yín decide like you can love anybody. I don't fucking care. That is the same thing tí mo sọ fún Zee Mama. Bí wo ò ṣe lè love èèyàn náà ni mo ní right láti máa. Olórí burúkú ni ẹni. Ṣé o bá mi gbọ́ bùkátà kan rí ni tó fi nípa yé ìyá ẹ̀ ò dáa? Ilé mi tí mo kọ́ lẹ́pẹ̀, ṣé o ra sìmẹ́ǹtì fún mi rí bẹ́ẹ̀ ni? Èyí tí mo kọ́ sẹ́kọ̀ọ́, ṣé o ra block fún mi bẹ́ẹ̀ ni? Wáyé tó fi náà yé ìyá ẹ̀ ò dáa?
Àbọ̀ rò pé mi jọ yín ni. Ẹ̀yin ọmọ ìjọbẹ̀ rí tẹ máa bọ́ sàn láì tẹ máa sunkún kiri. Ẹ̀yin lẹ máa ń wá taṣẹ́, ẹ̀yin lẹ need àwọn èèyàn láti ṣe kí ni, láti fún yín ní validation. I don't need anybody's validation. Kí là ń wálé ayé tá à ń pariwo fún? Ṣé ilé ayé yìí tí gbogbo wa ń wò yìí tí kò sí nobody, there is nobody that promise tomorrow. Ṣó sure fún ẹ pé tomorrow ẹ o ti mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ni? No, because nobody knows tomorrow. We don't know what's gonna happen tomorrow. Everybody is just trying to live the best of their life. Ìwọ Olúṣọlá, you are now talking. O ò ní jèrè ayé, ayé ẹ máa rún tọmọtọmọ ni. O mọ iye ọdún tí Esabod fi bu ẹ ní Olúṣọlá Yusuf. You ìwọ miscreant. Esabod clothe you, feed you, gave you work. Kí ló fi sọ fún? Have I ever been friends with Lizzy? Ẹ̀yin lẹ máa ń wá èèyàn. I've never been friends with Lizzy Olúṣọlá Yusuf. Àbólórí burúkú ni ẹni. Olúṣọlá, you are a nuisance, because tó o bá ṣe nuisance ní sẹ́mi àti Lizzy wà nù ẹgbẹ́. Do you know the age gap? Why tí I respect myself. Dorcas nìyẹn, bó ṣe dábúrò mi tó. Ọlọ́run má jẹ́ ká rí. Kò sí nǹkan tí mo fẹ́ tí mo lè nígbà Dorcas o, jọ o, àǹtí ẹ wá stranded o, sáré yá mi ní ₦1 million, tó bá jẹ́ ń dè máa fún ẹ. Dorcas máa yá mi. I have never in my life, Ọlọ́run ní jẹ́ kí n rí nǹkan tó máa mú mi ṣerú ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí n rí. Ṣùgbọ́n máa yá mi lówó ni, màá dẹ̀ sọ wípé à máa fún ẹ padà. Ọlọ́run má jẹ́. Kàkà bẹ́ẹ̀, máa wọlé, máa mú yẹrí, máa mú chain, máa mú ẹgbà n tó bá ṣe tà, máa lọ ta fábòkí lọ béèrè. Gold seller mi wà nù tẹ́jú oṣù mbẹ́, Muhammed, Alhaji Muhammed, máa fún ẹ nọ́mbẹ̀. Ó fẹ́ ṣẹ́ dọ́là, ó fẹ́ ra gold. Ọlọ́run má bà tèmi jẹ́. Ní o kò sí anybody torí ẹ̀ mo ṣe máa sọ pé anybody tí bá wọnú inbox ẹ̀ lórí Facebook yìí wípé ẹ jọ̀ọ́, mo ní ìdí ẹ̀pù, kó bọ́ọ̀tà kó wá já mi, wá sọ pé àjọkò tádé rẹ̀ wá bá mi rí o. Àmọ́ èèyàn o gbọ́jọ́ tí ìyá yẹn sọ pé òun béèrè account mi fẹ́ kú fẹ́ kú mi fóun. Àfìgbà tó ní alájà ẹ fún mi l'account, mo fẹ́ fún yín ní nǹkan ni, ẹ béèrè lọ́wọ́ mi. Mo ní o, mo fẹ́ evidence ni o, torí mi ò fẹ́ wàhálà tó bá dọ̀lá ń sìn. Ẹ̀yin náà lè máa sọ pé mo fún lówó. Mi ò ń gbà nǹkan lọ́wọ́ àwọn èèyàn bí mo ṣe wà. I no dey beg. Kí n wọ àǹkárá máa gallant jáde ni. Wàláì làásì, mo rẹ̀ máa ná owó. Ọlọ́run ò fowó wọ́n mi ṣòrí láti tọ́tọ́ ti bí mi, ọ̀dà owó wọn mi rí. Kàkà kébi pa mí, Ọlọ́run máa gbé burú jẹ́ jìde. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí bá wà lásán pé normal normal, ọwọ́ máa ń yún mi gan. Eyín ni ẹnu ni máa fi ń yún ọwọ́ mi kó lè lọ béèrè dáadáa. Owó wọn mi rí, alhamdulillah. Mo máa fi ẹnu yún ọwọ́ mi báyìí, bá owó máa bọ̀, máa ṣàdúrà yé owó tí ń bọ̀. Yọ wọn pé superstition Yorùbá nìyẹn, wọ́n máa fi máa ṣeré pé àti gbogbo àtẹ́lẹwọ́ bá ti ń yún ẹ, owó wọn mi rí. Wọ́n á ní àṣàdúrà sí o. Ìwọ olórí burúkú Olúṣọlá Yẹsùfù, atọrọ jẹ, o kúrò ní owó èdè owó eru, o sá lọ́nà ayé, o tún padà sọ́dọ̀ Lizzy. Olórí burúkú, olòṣì, ẹrú ayé, slave. Wọ́n máa lù ẹ́ fẹ́rú káàkiri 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 ni. Wọ́n máa lù ẹ́ fẹ́rú káàkiri ni. O ò lè jámọ́ kankan nílé ayé ẹ̀. You cannot stand alone without Lizzy name. You are nobody on this social media. Ṣé lẹ́yìn ìgbà tí mo kúrò nú ewé, tí mo kúrò nú ewé, ṣé orí mi pé mo join anything? Mo máa ń dúró sórí page mi ni. Nígbà táwọn ọmọ ayé wa bá mi, orí page mi lọ ti wá bá mi. Nígbà tó bẹ̀rẹ̀ wèrè wọn, orí pé mo bójú wọn jẹ́ lọ́wọ́ kan ni. Dọ́là wọn sì ń japoro ń bẹ̀ tó máa bú mi, mi ò rán wọn. Ọlọ́run gbé ló gbé àyípadà sábúrú bá wọn yẹn. Bó ṣe máa sunkún dọjọ́ kú wọn nìyẹn. Tí wọn ò bá rí mi, wọn ò lè lífù. Ọlọ́run máa ń fi àwa kan, Ọlọ́run máa fi wá ń ṣe pàṣọ fáwọn ọ̀tá wa ni, tó jẹ́ pé tó bá ti ń rí wa báyìí, inú màmá bí wọn, máa sunkún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Èmi ò fọ́ bọ̀. Irú ìwọ Olúṣọlá, ta ni ẹ́? Ìwọ olórí burúkú tó jẹ́ pé Ẹsábọ̀dù ló ń bá di ewé, ó máa jí ewé lọlé, ó máa jí àgbo lọlé, ó máa lọ́ta àgbo. Ẹsábọ̀dù kò ní dáa fún Olúṣọlá Yẹsùfù, Ògún ló máa pa ẹ́. Tí ọkọ mi bá ní kí n fi ságà lẹ̀, kí n máa wò pé àgbà ti ń dé, kí n rọra ignore, máa sọ wípé ṣe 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 ọ̀gbẹ́ni jọjọjọ, má pe nọ́mbà mi mọ́. À mi máa yí lórí tó, mo máa yí gan, mo máa yí lórí gan. Èmi ò máa ráyè orí burúkú, àmì ìráyè àánú à ń de pampers fẹ́ díje. Wàá dúró lórí ọwọ́ ẹni bí lọ́ọ̀fù ṣe ṣe. Ọ̀gbẹ́ni dey your own, I no dey for orí burúkú. Kéèyàn wá máa bú mi, kó máa gbé àwọn ọmọ mi ṣépè kí wá. Ọ̀gbẹ́ni, I go change am for you. Òun náà dẹ̀ máa mọ̀ wọn adé, ó máa tètè ṣe kí ni ẹ mo kàn sọ ní kíní kan. Ó máa ní ẹ tó bá bu ẹ̀bú tiẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tí bá respect pé ẹ mo máa respect, kò ń ṣerú wọ, kò ní dáa fún ẹ. Who born bastard like you? Ta ló bọ́ lórí burúkú bíi tiẹ̀ tí òrò ẹ pa ń kékeré? Ìwọ olórí burúkú, olòṣà tó kú má tó kú, àmọ̀nà má lọ. Olórí burúkú, ó wà lóyìnbó, lóyìnbó ògbì ẹ̀, ó ń sọ ẹrú ọmọ nú ẹ. Lizzy tó jẹ́ pé ó lè ní ló ń ṣẹrú lọ́gbọ́ ẹ̀. Olórí burúkú, tí kọ́ṣẹ́ àmúrọ̀bà mọ́ṣẹ́, ó ta cream, ó ta, ó ṣe cosmetics, ó ta. Olórí burúkú, nígbà tó jẹ́ pé ó kọ́ṣẹ́, pé ọkọ ẹni tó ń kọ́ṣẹ́ ló fẹ́ lọ́ máa tó. Olórí burúkú, olòṣì, pẹ̀lú Ẹsábọ̀dù tó ṣe fún ẹ ní thousands of euro kó lọ fi kọ́ṣẹ́, wọ́n padà gbé ẹjọ́ ẹ̀ wá bá Ẹsábọ̀dù ni. Olórí burúkú, olóògùn aṣièrè, olọ́ṣàgùn sí wọn ni. Ó fẹ́ gbọ́kọ lọ́kọ pẹ̀lú bó ṣe jí ẹnìyẹn lówó tó jí ní cosmetics, tó jí ní gbogbo product. Olórí burúkú, ó tún fẹ́ dún ọkọ ẹ̀, ó tún fẹ́ jà lólè ara, ó fẹ́ jà lólè ẹ̀mí. Ìwọ fẹ́ sọ̀rọ̀, Olúṣọlá Yẹsùfù, ìwọ fẹ́ sọ̀rọ̀ tí àtúrọ́ náà tí ó bá sọ wípé billionaire tó jẹ́ godmother tèmi, world best tèmi, ó ṣí ṣọ́ọ̀bù fún mi. Ara olówó ni tálíkà máa ti ń jẹ. Mi ò deny ẹ̀, but kì í ṣe èmi ò ní sọ, but mo kàn fẹ́ clear, because ìyá yẹn ti ṣe nǹkan fún mi tó ju ìyẹn lọ. Mélòó mélòó, ó mọ iye billions tó ń ná lé mi lórí ni. Kò ní dáa fún ẹ. Lizzy lè kó ₦1 billion fún ẹ ni.
Ó rò pé mo kàn di olówó ni. Without her, mi ò ní di millionaire tí mo dìnnà. You think I will máa bo nǹkan tí godmother tèmi ń ṣe fún mi nílé ayé mi torí tiẹ̀? Lizzy ò lè fún ẹ ₦10 million lásán. 10 million, ibo ni Lizzy ti fẹ́ rí? Ibo ni Lizzy ti fẹ́ rí? Èyí tó bá ṣe, màá sọ pé wọ́n ṣe. Èyí tó bá ṣe, màá sọ pé wọ́n ṣe. Wọ́n ti ṣe more than ṣọ́ọ̀bù. Kí ló jẹ́ ṣọ́ọ̀bù? Àbó lórí burúkú ni ẹni. Kí ló jẹ́ ṣọ́ọ̀bù? No be ṣọ́ọ̀bù o, no be church ọ̀chọ́. Ọ̀rọ̀ ṣọ́ọ̀bù kan ló ti ṣe fẹ́mi, ó ju ṣọ́ọ̀bù. Àbó lórí burúkú ni ẹni. Ó sáàbù lọ́dọ̀ Esabod títí títí, ó ṣẹrú ni. Gbogbo bí tó wà máa wà, ó máa ṣẹrú ni. Ẹ máa kígbe Esabod, Esabod. Lizzy ò lè fún ẹ ₦2 million. Tó bá Lizzy tó bá ṣọ̀ fún ẹ, send ₦2 million fún èmi. Lè pe godmother mi sí pé, "Mommy, I need money," wá fún mi, which is mi ò ever pè wọ́n rí pé mo need owó. Tó bá ń bá billionaire ṣe, ẹ má máa tọrọ. They will just look at you and bless you willingly. Ẹ má máa tọrọ. Ìwọ ń tọrọ ní aṣọ tó ti lọ tọrọ lọ́wọ́ Lizzy sìn, kò lè respect ẹ mọ́. Orí pé Lizzy ò kí ń lè sọ̀rọ̀ kó bú mi wípé ẹ ṣèbí mo fún ẹ láṣọ. Olórí burúkú, àfògùn gba cream fẹ̀gbẹ́ wọ̀. Ìwọ tó jẹ́ wípé àpirùn ni ẹ, o ti dókó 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 dókó, crankshaft òbú ẹ ti knock off. Olúṣọlá Yẹsùfù, o ti dó okó dọ̀tí kiri gbogbo. Ó dà pọ̀ ń ṣi èrè tó bá tiẹ̀ máa búyàn. Ọmọ mi tó wà bẹ́ẹ̀ tí Lizzy ń pariwo, bàbá ọmọ mi kọ́. Ó rí gbogbo aṣọ tó ń send sọmọ ẹ̀ ni. Ó mọ iye tó ń gbà lówó jẹ ni. Àbí torí Lizzy ń ṣorí burúkú tí mo sọ fún pé ẹ láti ní bàbá ọmọ ìwọ àti ìrí bàbá àwọn ọmọ ẹ rí, bóyá àwọn ọmọ ẹ gan ni ò ní bàbá. Olórí burúkú. At least gbogbo ayé sàmọ bàbá àwọn ọmọ mi. Ò lọ́kọ méjì rí nílé ayé mi. Nígbà tá a kéré la ti ń fẹ́ra wa. Mo sọ story wa. Mi ò ń tọ̀ lọ́kùnrin. Mo lè fẹ́ ọkùnrin kan fún 100 years tí wàá wá bá ti wọ̀. Gbogbo tí Lizzy sọ, ọkọ ẹ̀ ti sá kúrò lé, ó sá kúrò lé, ṣẹlẹ̀ bàbá ẹ̀ ló sá sí ni? Àbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ díẹ̀ ló wà, ó ò dẹ̀ fi sílẹ̀. Àbí mo yá oko láti dó ni? Ẹ bá ń power tap, ẹ̀yin ará TikTok o. Ṣé mo gba oko láti ní àbókò láti ló ń jẹ́ kí n máa fresh oko láti tí Lizzy ń do? Olórí burúkú Lizzy, ọmọ kékeré tó ti one off, tó ti gbó, tẹ́ ẹ̀ support. Àtúbọ̀tán ti dé bá Lizzy. Ilé ayé ló ti ń jẹ ká máa rí pé gbogbo ara ẹ̀ ti ń jẹrà látọjú òbu ẹ̀ ni. Ẹgbẹ́ tẹ ọba ńlá sọ wípé Lizzy o, olòṣì ara ẹ o, ó wá sí ṣọ́ọ̀bù òun o, gbogbo òbu ẹ̀ ṣomi sórí ṣíà ni. Mo dẹ̀ advice ẹ̀ bí ẹ̀gbọ́n sábúrò, Lizzy o, bóyá g-string pant tó fẹ́ máa wọ̀ o torí ìlàtí o, ó lè máa wọ̀ o. Tọ́ iná bá ń jó ni, èèyàn máa ń kọ́kọ́ gbọ́n tara èèyàn nù ni o. Lọ́ra pampers táwọn ọmọdé máa ń lò ó, sódà tó bá ń tọ̀ lé, tó bá ń ṣomi lóbò, pampers ẹ̀ lò wá kọ́ máa bọ̀ wá máa jù sí dustbin. Advice tí mo fún Lizzy nìyẹn o. Advice tí mo fún nìyẹn. Ṣé ó ti pọ̀jù sẹ́gbọ̀n sábúrò ni? Lizzy tó jẹ́ pé àlébù rẹ̀ ó pọ̀. Lizzy tó jẹ́ pé àlébù rẹ̀ ó pọ̀. Ìwọ kan ló fowó roko, ìwọ kan ló ní sinmi, ìwọ kan ló ń gbó, ìwọ lọ́gbọ́n ló di ṣìwáwà, ìwọ kan ni o lára ọ̀rọ̀ o dẹ̀ ń jà. Kí ni mo sọ fún lọ́jọ́ sí? Bàtà ọmọ láti já olórí burúkú láti ọkọ ẹ tó o fẹ́ tó ní o bímọ fún, ó àbádọ́nù gbogbo àwọn ọmọ ni. Ṣé ọ̀rọ̀ tí mo sọ ò padà ṣẹ? Ọmọ yẹn náà kọ́ ni Lizzy mú lẹ́rú báyìí ń sìn. Ọmọ Ayọ̀mídé, ọmọ láti yẹn, ó mú bàbá lẹ́rú, ó mú ọmọ lẹ́rú. Ẹ̀yin náà tún ṣẹrú lábẹ́ Lizzy. Ṣé agbolé mú wọn lẹ́rú ni gbogbo yín ti wà ní? Ẹ̀dẹ̀ ń ṣe àgbàsìn toró lórí burúkú yín sọ pé Ìyábọ̀ mu wà lè ṣe rí mi lè Ìyábọ̀ rí ni? Àbí ẹ rí mi pé mo lọ ṣàtàṣe pẹ̀lú Ìyábọ̀? Ìyábọ̀ ràn gbogbo wa ń ṣe. In fact, àwa là ń forúkọ Ìyábọ̀ dán ní gbòòrò because she have a good reputation. Anybody tó bá rí sí, tó bá ní èèyàn queen mother ni ẹ, wọ́n máa respect ẹ. Ìwọ bọ́ọ̀tà kò níyàn Lizzy ni ẹ, wọ́n máa sòkò pa ẹni. Ó yàtọ̀ síra wọn. Àwa là ń fi orúkọ Ìyábọ̀ shine. Ó rí bá ṣe ń glow, bá ṣe ń dán ni. Ẹ̀yin lẹ wá látàgbọ́lé mú wọn lẹ́rú. Lizzy tó mọ́kọ lẹ́rú, ó má kọ bí ọkọ lẹ́rú. Gbogbo aṣọ àwòkù ló ń wọ̀ fọmọ. Ọmọ ṣẹrú lábẹ́ ẹ̀ ní ọmọ yẹn bó ṣe wà yẹn sí tábà sọ́nsìn abẹ́rẹ́. At least àwọn ọmọ wa lọ, kò ń ṣe poly lọ́mọ tèmi ti jáde. Distinguished University tí godmother mi fún wọn ní scholarship. Bí olórí burúkú yìí náà ẹ máa ní wọ́n fún wọn scholarship. Ṣé tó bá fún ọmọ yẹn scholarship, wọ́n máa bẹ́ẹ̀ ra ìwé, wọ́n máa bẹ́ẹ̀ máa fún lóúnjẹ, wọ́n máa bẹ́ẹ̀ máa ra textbook tó bá nídìí, wọ́n máa bẹ́ẹ̀ sanwó handout. O mọ iye years from Èkó to Benin, shuttle bus ló máa wá ń gbà àwọn ọmọ mi lọ fún 4 good years. Àwọn ọmọ mi jáde pẹ̀lú first class ni. Go and ask ní Igbinedion University. Táwọn ò bá dání, wọn ní wò wá ṣùṣùṣùṣù. Ẹ wá máa jealous, ẹ máa sunkún. Ẹ̀yin tó ṣe fún ṣe fi mọ̀ wọ́n lóore ni. Most of you tẹ́ ń sunkún because ẹ rí oore yẹn gbà yẹn, àánú yẹn ò wá sọ́dọ̀ yín because àwa dúró ni a ṣàbòsí. Tó gbọ́ rí pa ṣàbòsí olóore tiwa. Esabod tó ṣoore fún ẹ, ìwọ bọ́ta, kò sí kan tó sọ nípa ilé Esabod, ó tún ló léjò lábẹ́ bẹ́ẹ̀dì. Olóṣì, olórí burúkú. Ìwọ rí gbogbo àwa tí wọ́n ṣoore fún lórí social media yìí tá a fi bú wọn. Esabod dẹ́ lóko wò ó lè bọ́ta. Olúṣọlá Yusuf pẹ́ Esabod kan lórí ẹ lóko wò. Tó bá bọ́ta, tó bá sọ, máa jẹ́ ń jà bẹ́ẹ̀ lórí olórí burúkú, ọmọ òfò ni ẹ́. Tẹ̀ládúró owó tí ìyá yẹn náà, even Esabod ò tí ì lówó tó yìí gbà yẹn. Òótọ́ ọ̀rọ̀, gbogbo wa kàn ń wú ẹ fọ́ ọmọ fáà ni. Mo mọ̀ pé jọ̀kan èṣù tó máa ń ti èèyàn débi kú, ó máa tiẹ̀ wá gbà kú ẹ lọ́wọ́ mi. Ẹ dẹ̀ mọ̀ mi, mi ò ń ṣẹran rírọ̀.
Mi ń ṣẹran rírọ̀. Bí mo ṣe ya wèrè tó bá àwọn ọmọ mi ṣe dàgbà tó, wọ́n mọ̀ mi, ọdún lásán ni màá fi ń bá wọn sọ̀rọ̀. Gbogbo yín lẹ bí àwọn ọmọ tí ẹ lè train. So olórí burúkú yẹn rò bá wọn bẹ́yìn ṣe fail lórí ọmọ lèmi fail lórí ọmọ ni. Ọmọ mi ò gbóyún kékeré, she's 25 years, she engaged. Mi ò kàn fẹ́ fi hàn ni. Mo ti fi ìgbà tóun àti boyfriend ẹ wà nínú plane tó travel lọ sílùú kan tó engage ẹ, mo ti fi hàn rí, but I'm not in her business. I will never do that again. She have warned me never to put her business outside. Béèrè lọ́wọ́ Lizzy pé ṣé mi ni mo sue ẹ̀ àbọ̀mọ́ mi? Ọmọ mi ló sue Lizzy pẹ̀lú àwọn lọ́ọ̀yà ṣe. Lizzy ń sákiri ni. Kó wá sọ wípé nudity ọmọ tó gbé jáde, ibi tó ti rí, ṣó mọ ọmọ mi rí? Are there friends? Ta ló send ẹ̀ sí? Ó ń sákiri ni. If that is not a crime, tí kò bá ṣe ẹ̀wọ̀n. She is spending her money. She have over three lawyers and ọkọ ẹ̀ náà dẹ̀ back her up. Ibi tọ́mọ yẹn ti jọ́mọ àlè, wàá mú bàbá ẹ̀ wá. Wọ́n fẹ́ àbọ̀rò wípé ṣé o mọ̀ wípé Oǹdó ni bàbá ẹ̀? O ti rí ọmọ Oǹdó rí kó bímọ àlè rí kó má lọ́kọ? Because olórí burúkú ni you have never trained a child to be successful, so you feel everybody is a failure nílé ayé bíi tiyín. Tẹ́yìn bá fail nínú ayé, tí àwọn ọmọ yín ò bá ṣoríire, ẹ má máa ro calamity yín, kí ló máa ń pè failure yín sí àwọn ẹlòmíì. I have never failed in my life over my children. Wọn ò grape àwọn ọmọ mi ní kékeré. In fact, mo lè sọ àwọn àdúgbò mi tí mo gbé fún ẹ. Go and ask about me. Àwọn ọmọ mi ò grape. I will confidently tell you wípé ìgbà táwọn ọmọ mi wọ university lọ ní free movement. Àwọn ọmọ mi ò dẹ̀ ń ṣọmọdé ìgbà tó máa wọ university. One was 20, one was 18, one was going 20, one was going 18, sorry. Òkè kan ti pé 20 because ó ti wà ní school kankan tó yọ. Because àwọn ọmọ yín, they have failed in life. Wọn ò gbóyún ní secondary school, wọn ò gbóyún ní kékeré. In fact, I will categorically boast about it. I have said it many times. They don't buy things for themselves. They are not independent. Ìgbà tó wà ní school, I will buy everything for my, because it is my responsibility. That is why I'm always angry when I see irresponsible mothers like you, that you leave your children to swallow, to suffer because of your own stupidness. You put your own predicament on your children. Àwọn ọmọ mi ò fowó ra pants rí tó fi di adult. It is solely my responsibility to be a provider. I'm a responsible mother to the core. They don't buy books. They don't buy mobile phones for themselves. They don't bring what is not theirs to my house. They dare not. I am a very strict parent. Go and ask about me. Tí bá gbá ọmọ ní etí lójú ẹ, wàá rò pé mi kọ́ ni mo bí. They don't. Àwọn ọmọ mi mọ̀ wípé no, normal normal. Ó wà nílẹ̀. I train my children to be responsible adults. Have you ever seen my children in a scandal or in nonsense? Èmi mo ya wèrè o, àti ilé ìyá tèmi ni. Ṣé wàá rí ìyá tèmi jẹ bí mo ṣe live life mi? I never pray for my children to live it. Báwọn ọmọ mi ní free movement, it is when they went to university. If you go and check all my statements, it's still the same. From way back, látàyè kéré fínni ni. Gbogbo àwọn ọ̀rẹ́ mi máa sọ fún ẹ wípé wèrè ní ẹsẹ̀. Mi ò rí wèrè bíi tẹ bí mo ṣe ya wèrè tó, ọmọ ọ̀dọ́ máa wà pẹ̀lú àwọn ọmọ mi tí máa ń jáde. Lọ béèrè. Àwọn ọmọ mi ò kúrò nínú ilé. They don't play with people. Neighbors, go and ask about me. Àdúgbò tí mo gbé. Wọ́n ń ṣeré títì, kọ́ máa ta sùwé, kọ́ máa ta kẹ̀kẹ́. They will be inside. Èmi mo káwọn ọmọ mi ní Phoenix words. They know how to read and write before they are 6. Before they are 6 years, my child will write and read magazine for you. They read novels. Mo lè pe daughter mi sìn bó ṣe wà ní camp, ó ń ka novel ni. Because èmi náà ò ṣe illiterate mi. I love to study. Orí mi máa ń hó ni ẹ̀fí kò ní mi, mo ti sọ fún ẹ. If you can remember my story. I teach them Phoenix words before they are 6. One more time, one more date, one more number. Go and ask their school. Àwọn ọmọ mi ò fail rí. The only time tí daughter mi ṣe mistake tó fún ní sí, we went to the school and asked the teacher. Because oh, teacher yẹn no rude so, and I checked the result. I have to go and meet the principal because ọmọ mi ké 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 ké. She corrected it. Because I know the child. Lọ bèrè ní school ọmọ mi. And I asked the teacher, "Are you sure? Can I see all her results?" I sit down there for 3 hours, went through all my daughter's results. I told her no. I call my sister that is the Ministry of Teachers. Tó jẹ́ wípé ó ti wà ní grade 16 nínú àwọn teacher ní government. Tó jẹ́ pé government school ló ti ń kàwé. I send everything to her when they know that no, I know what I'm doing. I told her most of my family are teachers. They work with government. This thing you are doing, this girl go fail. But you said because níjọ́ kan ìwà àti ẹni kinní kan bàbá ẹ̀ wá sí school, ẹjọ́ ní issue, ó wá fẹ́ fi kọ́ra mọ́ ọmọ. I went there and talked to her like a normal woman bí orí ẹ̀ pé tọmọ mi ṣe tán ní school kò mess up pẹ̀lú mi. You think I'm a mother that is not always there? Do you go and see the connection between me and my kids? Ẹ̀yin tẹ fail táwọn ọmọ yín sá fún yín. My kids cannot do without calling me every day. My wo mo ò fi ṣeré. Tí n bá dàgbàdàgbà, tí n bá gbó, mi ò lè jìyà because mo ṣe wàhálà lórí àwọn ọmọ mi and I let them know motherly love. Ọmọ mi ò lọ gbé yàn, kò lọ gbé lọ́dọ̀ èèyàn rí. Ọmọ ò fa àwọn ọmọ ta òkò fún anybody rí.
Mi ò fọmọ sọnù rí. Ó mọ iye time tí mo ti turn down travelling torí ọmọ ni. I will never leave my child. Ẹ̀yin lẹ́mọ̀ ní ẹ̀ka àwọn ọmọ síbi kan. Mi ò bú àwọn tó ṣe o, but me, ọkàn mi ò gbà á, because I have nobody that will train my child the one I want them to be. Ó mọ iye ìgbà tó yẹ kí n ti tẹ̀lé ọkùnrin sá lọ ni nígbà tí gbogbo yín dókó tẹ̀ ń tẹ̀lé ọkùnrin. I am taking care of my children. You think I'm like you? I'm not your regular. You are just a miscreant. You are looking for attention. Go and fix your miserable life. Olúṣọlá Yusuf, má jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ because ọ̀rọ̀ ẹnu mi ò dá, ó máa pokùnso. Wàláì, tí n bá bẹ̀rẹ̀ wọ́ ọ̀sẹ̀ kan wo, no leave no transfer ni mi o. Tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yàn, mi ò ní fi ẹlẹ̀ ọdún kan, oyin màmá jẹ búlálà. Sẹ́ríkì voice yín tó náà ń ya wèrè, ó padà lọ sunkún fọlọ́pàá ni. Màá wú ẹ nílẹ̀, màá sọ ẹ́ di rag, màá sọ ẹ́ di footmat. Ó ò ní bá, ó ò ní jára yé, ó ò ní chẹ́rù ọ̀run. I don't like my words to cut and pierce people. That is why I'm careful with my words. Wọn ò pípọ̀ ní máa pọ̀pọ̀ bàbá ńlá kù yàrá ya ẹ̀rẹ̀. Ẹ̀mí ò gbé Olúṣọlá tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ wá mú sniper wá kú dànù. Àbó lórí burúkú ni ẹ. Ta ló ń jó tájẹ̀ ń jùrù? Who born monkey banana? Because some people, the words you use on them, they might forget, but sometimes they might not let go. That's why I've been careful. Because I know some of my words are deep. Mo lè sọ̀rọ̀ kan fún ẹ ká ti parí ìjà 10 years, ó sì máa wá dùn ẹ́. And most times, I know the gravity of my voice. Don't you dare, don't you dare nílé ayé ẹ. Mi ò ní fèsù gbẹ̀gbà fún ẹ kí n tó kí ẹ délédélé, kí n tó kí olórí burúkú tí ó tọ́ ẹ, tó bí ẹ, tí ò tó ẹ. Ta ló mọ̀ ọ̀ràn ẹ rí? Tell me your family. Ìwọ tó wá láti ìran òfò, ìran kíran. You want to come online and choose people who people will mingle with. Who the hell are you? Ta ni ẹ? You want me to leave the person that hurt me? Lizzy tell me support Olúṣọlá Yẹsùfù, ó máa fọwọ́ gbọ́mọ sí ni. Ó mọ wàhálà tí mo ṣe lórí Lizzy, ó mọ iye èèyàn tí mo bá jà torí Lizzy ni. If Lizzy can bring out my child noodles, kí ni kò lè ṣe fún ẹ? Ó máa ṣòfò lórí ọmọ ni. Nígbà táwọn ọmọ ẹ bá máa ṣoríire, wọ́n máa pè é fún ìbànújẹ́ lórí wọn ni. Tó bá yẹ kó ṣeré báyìí, ìbànújẹ́ ló máa gbúrò lórí wọn. Be careful with me. I don't joke that joke. Ẹ̀yin ò jìyà lórí ọmọ ni. I suffer because of my children. Ayé ọmọ ni mo wá. Ìwọ lórí burúkú táwọn ọmọ ẹ wà lóyún that you cannot be proud of what your children have become. Ò ń ṣerú la ó bá bímọ rẹ ni, ó yẹ kó máa ṣerú fún Lizzy ni. Ṣé kò yẹ kó ti wà lórí monthly plan fáwọn salary lọ́dọ̀ àwọn ọmọ ẹ ni? Ó yà wèrè ni. Mo ń ṣẹgbẹ́ ẹ ni, mo ń ṣẹgbẹ́ ẹ ni. Olúṣọlá Yusufu, mo ta sí ẹ rí ni? Ṣé mo dá sọ́rọ̀ ẹ rí ni? Tó bá jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ìwọ̀n ọdún 5 kò sẹ́nu tó máa gbà ẹ́ lẹ̀ lọ́wọ́ mi. Tí bá fi ẹ́ lẹ̀, kí lọ bá kí lọ kí wo, má jẹ́ kí n ṣépè because wọ́n lè padà bẹ̀ mí. Stay away from my business. The same thing tí mo sọ fún Zimama ni mo sọ fún ẹ. Lizzy ó bú èmi personally ní ẹ̀yin lẹ́mu orí burúkú tẹ̀ bá kiri. Ẹ lè sọ pé Yàbọ̀ bú yín mi. I have evidence tíbi tí Lizzy ti ń bú mi. Ṣé kí n play ẹ̀ fún ẹ? Olúṣọlá Yẹsùfù aláyérún, olòṣì ẹni wáyé wá ṣẹrú, ó ṣẹrú nú ewé, ó ṣẹrú nú ayé, ó tún ṣẹrú Lizzy. Olòṣì alásìngbà tó ṣẹrú ọmọ ẹgbẹ́ tó jẹ́ pé láàárọ̀ lọ́sàn-án irú ló wáyé wá ṣe. Yóò bá dìrọ̀ mọ́pọ̀ Lizzy, o ò lè shine, because without mentioning Lizzy, àwọn wèrè tó ń tẹ̀lé Lizzy, àwọn olórí burúkú bíi tiẹ̀ yẹn, akẹ́ṣùbọ̀rọ̀ ọkọ̀ dánfó tó jẹ́ wípé àǹkó lẹ forí burúkú ṣe, àǹkó lẹ fòṣì ṣe. Live and let other people do what is good for. I am fighting Lizzy because she blocked my child, she is abusing my children. Torí ẹ̀ ni mo ṣe ń bú Lizzy. Olórí burúkú láti tó bí ọmọ tó fi ọmọ ẹ̀ sórí burúkú fún Lizzy. Tó bá jẹ́ ọkùnrin rẹ̀ ni, ṣó yẹ kí ọmọ ẹ̀ kó wà lọ́dọ̀ Lizzy kó máa ṣẹrú? Ìwọ lè gbà kó o bímọ fọkùnrin, kó wá fẹ́yàwó mi, kí irú ọmọ Ayọ̀mídé yẹn máa ṣẹrú Lizzy, kó máa bá gbálẹ̀, kó máa bá ṣí ṣọ́ọ̀bù, kó máa bá gbé handbag? Olórí burúkú àwọn ìyá tó bí ọmọ yẹn náà, táyé wọn ti bàjẹ́. These are the kind of irresponsible mother I am talking about. Wọn ò tí ì bí iye èèyàn, wọn ò tí ì bí yàrá yàkú obìnrin náà re. Ó máa ṣe tiẹ̀, mo máa ṣe tèmi ni. Èmi ò ń jà sọkùnrin o. I will never fight because of ọkùnrin. Àwọn ọmọ mi ní priority mọ. Wọn ò bí tí ò bá ṣe wípé bunch of ẹ̀yin olórí burúkú tí ẹ̀ kí ń pípẹ́ ọjọ́ ọ̀la yín, wọ́n wá kó aṣọ àlòkù, wọn kò sí yín lọ́rùn, wọn á fún yín búbù táyé àti ayé ti wọ̀ láti century. Wọn á máa sọ fún yín pé aṣọ 2 million, aṣọ tó jẹ́ pé stone tó ń ta packet stone yẹn ò tó ₦4,000, léèsì ọ̀pá mẹ́ta tó fi ṣe búbù kò tó ₦6,000, aṣọ tí ò wọ 20,000. Ẹ máa parọ́ fún yín pé tẹ́lẹ̀ aṣọ yìí ₦2 million ni, because ọmọ àìjọbẹ̀rí ni yín. Iṣẹ́ tí bá yín múlẹ̀ ṣaṣọ tèmi ń dànù tó jẹ́ rags lẹ́yìn fowó kójọ, lẹ́yìn fẹ́ ṣe gbajúmọ̀ pẹ̀lú, lẹ́ ṣe sọra yín dẹrú. Àdàbí tí n bá wábi fọmọ ọlọ́mọ níbi kan máa bọ́ so bọ́. Tó bá ti wábi fọmọ mi, gbogbo ibi tó yẹ kó ṣẹlẹ̀ sí gbogbo àwọn abiyamọ rere, ó máa ṣẹlẹ̀ sórí ẹ, ó máa ṣẹlẹ̀ sórí ọmọ ẹ. Ìwọ wá sí TikTok lánàá, rò pé mi ò ní rí ṣu ẹ, kò ní dá fún Olúṣọlá Yẹsùfù. Ògún ló máa pa, ògún ló máa fẹ̀jẹ̀ wẹ̀. Ó ò ní sóríire. Gbogbo ìgbà tó yẹ kó jẹun ọmọ báyìí, inú àìsàn, nínú ìrora ló máa ti jẹ́. Àdàbí tó o bá mọ bó a gbọ́ pé Lizzy ò bímọ, ṣèbí yẹn pump inú nìyà, ó pump inú, omi ló wà nínú ẹ̀ nà. Ṣòro pé bọ́ ṣe ń bímọ ní Lizzy orí ẹni tó bá fòbú ẹ̀ bímọ, tó gbé oyún, tó kọ́kọ́ rí ìbẹ́kùn, tó wà nílé bọ̀ bíi 10 hours tí ò rọmọ bí, tí gbogbo ojú ọ̀bọ ẹ̀ ti wú, tójú orí ọmọ ti hang sóbò ẹ̀, kò ní máa bú yèbú tí Lizzy máa ń bú, tó máa ń gbá àwọn ọmọ ṣépè náà.
Tí wọ́n bá jẹ́ ìyá rẹ ni, n tó mẹ́mi fi Lizzy lẹ́yìn ìgbà tó kó gbogbo àwọn ọmọ èèyàn jáde, tí mo fi sọ pé no, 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 I won't be a party to this, tí mo fi support yẹn gbà yẹn, tí Lizzy fi lọ kó gbogbo àwọn ọmọ èèyàn sínú igbó, tó lọ gbé babaláwo wá, ohun tó mú èmi tí mo fi fi Lizzy lẹ̀ nìyẹn, because oró lórí burúkú nìyẹn, ń ṣàbíamọ lẹ ṣe ń tẹ̀lé àwọn ọmọ yín dẹ̀ máa kàgbákò nínú ayé ni. Àwọn ọmọ yín máa kọ àgbákò. Abiyamọ tòótọ́ òkè sí níbi tó máa ó rọ́ tó bọ́lá ni. Àtìgbà tó ti ń wọ́ ọmọ ẹ̀ tó ń sunkún ni mo ti wà concern fún. Ṣé mo jọ̀rẹ̀ Auto Bola ni? Èpè kọ́ ni máa ń fọ̀rọ̀ Auto Bola lójoojúmọ́ bí ni tájọ máa ń fúnra wa lépè, but mo ò kí ń fi ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ ṣeré. Ẹni tó bá dẹ̀ ti mẹ́nu bọ ọmọ mi, gbogbo nǹkan tó bá tara ẹ̀ jáde máa gbèpè ní. Tó bá ń bú ọmọ mi lọ́dọ̀ ẹ̀, máa sọ pé tó o bá fẹ́ orí pé sí màmá mo play ẹ̀ fún mo wọ́n ni pé kó má ṣerú ẹ̀ mọ́. I don't do that, torí wípé mo kàn wo àwọn ọjọ́ kan tá a ti jọ ṣe mọ́ lára ni. Kò mọ̀ pé mo rí fídíò yẹn, mo dẹ̀ mú sínú. Ṣó dé bọ́tà wá debunk fídíò yẹn pé òun kọ́, because her voice and her video, ah, tó ń bú mi ń bẹ̀, tó ń bú ọmọ mi, tó ń bú. You don't do that with me. She knows she is wrong about that. Gbogbo nǹkan ló fi jẹ̀bi mi fún yẹn. Ẹni tí wọ́n ò bá níjà pẹ̀lú ẹ, you don't allow that on your page. Ṣé mo bẹ́ẹ̀ jà rí? Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí? Mo ṣe hype pẹ̀lú ẹ̀rí ṣáà sọ̀rọ̀ rí ni? Adébímpé aláṣọ àdúrà bóyá yẹn ṣe wà ń bẹ̀ yẹn. Gbígbà tí mo bímọ pẹ̀lú bá ṣe jà tó, ó pè mí, àjọkò kó ewu ọmọ. Mo ní, "Ah, thank you ma." Abiyamọ nìyẹn. Bó tiẹ̀ ṣe ní flaws ẹ̀ lọ́wọ́, ó sì ṣe pé no, ah, ọmọ tuntun tí mi ò ní problem. Adébímpé sì ṣe one or two tó fi ṣe wípé no, ó dẹ̀ rí wípé kò sí ni mi ò ń wá fọmọ èèyàn kọ́ máa bu níbi gan máa ní ẹ̀ má bàa Adébímpé liver. Ah, she's my mommy. Táwọn èèyàn máa ní mo ṣe máa pé ẹni tá jẹ́ set ní mommy, mo ní máa kọ́ máa rẹ́rìn ni, because kò wù wá wípé kíní ọ̀rọ̀ Lizzy ló dọ́jọ́ ẹ̀mí àti ẹ̀ náà lẹ̀. And since that time, ẹ rí pé ó maintain rẹ̀. That is how things should be. But ẹ̀yin olórí burúkú téèyàn ò tiẹ̀ wá fún yín, you want to, because of support Lizzy kọ́ lè fún ẹ ní léèsì. Ọba ńlá tó ṣe jù bẹ́ẹ̀ lọ, àǹkárá tó kó fún alókù ní ìyẹn padà fi tọrọ fáwọn àṣírí ààbò bábíyẹ̀lẹ̀ aláàkúndé bábíyẹ̀lẹ̀ akóyè màgànà bábíyẹ̀lẹ̀. Aṣọ kókú lọ kárùn lọ ló ń kó fún yín. Tó bá ti wọ̀, ó fi ń gba kádàrá yẹn ni. Ẹ̀yin olòṣì aláìní làákàyè, akaṣọ àlòkù ó dé láti ìlú òyìnbó gan lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mi tí ò bá sí sticker ń bẹ̀ bó ṣe wà nílùú òyìnbó tó máa ra aṣọ packing, màá máa fi picture ẹ̀ hàn, ó máa kó jáde fún mi ni. "Lara, this is your own, your store jeans with," ó máa ní tag. Kò fún mi nígbà lọ́wọ́ ẹ̀ bó ṣe jọ ọmọ ìyá mi. Èmi ò ń gbaṣọ àlòkù. Ó fi ṣògùn, ó fi ṣògùn, èmi ò ń wọ̀. Èlò lọ́n taṣọ ní Nàìjíríà bíi èlò lọ́n ta? Kí ló fẹ́ fún mi tí bá rí máa lọ́ra alákùbẹ́? Ó pè mí kí n lọ ra bọ́sì kọ́nà. Òyìnbó kì í ṣoògùn náà, kò kí ń fo òyìnbó ò ní kọ́kọ́ fi kíní pa wọn nípa adìyẹ lé lórí wọn ní gba kádàrá yín. Bọ́tẹ́yìn ẹ máa wọ aṣọ àlòkù tẹ́tí rí pé yàn wọ̀ bọ̀ torí olè níyín ẹ lójú tí ẹ máa gba bàtà àlòkù. Mo mọ̀ pé Lizzy máa ti fún ẹ ní shoe and bag tó máa ṣe Olúṣọlá Yẹsùfù. Size kan náà níyín, size kan náà níyín. O ti gba àwọn shoe and bag ẹ yẹn, o ti gbà kan náà àwọn léèsì ẹ yẹn. Torí ẹ ló ṣe ní ẹ máa ń bí yẹyẹ mẹ́ṣọ̀. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún yẹyẹ madness yín. Ògùn lójọ máa pa yín papọ̀. Lizzy ò ní ṣoríire, Olúṣọlá Yẹsùfù ò ní ṣoríire, ẹjọ́ máa ṣòfò ní tìrantìran. Tálẹ̀ yín méjèèjì? Ṣé nítorí mo tiẹ̀ wá bọ́gun jálẹ̀, ẹ wá tiẹ̀ rò pé ayé ẹ fẹ́ bàjẹ́ ni? Wọ́n sọ fún ẹ pé wọ́n kó memory mi lọ ni. Lizzy tó ti jù yálà yá ẹ lọ, Lizzy tó ti jábá kanú ayé, òun ṣì èrè ní orúkọ mi lẹ́yìn orúkọ ẹ ni. Ẹ máa wo lórí burúkú àṣìèrè agalasa òpònú arìndìn amúkúmẹ́kan yìí. Wọ́n á máa bá àwọn ẹni tó ti lórúkọ, òun ṣì èrè. Wọ́n sọ fún ẹ pé mo kéré ni. Wàláì, star ni mí, star ni mí kí n tó wá sórí social media. I'm a star. Sórí ibi tí mo ti mọ̀ pé star ni mí ládùúgbò mi nígbà tí mo wà ní Sisi. Wàá máa gbọ́ ọmọ tí ń bọ̀ ọmọ, every crowd dey dey my back. Sórí kó tó mọ̀ wípé olórúkọ kì í ṣe ẹ̀yìn adékòdèrè o. Na your area, your vicinity, your community. Àdúgbò mi bíbá yìí náà, you no dey see as dem dey greet me, "Alájà, alájà, alájà." That is what make you, your community, your people. Nígbà táwọn kékeré, gbogbo àwọn ọ̀rẹ́ mi báyìí, tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n máa kígbe, "Ọmọ, ọmọ, máa bọ̀." Mo ní kó lọ sádùúgbò. Ṣọmọ pẹ́ẹ́n tó máa ń purọ́ ló máa sọ wípé ẹ tó bá ń jà, tí n bá ti dé bẹ́ẹ̀ sẹ́tù ẹ̀, ìjà yẹn ò ní parí. Mo ṣe jóbìnrin, tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin gbogbo àwọn squad mi, if I never say ó ti tó, iná dey tó. Tí bá fẹ́ ṣígun, máa ṣígun lọ, ìyá máa dàbẹ̀ rú ni. Ká máa sọ pé ẹ̀yin olórí burúkú tẹ̀sẹ̀ find the fame, tẹ̀sẹ̀ ń rówó nígbà tẹ̀ wá ń lu òyìnbó. Èmi tí mi ò nídìí láti ẹ̀ ti máa sọ fún ẹ. Máa gé belt sáwọn ọmọ mi lọ́wọ́ ni. Belt nínú long, ó mọ̀ pé tiny belt wà. Belt tí bá gé, mo máa fi ṣe handchain sáwọn ọmọ mi lọ́wọ́. Wọ́n máa ṣe yẹrin ṣe tí àwọn ọmọ mi ó ń ṣe èrè ni. Ìyálà ìyá yín ṣe ìrówó ni. Ó mọ saloon tí mo ní, mo ní nínú, mo ní òkè, mo ní lẹ́lárọ̀, mo ní ní zamba, mo ní ó ń ṣe èrè ni. You think say I be small person from time? Ó mọ iye ọjà tí mo ní nínú Mushin bẹ́ẹ̀ yẹn. Ó mọ iye store tí mo ní tí mo fi ń ta weave-on nígbà yẹn ni nínú ojúwòye nínú Mushin. Tí bá wọ bẹ́ẹ̀ sì wá sí máa gba, ah, alájà, longest time ìgbà tẹ́lẹ̀ tí wá kúrò lábà wá àrí yín mọ́. Ó mọ iye ọdún tí mo ti ń ṣiṣẹ́ ni. Mo ti ń mèkó owó láti 13 years. Máa ta bàtà fábàlẹ̀ wà, máa ta ṣúbà ṣùb, mo máa tẹ̀ kọ́nà go one, máa ta yan madam. Kò ní da fún ìyá tó bí ẹ.
Because you are not contented nílé ayé ẹ̀ lẹ́sẹ̀ máa ń rí èèyàn bí olówó. Mo ò rí anybody bí olówó. Olówó lèmi náà nínú squad mi, ó ń ṣí èrè. Mo ń pay bills mi, mo ń lo fóònù márùn. I dey put data always on. Ó sọ fún mi pé mo tálákà, kò ní dá fún ìyá tó bí ẹ. Mo ń wọṣọ àsìkò. Wọ́n bá paṣọ 250,000, mo ń rà. Tó pàṣẹ 500,000, màá ra half yard. Tówó mi ò bá tó full yard, tówó mi bá tó full yard, màá ra aṣọ 500,000. Mo ń bá yín fake life ni. Mo ń pay bills mi, mo ń jẹun lásìkò. Nǹkan tó bá wù mí, ó mọ iye tí mo fi order ẹ̀ ìkọ́kọ́rẹ́ àti gbin lọ́dọ̀ Mandikisi ní over 70,000 tí mo jẹ lálẹ́ àná. Màá post ẹ̀ kí ìyá ẹ̀ rí. Àbólóṣì lélẹ́yìí ni. Mo ń ṣe ṣóúnjẹta, mo ra nǹkan, aṣọ ni mo fi 250,000 yẹn rà tí mo fẹ́ wọ̀ fún home play December. Meanwhile, èèyàn kan ti bá mi order, ó wá náà ti bá mi order, kí lọ gbowó mi padà. Refund yẹn lọ dá padà fún mi. Olórí burúkú ẹ̀ táyé tálákàlẹ̀ wà náà, èyí tẹ̀lé tí oúnjẹ gidi sílẹ̀ dọ́tọ́ mi ní mi máa pè yán bíbà yẹn lọ́rẹ́jà tútù fún mi, bá mi ṣe wá, mi ìfẹ́ sè tí bá ṣe mi nílé jẹ́ sẹ́ ọbẹ̀ fọ́ wá fún mi. Ó dẹ̀ ní mi ilé ayé mi ò tó, ó dẹ̀ ní mi live life. Ó mọ nǹkan tí mo máa táwọn ọ̀rẹ́ mi bá ń ṣe party ni, máa fan, máa umbrella, máa mop, máa bàtà, máa ó ń ṣe èrè bá mi tí máa ránkà. You think say I be proper like you? Ó rò pé gbogbo nǹkan lèèyàn máa ń gbé wá sí orí sọ. Mo máa wà pẹ̀lú àwọn orí squad mi, mi ní gbé kámẹ́rà because àtàyè kéré fíní láti bẹ̀rẹ̀ ní láwọn sìn àwọn tájọ dàgbà. Mi ní gbé kámẹ́rà. My other life is different from my social life. Òré èèyàn kọ́kọ́ wá sọ story mi rí bí mo ti ṣe wà ń bíbáyìí, bí mo ṣe ya wèrè tó ti máa ń bú everybody. Orí kọ́ wá sọ bá story nípa mi rí ni. Wọ́n sọ fún ẹ pé mo dúró kó ṣẹ́yún kékeré ni. Mo dàgbà kí n tó mọ ọkùnrin tó ń bọ́ ni mí. Mo ti sọ story mi fún yín. Mo ò bá yín live life, reckless life tẹ́yìn ní. I'm a tomboy. Níkà ni mo máa ń wọ àti baggy jeans, palm ni ló máa rí lára mi pẹ̀lú polo àti face cap. Tomboy ni mo ṣe tí mo fi wọ 22, 23 years. Njọ́ ẹni tó disvirgin mi kò mọ̀ pé virgin ni. Mo sọ fún yín, mo sọ story yẹn rí. Ẹni tó bá ti ń follow mi, ọmọ Ibo ni first boyfriend mi. Orí Celine Dion ló fi disvirgin mi. You dey mad? Tí mo ti kówó lọ sí ọjà lọ raṣọ njí tí mo ti sọ story yẹn, èèyàn kan mention orúkọ bọ̀bọ̀ yẹn níbí báyìí. Mo ní confirm ẹni yìí mọ story mi. Bọ̀bọ̀ yẹn ò ever believe pé virgin ni mi. Tí ó bá ṣe pé travel lọ́ngbà yẹn, tí ò ti sàyè telecom, tí ò ti sàyè phone, ẹni tó yẹ kí n fẹ́, ó love mi dákú. Ó máa ti lé ẹ̀wà, máa gún owó. You dey mad? Ó tiẹ̀ ti ṣí èrè. Mo lè káyé body point mi, ọkùnrin iye tí mo ti bá sùn kò tí ẹ̀yin àti ka 100, mi ò lè ka mẹ́rin. Bí mo ṣe dàgbà tó, ìkó lè mọ bí mo ṣe wà reserved nílé ayé mi. Mo ò fi búyàn o. Èyí tó bò yín ti bàjẹ́. Èyí tẹ́ máa ta òbò jẹun, you want to talk about me? Ó mọ bàbá tó bí mi bó ṣe strict tó ni. Mo dẹ̀ ya wèrè gan, but àwọn èèyàn believe pé mo ò dóko. Ẹ̀yìn ìgbà yẹn ni mo wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ bọ̀bọ̀ tí gbogbo èèyàn mọ̀ mi àti ẹni láwọn sìn. Story wo mi wo ni mo ti sọ? Tìgbà tí Lizzy máa bọ́ta, ọmọ yẹn ní kerosene, mo ní olórí burúkú ni ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ mi. Provisions nìyá mi ń ta. Mo ti sọ story yìí fún ẹ. Máa kó provision, máa kiri lọ ọjà kíní, ọjà kejì. Tó bá fẹ́ mọ̀ mí, lọ bèrè mi. Àwọn tó bá mọ láwọn sì dáadáa, wọ́n máa ti sọ story mi fún ẹ. Provisions nìyá mi ń ta. Ta ní Nescafe, ta provision, ta Milo, ta butter, ta ẹ̀ẹ̀mù, gbogbo àwọn sardine, cream salad, Indomie, gbogbo àwọn nǹkan tí ìyá mi ń ta nìyẹn. Òróró keg, epo keg. Pàtó yá tẹ̀lé àwọn èèyàn máa ń disturb wọn. Èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ó ń ta ọ̀gẹ̀dẹ̀. Mọ́mísí mi ní kọ́ máa kéèyàn kan máa jẹ́yìn sí ọ̀dọ̀ ẹ̀. Àwa la máa bá yẹ lẹ́yìn yẹn ta títí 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 tọ́rọ̀ pàwọn là ń tẹ̀yìn. Èmi ni máa bá lé sínú yẹ̀pẹ̀, èmi ni máa bá gbé sórí tébù níwájú ọ̀dọ̀ wa. Tó bá ra dòdò lọ́dọ̀ woman ìyá làtí tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, tó ra iṣu lọ́dọ̀ ẹ̀, ẹ lọ bèrè lẹ́ni tó bá wà ní Jubril Martins, ìyá làtí tó ń ta ọ̀gẹ̀dẹ̀, tó ń ta iṣu, tó bá wà ní Jubril Martins ní ṣọ́ọ̀bù ìyá mi. Ó gbọ́ àdúgbò tí mo pè, àdúgbò olówó ni, kò pọ̀ létí ìyálà yá ẹ̀. Ṣé mo sọ fún ẹ ní pé ọjà Amúlòkó? Ó gbọ́ Jubril Martins, ó mọ bí ta gbé nínú sùúrù lérè ni. Ọmọ bọ̀tá ni mí, mo kàn ń show life mi tó mọ̀ pé èmi máa kúrò ṣọ́ọ̀bù ìyá mi, máa lọ bá àwọn kọ̀ǹdọ́tọ̀, máa lọ máa bá wọn fa wèrè kó lè mọ́rú èèyàn tí mo jẹ́. Gbogbo àwọn kọ̀ǹdọ́tọ̀ láwọn sìn wọ́n bá mi po wèrè, máa bá wọn jà títí títí. Ìgbà tó yá náà, mo ìmáa stubborn. Wọ́n dìídì ní pẹ́ta nìyá mi. Wọ́n lọ, wọ́n ní àmú mi èdè jẹ́ tó ah alájà yìí ló bí ọmọ wèrè yẹn. Ó máa wọ mọ́tò wa báyìí, ó máa bú wa tá máa fi bọ́ọ̀lẹ̀ ni. Ẹnu mi máa mú o, mo máa bú kọ̀ǹdọ́tọ̀ láti ojú ẹlẹ́gbà dé Yàbá, máa tún tẹ̀lé ẹ dé Láwánsì tó pé mo mọ̀ pé Láwánsì yẹn ló máa ti jìyà ẹ̀. Tó bá dé Láwánsì, tí bá fà ẹ̀ báyìí, máa lù àwọn èèyàn dẹ̀ mọ̀ mí, so máa lo advantage yẹn. Tí bá fún ẹ nígbò báyìí, ìjà máa bẹ̀rẹ̀. Má fọwọ́ kan ọmọ alájà ni o. Ah, wàhálà ló wá, ẹ̀gbọ́n ẹ̀ ọlọ́pàá ní kíníkan kíníkan. Ẹ̀gbọ́n ẹ wo àbúrò mọ́ sí mi ló di ilé epo Texaco mu ní Láwánsì, ilé epo Texaco gangan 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 gangan. Ẹ̀yin olórí burúkú, ọmọ ọ̀ràn kírun, ọmọ àjọbẹ̀ rí tó ń jápò sáyà Lizzy tó ti ga nínú ayé. Tó bá ga nínú ayé, ṣó ga ọjọ́ ọ̀la tiẹ̀ mọ́ ni. Gbé Nàìjíríà máa yẹpẹrẹ èmi tí mò ń gbé Nàìjíríà, tí mò ń live large, tí mò ń live large mi lálàá ná Nàìjíríà. Ẹ̀yin ò lè dúró. Tẹ́ bá wà, ẹ lè dúró oṣù 2, ẹ máa sá lọ ni. Ah, nǹkan yín ti wọ́jú mi bá. Ah, owó lẹ̀ ná Nàìjíríà. You dey mad? Ìwọ ló fẹ́ máa sọ̀rọ̀ sí mi. Olúṣọlá, kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ. Ẹ lè dúró because Nàìjíríà, owó là ń jẹ. O ò lè fi 30,000 sí ọbẹ̀ kó gbádùn ẹ̀. O fẹ́ ra inú ẹran, o fẹ́ ra ẹran, o fẹ́ ra ahọ́n ẹran, o fẹ́ ra beef. Ẹ ló màmá ẹ. May I send you the money? Okay, make I send am now. Wait, I go send am now. Wait, no vex, I dey use that phone. Orí ẹ ti dàrú. Mila Yẹmi Ogbemimudia, confam àwọn ọmọ láwọn sí. God bless you. Tell them how Jubril Martins be. Ó ń ṣí èrè ni ọmọ ìyá lọ́jà. Èmi, you think say I be just anyhow person?
Nígbà tí gbogbo yín sọ ẹ lọ́ọ̀bẹ̀rẹ̀ ṣẹ́gbọ́n mi jẹ́yàn kékeré, ó mọye millions tó ń dá sínú ayé ni. Ẹ̀yin olóṣì, olórí burúkú. I know the ilé epo since 1975. Ah, God bless you ma. Ẹ mọ eye ṣe ni pé èmi lè yàn. Ẹ̀yin olórí burúkú, ṣe love Lizzy ni? Ṣe love Lizzy ni? Ẹ ń lo Lizzy ni? No be this same social media wey all of us dey ni? Ẹ ń lo Lizzy ni, but she is gullible and stupid because ẹranko nìyẹn náà. Lizzy ó ẹ use ẹni and she know say ẹ ń lo orúkọ òun ni without gbogbo love tẹ̀ ń ṣe. Olórí burúkú yín, love wo lẹ ń love ẹ? Love, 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 love dey na own side. Ẹ̀yin lè love èèyàn tẹ́ ẹ bá rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ ń lo orúkọ Lizzy ni. If Lizzy no dey there, kó wà níbi tó wà lẹ́nu iṣẹ́ máa bá ṣe ni. Olórí burúkú, ìwọ housemaid màmá Esabod, ẹrú lásán lásán, ìwọ fẹ́ máa sọ̀rọ̀. Wá dúró sí Nàìjíríà kó máa gbé Nàìjíríà, ó mọ ẹ̀ta fi ra data ni. Ẹ máa dé àwọn aláma máa sọ́ọ̀bù fún yín bíbá ìjọba ní báwo lẹ ṣe ń ṣe ó wọ̀n kí báwo ọjọ́ 2 mo ti lo data 100,000, mo ti lo data àwọn ń lo bẹ́ẹ̀ ń bíbá yìí tá máa sọ fún yín kó tó one week. That is how we roll. Ó ń ṣe èrè, ó ń gbé nílùú tó nífọ̀n tó ní ìkànnà. You are living in a great country. O rò pé ibi táwa ń gbé yìí, o ò mọye billions tó ń kúrò lára wa in a year. I spend billions in a year because monthly I spend roughly millions in a month. Millions ni mo ná a month. Màá ṣe ìgbà mi à lè ṣe ọbẹ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. My children don't eat ẹja gbígbẹ, we eat normal chicken and meat. So don't count me as a pauper. I'm not a pauper. Tó o bá mọ value ara ẹ, I know my value. I know how much mo ná and I be happy to spend it because it is my own family and which is my own responsibility. You bastard, wọn náà sọ̀rọ̀, ń ṣe èrè nìyẹn wà Nàìjíríà wá mi pé àwọn family yín tí wọn ò rí ṣe nínú ayé tó ń wọ àkísà kẹ́yìn aṣọ ló pè mí ni. Olúṣọlá Yẹsùfù, ò ní jèrè láyé, ò ní jèrè gbogbo nǹkan tó bá tara ẹ̀ jáde. Ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin nìkan ṣẹ́ṣẹ́rẹ́ jọ lójú because ẹ wà contented pẹ̀lú nǹkan tẹ́ nílé ayé mi. I am contented. Obìnrin tó wà contented ni mi. Mo lè pe bàbá àwọn ọmọ mi pé látijọ́ tí mo ti fẹ́ rí, ṣó bá mi san gbèsè rí? Ṣé wọ́n wá rojọ́ fún mi pé mo lọ yáṣàná rí? Ṣé wọ́n wá rojọ́ fún ẹ wípé ṣé mo lọ gba omi ọbẹ̀ lọ́wọ́ neighbor? Ṣé mo lọ gba rice lọ́wọ́ neighbor? Ṣé mo yáwó rí tó san? Ṣó bá mi bí pé wọ́n mo jalè rí? Ó máa ń sọ pé ah, ìyàwó tóun fẹ́, òun ò rírú ẹ̀ rí. Tí kò bá sí pé bóyá a máa da rodo sí epo, da Maggi sí, dédé sí, boil ẹyin, we don't chop because ìyá mi bí mi, ó fi ìtẹ́lọ́rùn tó jẹ́ bàbá wa, ó fi tọ́ mi. Ẹ̀yin nìyá yín ò tọ́ rè tí nǹkan kékeré yín jọ yín lójú. Kébí máa pa mí, máa mú gàrí, máa mú ẹ̀pà, máa dalẹ̀, máa dẹ́ fresh, máa jáde. Nígbà tí mo wà ń sisi, mi ò ya aṣọ, mi ò ya wig, mi ya scarf rí, mi ya bàtà rí. So àwọn ọmọ mi jọ́tọ̀, ọmọ mi ṣe mistake, wọ́n slippers ọ̀rẹ́ ẹ̀ wálé, ó gbọ́ bàtà ẹ̀ẹ́dẹ̀ jà ní no, return that slippers instantly. Everything táwọn ọmọ mi bá rà, they bought with their money, ọ̀ bóyá àwọn kan wọ́n rà fún wọn. Tí ìyá yín bá tọ́ yín re ní gbogbo òṣì tẹ́ ń ṣàwòrò tí Lizzy gbé, èlò ló ń ta gbogbo Italian furniture tó wà ní ọ̀dọ̀ Lizzy yẹn? Tí ò bá ṣe pé àwọn tó bí yín ò tọ́ yín re, èlò ló ń ta? Èlò ló ń ta lightning? Èlò ló ń ta gbogbo ṣàgbẹ̀ lójú yòyò? Èlò ló ń ta aṣọ? Lizzy máa ra fake aṣọ, ó máa tó stone sí ni. You all are so daft. Nǹkan kékeré ló máa fi mú oníṣẹ́ yín because inú penury làwọn tó bí yín bí yín sí. I don't like kí n máa sọ̀rọ̀ deep báyìí, but ó kọjá ìyẹ Olúṣọlá, kò dẹ̀ ní dáa fún ẹ. It's not that wípé téèyàn bá rí ọlá kó máa appreciate ọlá, but don't be a slave to riches. That is what my father told me. Tó bá jẹ́ olówó ní ẹ́ tó ń fún mi lóúnjẹ and you can't allow me to be free, you want me to enslave under you for life, I would rather be hungry and be independent than be a slave. I'm not a zombie. Oh, mo ní tó fi tó èmi dàgbà ní àwọn orin Fẹlá, orin Bob Marley, àwọn Sunny Adé, Ebenezer Obey, IK Dairo. You dey mad? Ọmọ gbọ́n ni mí. Bàbá mi tọ́ mi nínú ọgbọ́n, ó tọ́ mi nínú òye, ó tọ́ mi nínú ìmọ̀. Àwọn bàbá yín ni ò jẹ́ kankan. Ó ń gbórin Fẹlá láti kékeré ni. Zombie o zombie, zombie o zombie. Tell am to go straight. Ajoro ja arajoro. No break, no thing, no jam. Aboro. I no be zombie for anybody. I rather be in my corner and manage. I like my freedom. I like, oh, lè máa bá mi ṣe é sìnkú, máa sọ pé má ṣe lè má, I will máa sá fún ẹ, máa sọ fún ẹ pé no, I'm not a puppet. You can't talk me around. That is why some people like us, ẹ máa fi wípé ẹ àní ẹ àṣekínní. It's my because I'm blunt. I'm not fake. I don't lick asses. I don't lick asses. I would rather be with the realest. I love being myself. Ẹ̀yin ni zombie. Tó bá ní go straight, ó máa go straight. Tó bá ní go left, ó máa go left, because nǹkan tó fẹ́ jẹ, ẹ lè sọ fún Lizzy pé orí burúkú ló fi ṣayọ̀. Ìwọ olórí burúkú yìí, téèyàn bá dákẹ́ fún yín, ẹ máa ń rò pé ẹ jẹ́ bákan. Ta ní ẹ Ṣọlá? Ó ń ṣí èrè ni. Ó ò tiẹ̀ mọ wọn ara ẹ lórí social media. Ìwọ olè, ajígòdù Ẹsábọ̀dù, ají àgbo, olè, ajówó olówó. Wọ́n dẹ́ lókòwò náà, ò ṣoríire. Mi ṣàṣoríire. Lizzy tó máa ń pariwo ṣọ́ọ̀bù pàràgà ẹ̀, ṣọ́ọ̀bù pàràgà ẹ̀, ó ti lọlé. Olórí burúkú, ṣó wà mí débi tí mo ti ń tajà ni, àbí old shop mi ló ń lọ ni? Because I don't put my life on social media doesn't mean ẹni tó bá lówó kò kí ń pariwo. Ó rí Sótáyọ̀ gàgà ni, ó gbọ́jọ́ tí máa di kìsì ni bó ṣe jẹ́ godmother òun, ó mọye millions tó kó ò dẹ̀ ní gbọ́.
Ṣótáyọ̀ dey use cyber truck. Àgbáriwo olórí burúkú Lizzy tó ń lo G-Wagon ayé àtijọ́ tí Mùnírù ti gbé fún, kò jẹ́ ká sí mi. Gbogbo mọ́tò tẹ́ ẹ̀ rí yẹn, wọ́n máa háyà mọ́tò ni, because you all are fool. Lẹ ṣe ń believe pé life ẹ̀ ó better ti yín because ẹ ti rólé ayé. I no dey think myself o pé mo rólé ayé ara mi, pé mo lè má lówó tó ẹ ti máa fi kú, but mo ò ní kùsẹ̀. I will be in my own standard and I will deal with people of my standard. Ẹ̀yin olórí burúkú, ẹ lọ máa lick ass ọmọ nù yín. Tí bá tiẹ̀ máa tẹ̀lé yàn kí Ìyábọ̀ Òjó tiẹ̀ sọ mí dẹrú, ṣé kò pay ni? Look at her skin, look at her vibe, look at her popularity. Wo go tó gbé sí her grace. Ẹni àṣẹrú Ìyábọ̀, báwo la àṣẹnu ṣerú olóríire? Ó gba ambassador every day, ó ń kọ́lé mọ́lé, ó ralẹ̀ mọ́, ọmọ ọmọ ẹ̀ ń ṣoríire. Ah, ní tap into her glory. Tell me the achievement Lizzy have achieved lọ́dún yìí. Ó kúrò ṣọ́ọ̀bù kan, sá lọ bì kan, ìyẹn la achievement. Ṣé gbogbo nǹkan tẹ́ ń wò yẹn ókè, gbogbo ariwo tẹ́ ń pa, èèyàn mélòó ló ti kọ́lé sórí ilẹ̀ tó ń tà? Olúṣọlá mẹ́ńtò ẹ̀, èèyàn mélòó ló ti kọ́lé ilẹ̀ tó ń tà? Ó ń gbowó lọ́wọ́ yín, ó fi ń ṣararin di olórí burúkú yín. Ẹ̀ ń pariwo. You are a bunch of fools, lunatic ni. Tell me, let me tell you one thing about my philosophy of life, my own reasoning is the way you treat others. I don't believe in your wealth. I don't believe gbogbo ẹ̀. Kò sí kọ́ta máa mú lọ, kò sí kọ́ta mú wáyé, so I don't fuck for anything. Ìyà tí ìyá mi jẹ tó fi ṣiṣẹ́ mi kò fẹ́ go deep ní gbogbo ẹ̀. Àtìgbà tó yẹ kó jẹ́ ṣe wàhálà, tó yẹ kó sinmi, tó ń ṣe wàhálà kìíní kan kìíní kan, àsìn mélòó ló jẹ tó fi kú? Olórí burúkú ẹ̀ náà ló bọ́ ta. Lizzy ń tata, ó ń supply àtà. Ẹ máa púrọ́ fúnra yín, èké ń bèké sọ̀rọ̀, irọ́ ń parọ́ fúnrọ́, ẹ máa yínra yín. Tẹ bá wá jà, ẹ máa bọ́ta kíníkà kíníkà. Ẹ mo kàn fi bò láṣìírí ni. Aren't you ashamed of yourself? Ó yẹ kẹ́ ti mọ̀ wá mi láti ilẹ̀ wípé mo ò fọ́ fẹ́ anybody. Kò lówó ju kárúnà lọ. Ṣó mọ́ mo sọ fún ẹ wípé mo lọ lé ke mọ́dúrásàtì ni mo ti ṣe tán, lọ béèrè, mọ́dúrásàtì ni mo ti ṣe tán. Ó rí mi tí ṣe máa ń ka kéwùn gbà mí ni, àbí torí wípé àdàgbà aya wèrè sígboro? Nǹkan tó kọ́ wa nínú Islam ni wípé we are all equal, torí pé at the end of the day, àjẹjú pósí tó máa fi gí kan àtàṣọ funfun. That is why I'm humble. That is why nothing freak me in this life. Gbogbo wàhálà tó bá ṣe nílé ayé, o máa filẹ̀ sáyé lọ ni. Wọ́n máa ra igi, wọ́n máa gé sí mẹ́rin, wọ́n máa fi kọ́ pósí fún ẹ, wọ́n máa tú ẹ sílẹ̀, aṣọ funfun tó máa sọ ẹ́ lọ́wọ́, sọ ẹ́ lẹ́sẹ̀, gbogbo làálàá ẹ̀. Nǹkan tó máa ń wà ní brain mi pé wọ́n mọ̀ jáde lẹ́yìn ìjọ téèyàn bá lọ kú dànù sí yìí, ó jẹ́jú pósí lọ, ara ń ròyàn jọ. Ó rí nọ́ọ̀sì tó ṣe retirement ni, kọ́nà bá foríjì ìyá yẹn tó kú ìjọ tó jáde retirement tó ń ṣe party fún. Kí ni gbogbo nǹkan wàdùwàdù lé ayé tẹ̀ ń sáré káàkiri? Àwọn tó lọ́gbọ́n lèmi máa ń bá ṣe, mo ò kí ń tẹ̀lé èèyàn aláriwo. Tí n bá fẹ́ gba ìmọ̀, mo mọ àbúrò mi tí máa pè sí, tó máa ka Quran fún mi, tó máa túmọ̀ ẹ̀, tó máa ṣí ọpọlọ mi. Mo ti pè é wá sórí show many many times, tó máa preach fún yín. Ó máa fọ̀rọ̀ lé ayé yẹ pé gbogbo nǹkan tó bá ní láyé kò ju ẹsẹ̀ 6 lọ. Humble, be humble, be humble, whatever you have. Nítorí ẹ̀ ni mo ṣe love Ìyábọ̀. Wàláì, mo fa Àlùkùránì búra, mo fi Káábà búra, mo fi gbogbo Queen Mother níjọ́ tí wọ́n mú Ìyábọ̀ Òjó, tó mú ìyá Mohbad sí police station kan, tí Queen Mother ní àká lọ síbẹ̀ kíní kan kíní kan lọ́dún náà lọ́hùn. Queen Mother ní à, mama sita, ṣé kí n send owó? Mo nínú ẹ ṣe máa send owó sí mi. I will go now. A máa fix ẹ, má worry, ẹ ní ìdówó yín. Tí bá jó lè bí tiyín ni ẹ máa send the account now. Wàláì lazim, mi nídìí kankan. When I love people, I love them naturally. I'm a crazy lover. Kí n love ẹ, kí n love ẹ, mo ì máa love ẹ till entirely. It's not because mo ò fẹ́ ọkùnrin torí owó. Ṣo tún fẹ́ gbọ́ yẹn? Mo ti fẹ́ àwọn ọkùnrin tó fucking ní owó nínú ayé, mo ò kí ń béèrè owó lọ́wọ́ wọn. Tí bá tó bá sọ pé o máa fún mi, tí bá béèrè lọ́wọ́ ẹ, ó bá dẹ̀ fún mi, ìyẹn ò díjà wálẹ̀, ìyẹn ò sọ pé kí n má love ẹ. Bí mo ṣe, ẹ̀yin olórí burúkú ni yín, gold digger ni yín, because I believe in my own strength. Mo believe nínú agbára ti tèmi. I can work. Ó kàn lè má tó nǹkan lọ, but nǹkan tí bá fẹ́ ṣe nínú ilé ayé, with my hard work and my dedication, I will do it. That is how I was trained. I sponsor myself through my schools. Ìgbà míì mi ní lè lọlé. It's not that àwọn parents mi ò lówó, but I will look like, ah, wọ́n máa ṣe fún family, wọ́n máa ṣe. I will try and láti kékeré mo ti wọ́n zù. O mọye ṣé gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń lọ sí Èkó Hotel, tẹ̀sẹ̀ ń lọ sí Sheraton Hotel, o mọye gbà táwa ti lọ síbẹ̀. 4 points àwa la ṣí. You dey craze. Gbogbo nǹkan tó ń jọ yín lójú sí because ẹ ìjọba rí ni. Tó jẹ́ pé tá bá lọ ṣiṣẹ́ mẹ́gbà yẹn, tó jẹ́ pé àwọn big big men tó máa, ah, baby, you can clear my fridge. Kò sí gbogbo àwọn pet whisky yẹn, gbogbo ẹ̀ ní ló bá ti ń sọ Èkó Hotel, wà á rí pé chocolate gbogbo ẹ̀ máa wà nínú fridge, tó jẹ́ pé everything tó bá wà ń bẹ̀, o lè sanwó ẹ̀, ẹ̀ máa jẹ́, ẹ̀ máa mú, wọ́n máa ṣí gbogbo nǹkan tó wà ń bẹ̀ fún ẹ. Tí bá lọ bá àwọn ọ̀gá mi tí mo bá ṣiṣẹ́, tí bá ń kúrò bẹ́ẹ̀, wọ́n máa ní kó kó gbogbo ẹ̀, kó máa kó lọ. Èmi ò lójú kòkòrò tó jẹ́ pé wọ́n máa gbé owó sínú labour, wọ́n máa fi mí lẹ̀ pẹ̀lú àwọn girlfriend, wọ́n máa lọ sótẹ́ẹ̀l. Wọn ò ní fẹ́ káwọn girls yẹn wà lótẹ́ẹ̀l ibi tó ta ti ń ṣiṣẹ́ yẹn.
Wọ́n máa lọ gba hotel mi, because from there, káwọn ọmọ yẹn má lọ gbowó wọn. Èmi nìkan ló máa trust pẹ̀lú gbogbo nǹkan bẹ́ẹ̀. Máa mú káàdì wọn dání báyìí ni. Wọn ò dómi, mi ò fòbò mi ṣe promo tó rán jẹ́ billionaires. Wọ́n máa kàn ń pè mí ní baby mi, baby mi, because máa ṣe bí baby sí wọn lọ́rùn ni. Wọ́n ní wọ̀ yìí, ó kàn máa ṣe bí ọmọ kékeré. Ṣé nǹkan tó ń sọ òye mi? Máa ní, "Ah, daddy mi, kò yé mi o." A ní ọmọ yìí ọmọdé ni, ẹ fi sílẹ̀ nù, ẹ fi sílẹ̀. Ó dà pé kò yé ọmọ yìí. Dúró náà, ṣé bọ̀tá ni ẹ ni? Mo like ẹ, máa ní nàní ẹ like mi. Ẹ̀yin tó bá ń kóbìnrin, máa sọ́dẹ̀rín gbogbo wọn, wọ́n wá di godfather mi, god sister mi, gbogbo wọn wá, àwọn girlfriend wọn báyìí, àwọn big big girl ni, kò ń ṣẹ̀yìn olóòórùn olóbò tó bòyìn ti jẹrà. Àwọn big big woman tó bá ti dé dà, "Ah, baby, ọkọ mi ń kọ́? Ah, ọkọ yín wà o, èmi tiẹ̀ ti gbọ́kọ yín pamọ́ o." Àwọn yẹn náà tún fún mi kọ́ tó máa ń lọ, because orí yín ò pé. Èyí ṣe ẹ̀rọ olówó for the first time. Mi ò gbọ́dọ̀ dárúkọ àwọn tí mò ń sọ yìí. Èyí ṣe rí ẹni tó ṣe lówó for the first time nílé ayé yín, tẹ fi ipò lówó, o kò lówó ní àwọn tẹ́mi sọ. Mo náà máa gba yàrá fẹ́mi ní Sheraton, ike báyìí la máa fi ṣílẹ̀kùn Èkó Hotel báyìí, òkè pátápátá la máa wọ àwọn big big people. Àbí tí bá ṣàpúrọ́, ṣé àwọn tó sùn bẹ̀ wọ́n gbọ́ gbogbo nǹkan tí mo sọ débi? Gbogbo àwọn whisky, oúnjẹ, a máa máa order báyìí ni. Wọ́n máa sanwó tó bá dé, wọ́n á tún fi wálẹ̀, wọ́n á tún ní àwa going for meeting, we will be back. Wọ́n máa lọ síbi, wọ́n máa lọ. Àfi ayé wa ṣàfàlà ṣiṣẹ́ mi kí n kúrò bẹ́ẹ̀ ni. Gbogbo bàtà wà níkẹjà, gbogbo ibi tí mo ti ṣiṣẹ́, mi ò dó okó ẹyọ kan rí bẹ̀, torí èmi, ìyá mi fi tọ́ mi pé tọkùnrin bá fọwọ́ kàn mi, ó máa lóyún. Mo máa ń gbé òbò mi pamọ́ ni, mo máa ń hide ẹ̀ níbi ìgbà téèyàn hide treasure ni. Torí ẹ̀ ni mo ṣe sọ̀rọ̀ àmì di tomboy. Ìmí àná àwọn ò tiẹ̀ mọ̀ pé obìnrin ni mi, torí mi tiẹ̀ tí ì lọ́yàn dáadáa ń gbà yẹn. Gbà tí mo bẹ̀rẹ̀ sí ní bímọ, lọ́yàn mi bẹ̀rẹ̀ sí ní jáde. Tí bá sọ̀rọ̀ lọ́ máa ní pé ṣó torí ẹ̀ ló dàbí pé ohùn mi deep. Mo máa sọ̀rọ̀ bí ọkùnrin ni. Wọ́n máa ń wò ní ṣóbìnrin ní àbọ̀kùnrin. Màá ní kí ló dé tẹ fẹ́ mọ̀? Ó ní ìdí mi ló kàn máa ń kó bá mi. Ó ní ìdí náà. Màá ní kí ló kàn yín, daddy? Ẹ fi mí lẹ̀. Ta ni daddy ẹ? Ó mọ bàbá ẹ. Máa ń daddy mi lẹ̀ jẹ́. Ẹ má máa wò bẹ̀. Àwọn ọmọ yín ló wà ní iṣẹ́ yìí. Ẹ respect ara yín náà. Ṣé ẹ fẹ́ máa dún ọmọ yín ni? Wọ́n á kọ̀ rẹ́rìn ni. Ó ń ṣọmọ mi, àná ọmọ yín ni mo jẹ. Ẹ rí máa dó mi. Ẹ jẹ́ ká fi daddy and children. Mo lè máa gbọ́ ọmọ fún yín. Àná ó yà gbé gbé ìkànnà àwọn ọ̀rẹ́ ẹ̀ fún mi. Ó ti ayé ọwọ́ mi ló wà. Àwọn ọ̀rẹ́ mi máa sọ fún mi pé àwọn ò gbọ́kùnrin fún mi rí. Bá ṣe jáde tó wọ́n ń gbọ́kùnrin fún mi bí òun dókòtà bá jáde bọ́, mo lè sùn ta òpó náà ni mí. Èmi ni máa gbọ́kùnrin fún wọn, because that is not my own aim. Kò ń ṣokó ní problem mi. Mi ò tiẹ̀ láì kókó nígbà yẹn. Ó dà pé sì ni mo ṣẹ̀ wá kúndùn okó. Bí ṣe máa tí ṣe máa jẹ́ èèyàn ni máa rò. Kò síbi tí mention èèyàn kan tó máa náà òun mọ̀ mi, tó bá jẹ́ top person tó máa náà òun rí mi rí. Ó mọ bí tá ti rìn dé ní ayé yìí. Òbò lọ́ fi ń ṣe ni. O rò pé mi jọ Lizzy fòbò gbalẹ̀, fòbò gba kíní. Ó dóbòde, ó dóbòde owó dé ìdí ìròkò. Ó fòbò ṣe promo dé Abẹ́òkúta. Ó fòbò ṣe, kò síbi tí Lizzy ò sì fòbò ṣe promo. Ó ti fòbò bàlú jẹ́ òyàn látijọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ mi. Àwọn mélòó ló lọ́pẹ̀ mọ́ mi? Ṣọ́ka ọkùnrin mẹ́ta mọ́ mi rí ni, àbọ̀kùnrin mẹ́rin. Tí bá dóyàn sí, máa sọ fún mi pé ẹ mo do, ṣé mo yóò bò lọ́wọ́ ẹ̀? Because mo tó tán. Ìwọ Olúṣọlá, ajá ajá àgbòrò, olòṣì ọlọ́yàn kan, olè ajígòdì ẹ sábọ̀dù, olè. Ìwọ náà sọ̀rọ̀ kó má dáa fún ẹ láyé. Èmi ò believe pé ká máa dóko kiri. Mo láwọn ọ̀rẹ́ mi tó ń ṣe runs látàyè látàyè. Mo máa sọ̀nà, wọ́n máa lọ page, wọ́n máa lọ làpárí, wọ́n máa lọ sójès. Èmi máa ń múra bí ọkùnrin ni, so wọn ọkùnrin ò ń ta sí mi. Mo dẹ̀ máa tẹ̀lé wọn, máa jó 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 tó bá ti dòru, mò ń bọ̀ lé. Mo lè wọ dungarees, kí n fi apá kan lẹ̀, kí n wọ sweater sí. Wọ́n máa ro pọ́kùnrin ni mí. Kò sí area boy tí ò mọ̀ mí. Mo máa bọ́ ń lé mi lóru ni. Ó mọ iye ìgbà tá fi ṣe báńsà, tá fi ṣe gbogbo ẹ̀ ni. Èyàn olóṣì, ẹ máa fòbò jájú ní gbogbo east, west, north, south, and ẹ máa bọ́ sí online, wọ́n máa ṣe bí saint. Mo sọ sórí yẹn, mo níjọ́ tí bàbá àwọn ọmọ mi tó toast mi, mo ṣépè fún ni. Ṣebí mo pè tó ń rẹ́rìn bíbá tó ẹ gbọ́ voice yẹ. Mo ṣe ọkùnrin mi like kọkùnrin máa toast mi. Bóyá mo ṣe ń like ọkùnrin sìn ni. Ọkùnrin ò lè bá mi sọ̀rọ̀, ó máa dìjà ni. Mo lè kó àwọn squad mi tó ń bọ́ ìka wá nù ẹ̀ pamọ́lé. Àwọn èèyàn rò pé lesbian ni mi gbà mí ò dẹ̀ ráyè gbogbo yẹn. Mo kò fẹ́ kọkùnrin bá ayé mi jẹ́ ni. Ìmí inú yín, olórí burúkú yín, tẹ̀tí balẹ̀ ayé yín jẹ́. Àdúgbò tẹ dé, ẹ̀ lè dárúkọ àdúgbò ibi tẹ gbé, àdúgbò tẹ dàgbà sí. Most of you cannot mention it online because ẹ ti bá bẹ̀ jẹ́. Lọ́sàdúgbò mi, àmà ní àwẹ̀rẹ̀ lámọ̀ yẹn, ó jà ju kí ló dálẹ̀ lọ. That is the only thing tó máa sọ fún ẹ pé mo máa ń ṣe. Mi ìdóyàn ládùúgbò mi rí, gbogbo area mi, mi ò dó ọkùnrin kan bẹ̀rẹ̀. A ní ah, wèrè ló dárúkọ yẹn, bó ló tiẹ̀ wá ń sá ọmọ yẹn ya wèrè gan. As in, no, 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 kò sẹ́ni tí ò lè fèsì gbà yẹn. Èmi tó jẹ́ pé wọ́n máa play bọ́ọ̀lù báyìí, mo máa wọ set ló ṣe olórí burúkú. Ẹ dárúkọ street tẹ́ dàgbà sí, àdúgbò kọ́ lọ béèrè ń pa yín. Ẹ dárúkọ family yín, let's know about you. You now come online, ẹ fẹ́ máa olórí burúkú yín fẹ́ máa jẹ́ èèyàn when you cannot be. Ẹ máa bá mi power tap TikTok, ẹ jọ̀ọ́. Wọ́n sọ wípé wọ́n ń flag, ẹ jọ̀ọ́, ẹ máa power tap, ẹ máa power tap. Má bọ́kùnrin jà ní tó bá tó sí mi. Ìwọ olòṣì yìí náà wá ń sọ̀rọ̀. Olúṣọlá of all people, ìwọ náà ń sọ̀rọ̀, èmi ló fẹ́ máa fi sọ̀rọ̀. Lizzy tẹ́ ń tẹ̀lé tí ò ní good story, gbogbo nǹkan tó ṣe lóṣù òun gan sọ. Ẹ gbàgbé ńgbà tá wà ní yunifásitì, ṣọ́ sọ fún ẹ pé Unilag, èmi fòbò bá Unilag jẹ́ ńgbà yẹn. Ẹ̀yin olórí burúkú ọmọ òṣì, Bunch of animal. Èyí ẹranko jáàjà tí àwọn eléyìí pàrọ̀ òfin rọra wọn school ni wọ́n máa dún àwọn ẹgbẹ́ bàbá wọn. Ìwọ ló wá fẹ́. Any money wey you make with your obo no be money. Any money wey you make with fraud no be money. Any money wey you make no be with scamming of people. Any money, gbogbo nǹkan tó bá fi èrú gbà, ó lówó. You no be legit worker. Don't abuse people that are working legitly. Carpenter tó ń gbá igi mọ́ kí ni ó ní good reputation jù ẹ lọ. I will respect a carpenter more than a scammer, more than a fraudster. Big mom tomboy ni yín o. Àwọn tó ti rí mi màá ti máa ń rìn, mo máa ń rìn bí ọkùnrin. Bàbá mi ni mo jọ. If you see my broad shoulder, mo gbá long tennis, mo gbé weight, mo ṣe boxing, mo já go road park na. A máa ń wà stadium àti road park ni gbọ̀gbà tẹ́ ẹ̀ ní kíní. Tàbá ṣe tán, a máa tún lọ stadium hotel, a máa tún lọ jó. Wọ́n máa ṣe àwọn ẹmọ àwọn school student tó jẹ́ pé a máa ń lọ, a máa lọ ń jó ní Friday tí gbogbo wa máa lọ. Ọkùnrin lèmi máa bá jó. Gbogbo àwọn squad mi ọkùnrin ni ní secondary school mi. Mi ò ń bóbìnrin ṣe tó ráwọn obìnrin mo máa ń lù wọ́n fọ́ lẹ́nu ni. So o rò pé gbogbo àwọn tájọ lọ school rí mi ni wọ́n mọ̀ mí ni. Mi ìlọrẹ̀ school, ọkùnrin ló máa ti rí mi tó máa ní aṣẹ́wó, ọkùnrin ló ń tẹ̀lé kíní kan kíní kan. Skirt mi, pleating skirt school mi báyìí, ó máa gbèdí mi sókè gàgàgà ni. Lábẹ́ pleating skirt yẹn, wàá rí tight, wàá rí jeans, knicker, bomb short, máa wọ gbogbo àkànpọ̀ ni. Torí mo lè bọ́ skirt yẹn tá a bá ń lọ lọ́nà. Shirt aṣọ school mi, máa wọ swimitron, máa wọ singlet, sódà tó bá fẹ́ fa aṣọ mi ya, o ò ní lè já mi sí òhò. Máa lu tìyẹ́ ẹ̀fọ́ lórí. Ó mọ̀yẹ ìgbà tó máa ń fi mí, tó máa lọ report mi fún principal mi ní school ni. Tí máa tún gbé fence, tí máa gbé jungle sálọ táwọn teacher bá fẹ́ wá, máa tún padà sí school níjọ́ kejì. Bàbá gate man wá, máa tún fún lówó, máa tún wọnú class wọn tún ní mọ̀ pé mo take study. Wọ́n á fún mi suspension ní school gbà níjọ́ tí mo lọ na ọmọ principal fọ́ lórí. Principal fún mi 2 weeks suspension, wọ́n ní kí n pe parent mi wá. Wọ́n bí mi lè kí n délé, kí lọ pe parent mi. Mo sọ fún ẹ pé tomboy ni mi, you dey take me play, you dey mad ni. Wá wo gbogbo àwọn sneakers, àwọn jeans mi, àwọn polo mi nínú ilé mi bá. Mo ná ọmọ principal, wọ́n fún mi 2 weeks suspension, wọ́n ní kí n pa àwọn parent mi wá. Mi ò jẹ́ pé parent bàbá gate man tí bá ti ń bọ̀, ó níbi kan tí máa ti ra jollof rice, àwọn àgàn ìbáyìí, máa bá rà á. Tí bá ti rà, máa gbé fún bàbá gate man, máa jẹ́ kí n wọnú school, máa take class more than 3 weeks. Mo take class. Gbàtọ́ yá, principal tí ò rí mi mọ́, mo ò ní lọ sí assembly ni. Mo jẹ́ prefect, prefect wèrè ni mí. Èmi ni mi kì í sí assembly. Ẹ̀yin tẹ́ ìjámọ̀ kankan lẹ́ máa bọ́ sórí social media, lẹ́ máa pariwo. Principal sọ níjọ́ tí mummy mi máa wá fún parent mi tì báyìí ni principal mọ̀ wípé Ìjẹ̀bú ni mummy mi, tó bẹ̀rẹ̀ sí ní sọ èdè. Ah, mímọ̀ fọmọ wọn ní ọmọ yẹn kó o bá ti dé school báyìí, ṣé a máa ná gbogbo àwọn ọmọ tó kù? Ihò ti burú jù bẹ́ẹ̀ ti rọ́mọ̀wé kí í ṣọmọ̀wé, wọ́n ní lọ lóògùn fọmọ̀wé ni. A máa jà ni, a máa bínú ni, èrè rìn rí, èṣèré rí, èṣe gbadá, èṣe kòdò, èṣe kòkó bàbá àṣàsùn. Ẹ ọmọ kékeré a máa tiẹ̀ máa rẹ́rìn lẹ́ẹ̀kọ̀kan, ẹnì bá wọn jó kọ́ṣọ́ra, ẹnì bá wọn jó kinní kan, ẹnì wọ́n bá dàjẹ̀bú sílẹ̀. Àgbà tó yá, mo ní màlẹ́, I dey go my class. Wọ́n fẹjọ́ ẹ̀sùn ó dúró àkíní mo fẹ́ ìwé rí ìwé sọ lẹ́ẹ̀kan sọ. I no understand wetin I dey talk. Mọ̀ sí tẹ́ bá ṣe tán ní kó ọmọ wa pè mí wá, wọ́n rojọ́ rojọ́ ẹ mọ àwọn ìyá Ìjẹ̀bú yẹn náà. Tẹ́ bá jẹ́ Ìjẹ̀bú, ẹ máa understand. Ah, ọmọ agboolé kíní rẹ̀ wà, ọmọ kíní kan rè mí ìṣe gbadá. Ah, ọmọ kèrèkè ìṣe wèlẹ̀. Ah, ọmọ wọn ní o, ẹ bá mi máa tọ́jú ẹ̀ ń rọ Ọlọ́run dàrí mi rágbádá rí mò ń sí nìyẹn. Ẹ ń ṣòun náà tílé bá rẹ̀ ní tílé yé rẹ̀ ní wọ́n sọ gbogbo. Mò ń gbọ́ o, mò ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ, mo understand o, but ẹjọ́ wọn yẹn ti pọ̀ jù fẹ́mi. Mi yà gbé textbook mi, mo wọ library lọ, mo lọ ń kàwé. Tàbá wọ ní biology time báyìí, èmi kò sí kíní tí mo like ju home economics lọ. Gbogbo practical biology yẹn máa ń bí mi inú ni. Ẹ lọ mẹ́kùté wa, ẹ lọ ra rabbit wa, mi ò ṣe science student. Ẹ kàn gbé mi sí catering and practical. Gbogbo Maggi, òróró, ẹyin ìyá mi, gbogbo nǹkan tó ń tà ṣọ́ọ̀bù, èmi máa fi Ghana must go kó lọ school ni. Ó máa kí gbé wọn tí kò hùn ní sàn á ní ká ṣe practical ní school ni o. Ẹ ń disturb ayé mi o, ẹ ń disturb mi gidi gan ni, torí nǹkan tó ní tíṣà ló ní kókó sandini méjì wá, spaghetti, Indomie, gbogbo nǹkan tá a bá tà ní máa kó lọ. Èmi nìkan oúnjẹ tí máa sè nínú home economics class. Apron mi àti fìlà mi ó tóbi tó jẹ́ pé cooler ni máa ń gbé lọ, máa wá kó oúnjẹ wálé. Tíṣà bù lọ, gbogbo àwọn student ni máa fún lóúnjẹ. Rice tí ìyá mi bá wà lọ sílé wa, ike ọ̀dà ni máa fi bù sí méjì tí máa gbé lọ school. Gbà tó yá, ó ní kó yọ mí lóhome economic class ni. Tó ti rí pé there are some things tó ní kálukú devote ilé ayé ẹ̀ fún láti kékeré. Ẹ̀yin orí burúkú lẹ́yìn ṣe ní kékeré yín. You cannot come out and talk about your youth wípé, ah, youth mi ó dáa, torí ẹ̀ lẹ́ṣẹ̀ rí Lizzy bíi pé ó jámọ́ nǹkan kan nínú ilé ayé. Lizzy tí pàjẹ́ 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 wá sọ story ẹ, jẹ́ kí n lọ wá story Lizzy olórí burúkú yìí, kí n lọ wá fún yín lórí YouTube. Ṣé ká play ẹ̀? Kí n play ẹ̀ fún yín kẹ́ wo orí burúkú tẹ̀ ń pọ́n lé. Ẹ̀yin olórí burúkú, ọmọ àjọbẹ̀rí, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ẹ̀yin tó jẹ́ pé àwọn tó bí yín fail yín nínú ilé ayé. My parents did not fail. I have the best parents because mi ò wá from dysfunctional home. Mo ya wèrè ni mo máa ń sọ. Mo ya, in fact, torí ẹ̀rí àti ìyá mi máa ń jà. Daddy mi nìkan ni mo like, mo ti máa ń sọ fún yín, because of ìwà mi. Mummy mi máa pariwo ni, daddy mi á ní fi sílẹ̀, fi sílẹ̀, tó bá dàgbọ́ máa change. Máa bínú, máa sọ, máa kúrò nílé fún wọn sí mi ni.
Lọ sí tarmac lọ́dọ̀ àwọn ọmọ eriwo ni. Tó bá dalẹ́ ni mummy mi máa mú borùn sọ́nù lọ́ máa wá. Ó ní wọlé, màmá, mò ń bọ̀. Èmi ló fẹ́ sọ street fún. You dey craze. Ẹ̀yin ní gbogbo òṣì yẹn ń jọ lójú because ẹ̀ lájú. Èmi tó ń já 40 feet container lójú mi, tá a máa wà ń ta, táwọn ọmọ Ibo máa ó mọ ayé yín ti bàjẹ́. Kí ló ń jẹ kó ní ẹgbẹ̀rún owó láyé? O ò ní tèmi mọ́. Mi ò ṣàbẹ̀ ṣiṣẹ́ owó ẹ̀ wáyé tójú ẹ̀ fẹ́ máa wọ̀ mí lójú. That is my own philosophy of life. Whatever tó ní, ìwọ ló ní. It's not my own. Why tí mo fẹ́ máa envy grace ẹ̀? Why tí nǹkan tó ní fẹ́ máa jọ mí lójú? The only purpose tó wà nínú ilé ayé, when you are contented, téèyàn bá ń lo G-Wagon, tó bá ń lo Toyota Camry, destination kan lẹ̀ ń lọ. Ó rí mindset mi ni. Téèyàn bá wọlé 10 million, tí wọ́n bá wọlé 100,000, ẹ̀ṣọ́ bo owó ara yín ni. Ó rí mentality tèmi ni. Téèyàn bá ń jẹ chicken, tí wọ́n bá jẹ ẹja, protein kan náà ni. Ṣó ti rí pé mi lọ́gbọ́n jù ẹ lọ? Téèyàn bá ń wọ gold, tó bá wọ panda, òun kàn máa invest tiẹ̀, but ìwọ ò ní ní investment, but ẹjọ́ bọ́ta ni pẹ̀lẹ́ ṣọ̀. Do you see my own? Orí bó ṣe train mi. Ah, wish pé o ní bàbá tó ní ọpọlọ tó train ẹ báyìí. Ó ayé ò ní rí báyìí, ó ò ní máa worship nǹkan tí ò yẹ kó worship. Téèyàn bá jẹ fried rice nínú ilé ẹ̀, tó bá jẹ concoction, ẹjọ́ máa yàgbẹ́ ìdànù ni. Owó olówó kì í ṣòwò ẹ̀, aṣọ aláṣọ kì í ṣe nǹkan tó bá jẹ́ tiẹ̀ ní tiẹ̀. And at the end of the day, everybody máa fi gbogbo ẹ̀ sílẹ̀ ni. In the next 50 years nísì, kò ní sí generation wa lórí ilẹ̀ àlàyé mọ́. Kò ní. In the next 50 years, most of our àgbàlagbà táwa ń bíbá, mi ò sọ àwọn ọmọ kékeré, kò ní sí generation wa lórí ilẹ̀ àlàyé mọ́. So kí ni nǹkan tó ń gbé tó ń gbìn? Àwọn ọmọ wa ló kù. Ìmí inú yín gan ẹ̀ lè lo 20 years tẹ́ máa fi lọ. Ìmí inú yín kò sure fún yín pé máa di next 2 years. Ìmí inú yín. So kí là ń lé ọrọ̀ ayé? What is the main thing? Kí ni gbogbo nǹkan tá à ń ṣe nílé ayé yìí tó já mọ́ kókó tá fi ń sáré? Kí ni nǹkan náà? Because you want to be known, you want to be recognized. O fẹ́ forúkọ Lizzy, o fẹ́ fi ní kíní. God bless ajá ayẹ kíní street orientation tó gára ọmọ sùúrù lérè tèmi. Ó mọ àwọn èèyàn tó jẹ́ wípé bó ṣe ní ayé ẹ̀dá nílùú òyìnbó yẹn, àwọn wà Nàìjíríà, ayé wọn better ju tiẹ̀ lọ. Ó tí ì rí wọn rí. Wọn á tún máa yá ìwà aráàlú òyìnbó lówó. Orí ni o. Ẹlòmíì wà nílùú òyìnbó tó wà yẹn fún 20 years, ó lọ, ó dé lófo ni. Na by grace, no be by hard work. Ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ àṣekúra, Ọlọ́run ò ní máa bá wọn lọ. Kó wá wà Nàìjíríà, ayé ò bá ti better. Deep, always think deep in everything. Olówó lè ní mí pé àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́la ni. Ó mọ àwọn tó yẹ kéèyàn máa bẹ̀rù jù ni. Kò ń ṣẹni tó ti wà ní position. Àwa ti rí Lizzy àti mọ ibi tó ti dé. Ṣòro àwọn ọmọ kéékèèké tó ń bọ̀ tí wọ́n fojú parẹ́ pé wọ́n lè jẹ́ kọ̀ọ̀kan ló yẹ kó máa fear, because grace wọn ò mọ̀ bóyá mo president wà nù wọn lọ́la. Na this go go wear jacket na. Ẹ yà carry scarf ní àyà wọn ti wá gbé bàbá sí mi lọ́dọ̀ sí yẹn fẹ́ lọ́ra nǹkan. Màá ṣetán láìpẹ́ ń sìn kó kọ́mọ mi tó bẹ̀rẹ̀ sí ń ké. Wọ́n ti kó rárá rí wọn dé nìyẹn. Jẹ́ kí n sọ fún ẹ, àwọn ọmọ tó ń bọ̀ sí ló yẹ kẹ́ mójútó. Kò ń ṣe licking ass. Wèrè kan, wèrè kan nù yín ó ń sunkún jọ yẹn. Ìyábọ̀ ò ṣèyàn dáadáa. Àwọn ò nídìí láti mọ̀ nǹkan tí Ìyábọ̀ ṣe fún Lizzy. Nǹkan tí Lizzy ń ṣe fún Ìyábọ̀ làwa rí, àdẹ̀ dá sí. But nǹkan tí Lizzy ń portray, tó bá ní common sense làwọn èèyàn fi ń judge ẹ̀. But because Ìyábọ̀ is silent, people love Ìyábọ̀ better because she's not constituting any nuisance. Nuisance tí Lizzy kan portray, tó ń ṣépè, tó ń show tantrum, làwọn èèyàn fi judge ẹ̀ pé ah, ok, tá a bá sọ pé Lizzy sọ nǹkan tá a rí fún wa, èyí tá a wá fojú wa rí yìí nǹkan. That is to say Ìyábọ̀ ò ṣe Lizzy, àbí kí lẹ́yìn ní mo wí, ẹ̀yàn ọlọ́gbọ́n? Àbí kí n gbá àwọn èèyàn sókè ní kọ́ wá enlighten àwọn fools yìí ni? Èyí tí Lizzy ń ṣe làwọn èèyàn ń rí. Ìyábọ̀ tó ń bá jà, ok, Lizzy gan tẹ̀ ń tẹ̀lé, ó ń fi Ìyábọ̀ lógo ni. Ó dà kéèyàn torí ẹ̀ mo ò lọ́rẹ̀ẹ́ púpọ̀. The little friend I have are very intelligent people. I don't mean like my pen tí ò lọ́pọlọ ṣe. When I see that you don't have anything upstairs, I máa ń yẹ̀ fún àwọn èèyàn yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. See, I prefer to àwọn tó kàwé jù mí lọ ni mo máa ń bá ṣọ̀rẹ́. Àwọn tó nímọ̀ jù mí lọ ni mo máa ń bá ṣọ̀rẹ́. Àwọn tó lọ́gbọ́n jù mí lọ ni mo máa ń bá ṣọ̀rẹ́. I don't dwell with empty people, empty skulls. Àwọn tí wọ́n ní kankan láti offer me intellectually, I don't dwell with them because èmi need knowledge yẹn to better my own life. Better like kéèyàn ní betterment in life is not about wealth, it's not about riches. It's about what you can put on the table. It's about how you can handle everything that comes your way. Lizzy ló ń lo ògo Ìyábọ̀. Without Ìyábọ̀, Lizzy cannot function in her life. Everything Lizzy is doing on her page is all about Ìyábọ̀. Ìyábọ̀. She cannot do a motivational show and anybody will watch her. Èwo wa ẹni tí Lizzy ń tara ẹ̀ là ni wọ́n bínú. Now, you want to claim Ìyábọ̀ is a bad person. Let's now assume Ìyábọ̀ Òjó is a bad person, as you have claimed, because you don't have anything on your head. But the only person we are seeing throwing tantrum, making noise, fighting every day, 7 days a week, 24 hours a day, 365 days a year, 366 days in a leap year, is Lizzy Anjorin. Fighting her shadow, because I don't think she's fighting Iyabo. She's fighting, and karma don't disturb Lizzy. Do you know why I said that?
When you fight everybody, you end up fighting yourself. The battle Lizzie is fighting is beyond her own imagination because everything, it has been stuck in her memory. She's not bipolar. Psychosis àbí kí ló máa ń pe wèrè yẹn, ó ń dà láàmú because okay, òun hate nǹkan, òun hate nǹkan, tó bá yá, kí ni yẹn máa trigger brain ẹ̀. Oh, ẹ jọ̀ọ́, ṣáwọn intellectual ni mo bá sọ̀rọ̀ bíbá? Mo ò bólúṣọlá sọ̀rọ̀ nsìn yìí o, because kò lọ́pọlọ láti fi digest gbogbo nǹkan tí mo sọ. I talk with people that has the mental capability of understanding simple words and using their brain to filter it to their own knowledge and understanding. Am I communicating with knowledgeable people here? When you put something, okay, ó dàbí pé òun kun ara ògiri ní black, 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 black. Jẹ́ kí n break it down fún Olúṣọlá. Sórí ara ògiri yẹn kò ní ever white mọ́ because it has been painted black and negativity ló ti wà nínú ẹ̀. Kọ́ gbé black paint lè fẹ́ kú, àfi tó bá ṣí ara ògiri yẹn pẹ̀lú bóyá wọ́n fi kíní chisel àbí ṣọ, because black yẹn ti consume sínú wall yẹn, ó ti wọnú ẹ̀. She's suffering from obsessive psychosis. And you want me to deal with that mentally unstable human? Ẹ má bínú jàrá patalicious òbó yóò wá pọ̀jù. Mo ń jẹ́ kẹ́lẹ́ máa mọ̀ wípé mi ò sínú set ẹ̀ ni. Ó wà nílùú òyìnbó, you can't even speak good English. Mi ò dé ìlú òyìnbó yín yẹn rí, but I speak good English. Tí máa bá àwọn olóyìnbó sọ̀rọ̀, they don't even know, "Ah, how you doing? Nice, everything, are you okay?" I speak good English. In fact, kò ń ṣe good English o, Queen English àbí King English ni mo máa ń sọ because I make research every day by day. Mo máa ń research, mo máa ń Google, mo máa ń wo nǹkan, mo máa ń kàwé. Táwọn ọmọ mi bá dé sí, máa sọ fún pé, "Ah, can I have one of your novel? Can I have this? Can I have?" Thank you for the gift, sis. Tó bá ti ní ìlara jù, you ó máa di obsession. And when you are obsessed with somebody, tó wà obsessed, ó máa ní obsessive behaviour through that person. Tẹ́ni náà bá sọ ẹ rí, ó wá sọ, ó wá ṣe, ó máa mi lójú, èmi lórí, èmi ló jẹ, èmi ní. People that are not even thinking you exist, you are monitoring their life. Ó rí wípé mental illness ni, but torí wọn náà jẹ́ alárùn ọpọlọ bíi Lizzy, that is why you feel what she's doing is okay. I am not, I am mentally unstable. Mo wà mentally unstable pa mi wà bipolar, mi wà depressed rí, mi ní mi wà triggered. Go and ask people I communicate with. I communicate with people with diligence and respectfully. Mo máa wà diligent pẹ̀lú wọn, mo máa respect wọn until they prove me otherwise. I have never been rude or insultive to people. Wọ́n kọ́ mi dáadáa. Anybody ni mo máa ń respect. Ah, sister mi, ẹ̀gbọ́n mi, ṣẹ́ wa, ẹ rọra. Mi ò kí ń tètè lo ó fún yàn. That is why I don't even dwell on age and status. So èmi tí mo care nípa age and status ni mo máa care nípa owó? You are mad. Papa, ah, ó ti fa aṣọ ọbẹ̀ la, ó ti fa dá ẹ gílégèlè gílégèlè. Ọ̀yá tè, let me carry you, let me carry. Ah, ọkọ mi ti ń ké, kò ní dá fún Oníṣọlá o. Mo ń padà bọ̀, ọmọ mi ti ń ké, ó ti jí. I will get back to you later. Ẹ̀yà ìyá gílégèlè gílégèlè gílégèlè. Look at the people tí wọ́n love me. Ẹlòmíì báyìí, ah, máa show ẹ ní love, máa rò pé ń gbowó fún mi ní, máa appreciate ẹ. Mo ò gbà kọ́kọ́ lọ́wọ́ ìyá ó ríjọ́ tí Queen Mother rí gbogbo wa ní party ni. Queen Mother gangan fúnra rẹ̀ ló wá kí wa. Very loving, humble woman. Woman yẹn kí gbogbo everybody. Ó kúrò lórí table, ó lọ sí table àwọn ìyá Ìbàdàn. Very humble. Humbleness ẹ̀ la fi love ẹ̀, kò ní ìgbéraga. Anybody tí Ìyábọ̀ Òjó bá rí tó bá kí Queen Mother, ẹ lọ wo ìwà yẹn lára Priscilla àti Festus náà. Ẹ̀yin olórí burúkú Lizzy tẹ̀ǹtẹ̀lé tó jẹ́ kó jọ rẹ̀ lójú, a máa rí àwọn èèyàn, a máa fojú pa àwọn èèyàn rẹ̀, a máa ṣe bí pé òun nìkan lọ́rọ̀ dáyé fún owó òwò lórí burúkú ẹ̀ ní gan. Kí ni kí Fọláṣadé ọkọ ya ṣe tó fẹ́ billionaire, àbí Lizzy tó fẹ́ aṣarin ṣagolo ṣa pépà? Tó bá jóun ló fẹ́ olówó bí ọmọ ọmọ Ṣótáyọ̀ Gàgà yẹn ṣe fólówó ni, Lizzy máa ti pa gbogbo èèyàn ní Nàìjíríà yìí. Everybody máa ti lọ sóko exile. So if you don't respect humanity, you are nothing to me. Mo máa sọ pé I appreciate humanity. Humanity nìkan tẹ́mi gbé dání. Ìwọ lè máa lé wealth, mo ò kí ẹ̀ pa wealth. Kókó ṣìkúrò wájú. You don't see pé tó bá di ọ̀rọ̀ àwọn ọmọ èèyàn, mo máa ń take it personal pẹ̀lú ìyá wọn. I have human feeling. Mo love ọmọ, mo love good people, I appreciate people. Mo hate kóbi máa wà kó máa jẹ́ problem fáwọn ọmọ ẹ̀. Wòyá mi sí yẹn, tó bá rí mi látànà pé ó ń trigger brain mi, bó ṣe bọ́ta, ọmọ yẹn dẹ̀ ń tọ́jú ẹ̀, kì í ṣe pé ọmọ yẹn ò tọ́jú yẹ. But you want more, you want more. Look at where this tide is. I don't expect anything from my own children. Tó bá ní kọ́ fún mi, ẹ̀yin ìyá tẹ máa ń lé àwọn ọmọ olóore nìyẹn. Torí àwọn ọmọ yín ṣe máa lọ ṣe rúṣọ àlọ́ ṣe máa ń pààyàn. Gbogbo ọmọ kọ́ ló máa lówó, gbogbo ọmọ kọ́ ló máa lọ́lá. Àbúrò lè lówó kọ́ gbọ̀n máa lò. Irú olórí burúkú yín, ẹ máa fi àbúrò, ẹ máa fi máa lá ojú ẹ̀gbọ́n ni. Ẹ̀yin lẹ máa ń jẹ́ ìyà tó máa ń jẹ́ káwọn ọmọ wọn para wọn. Ẹ máa torí nǹkan ti lówó, ẹ máa abandon tí ò lówó. These are the kind of useless mother you are. Màmá mi, ńgbà tí àwọn ẹ̀gbọ́n mi kan wà nílùú òyìnbó, táwọn kan ó máa sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ní máa rí fín olówó, kò mí pé kò rí ẹ̀gbọ́n ẹ̀ fún pé torí pé kíní o. Mọ́mí mi ò gbàgbàkúgbà, olówó jù lọ ìlú òyìnbó yẹn. Na your grace you take reach there.
Gbogbo yín lẹ lówó, kò wá mí pé bóyá tó lówó kọ́lé o wá mi, mummy mi máa blast ẹni. Ìwà yẹn mo mú lára ìyá mi o. Ní NASFAT, nígbà tí ìyàwó chief máa mú wọn fẹ́ máa ṣòṣì, mummy mi sọ pé ṣó mad ni? Tó tọkọ ẹ bá lówó, tó bá ń ṣe anniversary fún wọn, ó fẹ́ mi lówó oúnjẹ mi ìran ẹ̀. Mo ń dáwọ́ sínú ìjọ yìí ni. Èmi lọ mo bá yín ṣe free kíní rí ni. Tẹ bá gbé envelope wá, mo ń fún yín lówó yín. Má disrespect mi o. Mi ń ṣe àwọn tó ń kó tó máa sáré máa kúnlẹ̀, "Mummy, mummy, mummy," torí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Mo respect ẹ normal normal. If you dare it again, o mọ iye time tí mo ti lọ London ni, o mọ iye time tí mo ti wà lá. Mummy mi sọ̀rọ̀ gbà lórí gbogbo èèyàn pàtẹ́wọ́ ni pé don't try nonsense with me. I have myself worth. I know myself worth. I respect myself. That is the kind of person I am. I don't worship money o. Tó bá try nonsense pẹ̀lú mi, màá yẹ̀yẹ́ ẹ̀. Wo so ti rí èmi, o ti rí létí mo wá. Bàbá mi ò gba nonsense fọlọ́wọ́ kankan ní nínú Festac. Àwọn blocks kan wà nbẹ̀ tó jẹ́ pé daddy mi rà àtọ̀rẹ́ wọn, torí àwọn àtọ̀rẹ́ wọn jà, daddy mi ò gba block. Ó dàbí pé you don't know, you don't even know. Daddy mi ní kọ́ ọ̀rẹ́ wọn lọ tà, àwọn ò bẹ́ẹ̀ gbé. Mi ò fẹ́ wàhálà. Mo máa wá bílí pé kinní kan kinní kan, torí àtijọ́ gbà àrífín ló máa ń fà á. Èmi ò bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ ọ̀rẹ́ méjì tó máa rí mi fín ní ìta, torí pé ọ̀rẹ́ daddy wọn jọ ra ilé sí àwọn ọmọ àwọn Àmúwò Ọ̀dọ̀fin Festac yẹn lọ́dún náà lọ́hùn. Mo rántí story yẹn bàjẹ́ tó àwọn daddy mi ò kí mọ tí wọ́n ṣe fàájì. Ọ̀rẹ́ wọn wá lọ sí gbogbo náà pé gbogbo wọn lọ party kan lọ́dún náà lọ́hùn. Ọ̀rẹ́ wọn wá lọ ń fi ọ̀rọ̀ kan, bóyá ọ̀rọ̀ ọmọ sí mi gún daddy mi pé ìwọ òkúkú ń ṣe fàájì, ìyàwó ẹ̀ nìkan nìkan. Ah, daddy mi change fún pé wàá ṣètò láti múlẹ̀ sẹ̀gbẹ̀ ara wa. O ti ń rí èmi àti ìyàwó mi, àrífín tiwa. Ó yá, mo rà mọ́. Daddy mi ta ilé yẹn ni, kò ní dá fún ẹ. Èso o mọ́rú ilé tèmi tiwa. Daddy mi ta ilé yẹn, kò ṣe kó sọ fún mi bẹ́ẹ̀ la máa ti náà ṣe ọdún nínú Festac mi báyìí lámúwọ̀ ọ̀dọ̀fin. Màá rántí block yẹn, màá pẹ́ gbọ́n mi pé ilé wa tó wà nínú Festac block kìíní kan, house kìíní kan kìíní. Daddy mi ta torí pọ́n jọ múlẹ̀ sẹ̀gbẹ̀ ara wọn, wọn lọ ra dé síbòmí wípé because àtijọ́ rẹ̀ o ti ń ráṣírí èmi àtìyàwó mi, o ti ń wọnú ilé mi, o wá bọ́ta, o wá fi ń sọ̀rọ̀. Tèmi àtìyàwó mi bá tiẹ̀ ní issue tó bá dá sí mọ́, still bring out outside. Daddy mi ò fárin fi wọ́n máa ń mọ̀ ni. Olóyìnbó ni daddy mi, policy man ni, policy gidi. Ó wá sọ pé mi ò ní mú lára ẹ̀. Bẹ́ẹ̀ náà nìyá mi. Ẹ̀yin ni ẹ má ṣe òṣì. Daddy mi ta, wọ́n jọ múlé. Ọmọ kan sọ pé ilé ọ̀rẹ́ méjì, eléyìí wà ní block 5, eléyìí wà ní block 4. Wọ́n jọ mú ilé yẹn. Tá bá wọn géètì daddy mi, a lè gba backyard wọn wọ yẹn. Daddy mi ta, wọn ò jọ gbé mọ́. Daddy mi wá lọ sóbi street márùn. Wọ́n bẹ daddy mi tí ó náà wọn ò bá jà mọ́, but àwọn ò lè jọ gbé mọ́. Ṣe bẹ́ẹ̀ mi mo ra lé mi, gbogbo aráàlú dá sí. Ọ̀rẹ́ tó ti jọ ń ṣọ̀rẹ́ láti kékeré pé ah, ó tẹ̀ wá sọ fún mi níta, wá ló ń fi mí ṣe yẹ̀yẹ́ ní ó sọ fún mi nínú ilé, ó wá ló ń fi mí ṣe yẹ̀yẹ́ níta. Gbogbo èèyàn ó wá padà wá ní ilé wa fẹ́ máa that is to say, tó bá tún mọ̀ ju báyìí lọ, a lot ló máa sọ níta dẹ̀. Òun kò fi ṣeré ni, má fi irú ẹ̀ bá mi ṣeré. Mo gbọ́njú ni, mo gbọ́njú mọ̀ nínú ẹ̀ ní daddy mi. Ìgbà tọ́ta lé yẹn, tọ́ra lé mi inú ìgbà tó tún gbowó mi, wọ́n lọ kọ́lé ẹ̀pẹ́ yẹn. Mo wà nínú àwọn tó kó chair pẹ̀lú kinní tó fi lọ pẹ̀lú radiogram, tọ́ra TV, àwọn TV tó máa ń kó sínú bọ́ọ̀sì onípákó báyìí, tọ́ra dining, tọ́ra gbogbo ẹ̀ tó set ilé wa yẹn. Daddy mi no dey pass in boundary. Mo fẹ́ lè sọ pé after man yẹn, daddy mi ò lọ́rẹ̀ẹ́ mọ́, yàtọ̀ sáwọn aráàlú. Ẹ wá, ẹ ṣe mẹ́rí mẹ́rí mẹ́rí. Close friend daddy mi ò bá wọn ní mọ́. Máa yẹn try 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 try, ìjà ẹyọ kan yẹn, daddy mi ò bá ṣe kó mọ kọ́kọ́ pa daddy mi mọ́. Gbà tó ya ló gbélé ẹ̀. But tó bá wá, tí ó bá ní problem, bóyá àwọn ọmọ ẹ̀ ó nídìí nǹkan, daddy mi máa ní, "Òkè, jẹ́ kí n fún ẹ ní nǹkan báyìí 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 báyìí, lọ ṣe báyìí báyìí," ó tán. But yàtọ̀ sí yẹn, daddy mi pé àjọ rẹ̀, mo sọ ẹ̀dùn ọkàn mi fún ẹ, ó bá wa dá sí, ó wá bọ́ ta wá sọ ibi tẹ́yìn ò ti lọ́pọlọ nìyẹn. Ó wá ní báwo lèmi ó lè dúnmọ̀tà tí ò ní integrity. Kémi fi Ìyábọ̀ Òjó lẹ̀ tí wọ́n já sí òhò nínú ọjà Ìdúmọ̀tà, tí ò lọ jalè, tí wọ́n pariwo lè lé lórí, tí wọ́n pariwo lè lé lórí, kí máa tẹ̀lé ó lè. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ní integrity, tẹ̀ ń tẹ̀lé ó lè kiri. Mi ìwà mi ò tiẹ̀ jà fún Ìyábọ̀ Òjó. Kí ló kàn mí? Ìyábọ̀ Òjó sọ fún yín pé òun jà ní. Ẹ tiẹ̀ dúró náà, ṣé Ìyábọ̀, gbogbo ẹ̀yin èèyàn, ṣé Ìyábọ̀ ń jà lórí social media ni? Ṣé Queen Mother ń jà lórí social media ni? Kójà everybody ò jà. Gbogbo wa la kàn fi ògo Ìyábọ̀ boost page wa la kàn ṣe gbogbo wa. Bẹ́ẹ̀ náà ṣe lo ògo Lizzy fi boost page yín. Ṣáà nípa ẹ̀yin ò lè kọ, ẹ̀yin ò lè sọ, but ológo ní anywhere tó bá gbé Ìyábọ̀ sí báyìí, everybody máa love ẹ, wọ́n máa like ẹ ni. Kò rán anybody wá ń ṣe, everybody ṣe nǹkan tó wù ní wàá show love sí ni. Ah, àdírẹ́sì ti yẹn ti wá sí mi lọ́rùn, 7 21 Road kìíní kan Avenue. Máa rántí, ó wá sí brain bí mo ṣe ń sọ̀rọ̀. Road 21 flat. Ah, màá béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Ọdún náà ti pẹ́ o. I'm talking about in the late 80s, late bóyá 1986 or 1987 ni ọ̀rọ̀ yìí tí mò ń sọ fún yín, àbí 1985. But ọmọdé ni mo ṣì wá ń gbà yẹn, tí èmi àtàwọn ọmọ wọn máa ṣeré káàkiri inú compound. Daddy wa máa park mọ́tò, a máa gbẹ̀gbẹ́ mọ́tò yẹn. Daddy wọn náà a máa ṣeré kiri, gbogbo a máa yí kiri, a máa gbé kẹ̀kẹ́ sínú street, a máa yí kẹ̀kẹ́ káàkiri. Wọ́n mo ní memory yẹn tó máa pa ẹran, tó máa gbé rédíò síta. Daddy mi, kò sí ẹ̀bẹ̀ tí mummy mi ò bẹ̀ tán. I still have that memory. Torí ẹ̀ mo ṣe máa ń wà careful pẹ̀lú ọmọdé pé memory mi, I still dey remember that thing. Bí gbogbo wa ti máa wọ àwọn gíláàsì tọ́nàtọ́nà ní kékeré, ti máa wọ pátá àti singlet white, tó máa wọ gold chain sí mi lọ́rùn, tó máa ní flower àti earring àti bangle, tí máa wọ aago oníke oníke tó máa ní white inú, tó máa fi black black kọ nọ́mbà, àwọn aago tó máa ní bọ́ọ̀lù sí nínú yẹn. Ó mọ memory tèmi ni gbogbo nǹkan tí mo rántí.
Pé àwọn ìyá yín òrówó rarú ẹ̀ fún ẹ, so ò lè rántí nǹkan tí mo sọ. Àwọn akúṣẹ̀ ló bí ẹ lórí burúkú. Tó bá bí ẹ jẹ́ tún gbórúkọ mi lẹ́nu ẹ tí n bá ṣe wòlímọ̀ fún ẹ tìran tìran. Nǹkan kékeré máa ń trigger mi o, especially ẹni tí mi bá wá tó bá fi kò lè máa wá fún mi, máa bá yí ẹ jẹ́lẹ̀ nǹkan náà ni. Ó ń ṣí èrè ni, mo dá sọ́rọ̀ ẹ̀ rí ni. Ẹ ṣe ń lẹ̀ fẹnu mẹ́nu fètè mété ni. Ó sunkún pé wọ́n ń gbá Ìyábọ̀ jà. Ìyábọ̀ sọ fún ẹ pé òun dógun lẹ̀ ni. Ṣó ti máa ṣe fún ẹ next? Báńgà ni, báńgà ni, àdúgbò lójú ẹ ni. Ìwọ olórí burúkú yìí, irú àrífín òṣìwò ni gbogbo ilé wọn ní bí alábàgbé ní sọlẹ̀ kékeré àbímọ wọn ṣí ṣọ́ọ̀bù fún àbó òṣì èrè ni wọ́n ẹ sábọ̀dọ̀ ṣí ṣọ́ọ̀bù fún ẹni. Olórí burúkú, ẹni tó ṣí ṣọ́ọ̀bù fún mi yáwó lọ́wọ́ ìyálà yá ẹni, àbí kí wọ́n máa dìbọ́ǹkì ẹ̀? Owó tèmi lèmi fi ra gbogbo ọjà mi sínú ṣọ́ọ̀bù mi. Mo ti sọ more than how many times. Àbúrò burúkú ni ẹni, ó ń ṣí èrè. Ó mọ nǹkan tẹ́ni náà ti ṣe fún mi. Ṣọ́ọ̀bù nìkan lẹ́rí ni tẹ́ ẹ̀ sunkún. Ó ń ṣí èrè ni. Ó mọ iye ìgbà tó ti ní wá lọ ní òyìnbó ni tí mo ní mi ò lọ, kọ́ máa waste owó. Àṣé mo máa travel? Tẹ́mi bá tẹ́rọ pé tẹ́mi bá jẹ́ bí ẹ̀yin olè olè olójú kòkòrò ẹ̀ tinú gbà lóòlùbó ni. Ìyábọ̀ ní táì fúra dáadáa. Ẹ̀yin lẹ́ lórúkọ Ìyábọ̀, ẹ fi boost page. Lizzy ó ṣe Ìyábọ̀, Lizzy Ìyábọ̀ ṣe kíríkan, Ìyábọ̀ ṣe pẹ̀tẹ́rì. Olórí burúkú ara ẹ̀, Olúṣọlá olòṣì, olóbò jẹrà, ọlọ́yàn kan, ọyàn ẹ̀ cancer ti jẹyọ̀ kan, ó ránlé ayé ẹ̀. Ìwọ tí cancer ń bá jà, olórí burúkú àkúdà àyà. Mi ò kàn fẹ́ máa fi bọ́ ara bóyá tètè máa lọ. Ọwọ́ àti bí ayé ẹ̀ rè. Come for me next time. Ẹ̀yin èèyàn tá ẹ̀ bá mọ̀ nǹkan tó ṣe, ẹ jẹ́ play one or two fún yín. Ẹ jẹ́ play one or two fún yín. Mò ń bọ̀. Customer mi, mi ò níṣẹ́, ìyá ẹ̀ ló ń bá mi ṣiṣẹ́. Màá gbọ́ customer mi lóyìí yìí sí.
Sister Jókòtádé, mo ti ṣe, but ti Derrick yẹn ò sí lọ́wọ́ mi, ti other person ẹ̀yà.
Orí ẹ burú, ṣùgbọ́n customer mi ló send. Ibi ìbáyìí ni mo máa ti wà tí màá máa ka owó ti tèmi. Ó mọ iye nǹkan tí mò ń ṣe ní online. Ṣiṣẹ́ ayé kú nílé ayé ẹ̀, òun ló máa ń ṣọ́ gbogbo alẹ́ ayé, kò dẹ̀ ta kò là fún. Ó mọ ọkọ lẹ́rú, ó mọ ọmọ lẹ́rú ni. How many hours mo ti lò? Ṣé mi tí pẹ̀jú? Mo ń lọ jàre, mi ò fẹ́ máa fún olórí burúkú irú eléyìí láàyè. Okay, 1 hour something hour. Ṣé kí n máa lọ? Mi ti ẹ̀rí gbogbo yín mọ́. Ẹ bá máa tap o. Olórí burúkú, wọ́n ní pé Ọlọ́run gbà wá lọ́wọ́ bìlísì. Òun ni kò ń ṣe ẹlòmíì. Ìyábọ̀ ò ta sí ẹ. Èmi tí ẹ bá jẹ́ nǹkan kan téèyàn bá ti make me a fool, bóyá mo bú ẹ lẹ́ǹkan tó dá mi lómi níṣẹ́ lẹ́ẹ̀kejì fún ẹ. Àwọn òpá ẹni má ti kà mí kún wèrè, kò má tiẹ̀ dáhùn, kò má tiẹ̀ fọ́hun, because mo lójú tì. Lizzy ò lójú tì. Ìyábọ̀ ọ̀gẹ̀dẹ̀, ọ̀rọ̀ tó máa ń sọ ẹ̀rí pọ̀rọ̀ àṣìírè ni. Priscilla máa fi ọkọ ẹ̀ lẹ́ẹ̀jú Majux tó jẹ́ young able man tó kó ẹ̀ sì ń lè dáadáa lọ fẹ́ bàbá epa ned tó kó ẹ̀ ti rọ̀. Ẹ Ìyábọ̀ fẹ́ kọ́ mọ ẹ, Ìyábọ̀ ló fẹ́ fẹ́ kí Regina fọkọ ẹ̀ lẹ̀ o, kó lè lọ́ máa fẹ́ ipa o. Orí ẹ̀ ti yí. Wèrè lẹ́ ń pè ní mentor yín. That is to say wèrè lẹ́yìn. So èmi mo ṣe wà, mi ò lè fẹ́ Ned because kò lè dó mi dáadáa. Mi ò lè fẹ́ ni tó dàgbà jù. Mi ò lè fẹ́ ọkùnrin tó bá ti 60. Ó láti ìzẹ́dà kó wà ní 40 or kó wà ní 50 something, because ó láti dó mi dáadáa. Èèpá tó máa fọkó sínú òbò tó bò tó máa rọ̀, tó kọ̀ ẹ̀ máa rọ̀ nínú òbò ní Priscilla máa fi ọkọ ẹ̀, able bodied man tó àtẹ́gungun burúkú sì wà lára ẹ̀, tó máa gbá ọmọ yẹn síwájú gbà sẹ́yìn. Àwa lọ fẹ́ ipa. Owó wo lè pa ní? Owó wo ni ó ní? Ṣọ́sọ fún ọ̀pọ̀ ọkọ Priscilla tálákà ní, billionaire ní bọ̀bọ̀ yẹn. Ó rádúró dollars, hundred hundred dollars tó gbé fún ìyàwó ẹ̀gbà tó dé láti Canada. Owó yẹn, ọmọ iye tó jẹ́ ni ní náírà. Olórí burúkú gbà tó jẹ́ pé wọ́n ló ṣe surprise fúnra ẹ̀. Wèrè wá jókòó sórí bẹ́ẹ̀dì, sórí iṣẹ́ ọgbọ́mọ sáyà, olóòpá àwọn parana. Ah, Lizzy ó purọ́ kú. Olórí burúkú ọmọ òfò ni. Olórí burúkú ọmọ òfò ni. Òun ló ṣe surprise ló ní wọ́n ra mọ́tò fóun dín sí yẹn, bèrè mọ́tò yẹn. Gbogbo àwọn nǹkan tó fi ń gbé yín, wọ́n fi ń gbé yín ní gbogbo. Tí bá sunkún monetization, mi ní máa wá sí live lójoojúmọ́, mi ní máa wá sí. Ṣé mi bá yín gba monetization orí social media ni? Ẹ̀yin olórí burúkú máa ṣàǹfààní. Ẹ̀yin lẹ́wọ̀n á lọ ìbọn, ẹ̀yin lẹ́ ń gbà náà. Ṣé wọ́n fún Nàìjíríà ni? Àwa Nàìjíríà tó jẹ́ pé ní small thing báyìí, mo ṣe fi page mi hàn yín jẹ tàbí mi ò fi hàn yín, wọ́n máa restrict page wa ni. Èmi ò dẹ̀ dúró dè yẹn. Even TikTok tó ń tó jẹ́ pé máa ń gbádùn mi, gbogbo àwọn boys, gbogbo àwọn kò ń ṣe saga ni mo lọ ń ṣe lórí TikTok. Ó mọ iye èèyàn tí mo mọ̀ lórí TikTok. Ṣé torí mi ò kí ń bọ́ sórí live? Mo ń bá àwọn èèyàn dákú lọ, àwọn tó ní platform gidi lórí TikTok tó jẹ́ pé a lè máa ṣe battle, àwọn èèyàn gidi, big big people lọ́mọ mama síta lórí TikTok. Mi ò torí ẹ̀ máa wà lórí TikTok pé kí n máa bá wọn ṣe streaming, kí n máa kú sórí ibẹ̀, because mo busy. O mọ etí TikTok ń fún yàn ni? O mọ bí owó ṣe wà lórí TikTok ni? O mọ bówó ṣe wà orí mi lórí TikTok, kí n máa sùn síbẹ̀ látàárọ̀ dalẹ́. For the past 5 months nísìn, mi ò lórí TikTok. Bó ṣe máa resume ní next year ni. Ẹ̀yin olórí burúkú yìí, ìwọ ló sùn sórí TikTok, ló jí bẹ̀ náà. Orí because monetize ìlú tẹ wà. Ẹ fi Lizzy gbowó lórí Facebook, ẹ fi gbà lórí Instagram, ẹ fi gbà lórí TikTok. Ọ kádàrà Lizzy lẹ lọ. Olórí burúkú ẹ̀ tó dẹ̀ wá Nàìjíríà bíi kò rówó. Ẹ bèrè lọ́wọ́ Lizzy, ṣọ́ monetize ẹ̀ ni? Tẹ̀tẹ̀ fún wa sọ pé wọ́n máa monetize ara Nàìjíríà. Ẹ̀yin lọ́ monetize náà. Coins lọ́ máa fún Lizzy tó bá fẹ́ fún lówó bíi $1, $2. Kò bá ní 1 million follow, 1 million like, kò lè gba $5. Wọ́n fún ju $10, ìyẹn lówó ni.
Torí yín $10 wàá máa sunkún. Kò dẹ̀ ṣe everyday ló máa rí 1 million views, kò ṣe thousand ló máa rí, ó lè má rí 100 views a day sef. Àwọn nǹkan tó bá kọ̀ ṣe lẹ́ǹkan tó bá kọ̀ go viral náà ni, ó lè má tún go viral the next 10 months. Ṣé torí every 10 months ló máa ṣe rubbish torí kò lè rí $10 gbà? But ẹ̀yin aráàlú òyìnbó, wọ́n monetize yín. Every little thing tẹ́ bá ṣe lórí page, òun gba owó tí Lizzy ò gbà rí lórí social media. Olúṣọlá Yusuf, gbogbo yín lẹ̀ ń gbowó, you are all monetized. Orí burúkú táyì máa ń ṣe lẹ́ fi máa ń lọ ọmọ ẹ̀dẹ́gbẹ́ yín. Wọ́n sọ fún yín pé monetize mi ni. Ọdún mélòó mo ti wà lórí social media? Mo jẹ monetization rí? Ṣé mo bá yín jẹ́ rí ni? Ẹ̀yin lẹ́ máa bàtà à ń support yèyé ewé orí burúkú, ẹ̀ ń support wèrè mẹ́sàn, ẹ̀ ń support abẹ́tẹnu yín lẹ̀ ń jà fún ẹ̀yin. Olè, olè, ìwọ olórí burúkú yìí, má jẹ́ kó àwọn tí mi tí wọ́n ṣẹ̀ mí pọ̀ mọ́ bò. Táwọn yẹn náà bá fẹ́ ṣorí burúkú, má kó gbogbo yín pọ̀ mọ́. Ó lè ní ẹ́ o support Lizzy pé o like ẹ̀. Ìwọ olórí burúkú, àti jà àti mu ló bá débẹ̀, ó lè ṣì. Ìwọ tó ní kó bá wọn aṣọ lọ́dọ̀ Lizzy tó fowó kun ló ṣì. Olórí burúkú, ó lè yankori kò tí ì fún àtẹnujẹ kọ́ ló ń bẹ̀ kiri. O ò ní ṣerú ẹ̀ mọ́, o ò ní ṣe. Tó bá ti jáde fún mi, ẹ jẹ́ kí n mọ̀. Màá máa ṣọ́pẹ̀jì ẹ̀ sì ni. Tó bá ti bí ìyá alájà ẹ̀ rè dánwò, wàá mọ̀ pé èmi gan mi níṣẹ́. Màá pò ó mọ̀ pé aráàlú kò níṣẹ́ lèmi àti ẹ̀ àjọ aṣọ ń jà fún monetization ni àbí in your own way. Ibi tí mo ti wá jà fún Ìyábọ̀ Òjó, wàá sọ fún mi. Bóyá Lizzy ò mọ̀ wípé òun ṣẹ̀ mí, wàá sọ. Bóyá Lizzy ò bẹ̀ mí, wàá sọ. Bóyá Lizzy ò mọ̀ pé òun block ọmọ mi, wàá sọ. Ìwọ olórí burúkú, awáyé wá sìngbà, awáyé wá ṣẹrú, tó máa ṣẹrú kú lọ́jọ́ ayé ẹ̀ ni. Olórí burúkú, má tiẹ̀ máa ṣẹrú, máa ṣẹrú ẹgbẹ́ mi, àwọn ajẹ́ ẹgbẹ́ mi. Mi ò ní ṣẹrú ẹ tó jù mí lọ. Kátiẹ̀ ní pókè ẹ tó jù mí lọ nínú gbogbo every ramification of life. Mi ní mọ̀ pé ah, ok, tàbá tiẹ̀ ń tẹ̀lé yàn á nìkan téèyàn ń tẹ̀lé tó kọ́kọ́ bá lè máa fún mi lówó oúnjẹ ni, àbí ebi ń pa ìyálà ìyá ẹ̀ ni. Ibi tó jẹ́ pé bọ̀kúbọ̀kú food na water nílé mi ni, màá tún bùjẹ bùdànù. Ọlọ́run má bà tèmi jẹ́. Ẹ̀yin olórí burúkú, aró nípìn ẹ̀dá, ẹ̀yin táyé yín tó ti mú reverse, ayé gbogbo yín ti mú reverse, ayé yín ò lọ síwájú, kò lọ síwájú, reverse ni gbogbo ayé yín mú. Gbogbo ẹ̀yin tá bá wà ní òyìnbó tẹ́ sọ pé Lizzy olówó, ayé yín mú reverse. Ayé àwọn ọmọ yín gan ò lè dá ìkọ̀sẹ̀ bá bí pé Lizzy lówó, àwọn ọmọ yín ẹ̀ ti rò wọ́n pin, àwọn ọmọ yín ò lè débi tóun dé nìyẹn. Owó wo ni Lizzy ní kò dáa fún yín láyé, bloody fún yín láyé. Lizzy máa lówó fún yàrá ìyá yín ni, toró ń bọ yín ni. If I no dey chop your money, you no be anything for my side. You dey mad, you dey craze. Ogun àgbéra, ogun àgbéra, àbí ogun ló máa pa ẹ́ jẹ́ sọ Yorùbá. Ẹni táyé ẹ ti dájú tiẹ̀ lọ, ayé ẹ ló máa bàjẹ́. Olúṣọlá Yúsúfù, ayé àtàwọn ọmọ ẹ ló máa bàjẹ́ tó máa fi di ẹrú Lizzy. Lizzy tí ò já mọ́ kankan, ó lè lásán lásán. I would rather live in a hole than kí n lọ mú kí n lọ sìn lọ. Màá máa gbé, màá padà sílùú mi, village mi, than kí n lọ mú kí n lọ ṣe ẹrú lábẹ́ Lizzy. Màá máa jí nínú oko, màá máa gbé nínú oko, màá wọnú oko mi lọ, màá lọ ká àgbàdo, màá sè, màá já ewédú, màá já lá, màá sè lá lásìkò. Ẹ̀yin olórí burúkú tí wọ́n kọ́ ní contentment. Igedegede ìdìgìdìgì, ẹ̀yà dance, ẹ̀yà dance for me, dance for me, dance for me, dance for me, dance, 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 gẹlẹgẹlẹgẹlẹgẹlẹ, fapá jẹ, fẹsẹ̀ jẹ, fìbàdí jẹ, fìrù jẹ, gẹlẹgẹlẹ. Ah, àjọ bíbà olórí burúkú ó sọ fún mi pé àwa wáyé wá ṣèrè. Mo wà lé ayé àwọn ọmọ, iṣẹ́ àwọn ọmọ ṣojú mi, mo wà ní graduation àwọn ọmọ, mo bímọ, mo má rí wọ́n fẹ́ mi ní ṣùlọ́kà. Mi ò ṣe ìyàwó sàrà bíi tìyín nà, wọ́n fẹ́ mi ní ṣùlọ́kà. Orí gbogbo àwọn family ọkọ mi gbà mí tó máa ní aya kíní kan kíní kan, wọ́n fẹ́ mi ní ṣùlọ́kà tó kó ṣùgbọ́n tó fẹ́ mi. Àwọn òòríjọ́ tí mo lọ sí bàbá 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 àwọn ọmọ mi ni, òòrí wọ́n ṣe ń pọ́n mi lé ń bẹ̀ ni. Òru ìyàwó fọwọ́rọ́ sẹ́yìn ló pè mí ni. Ẹ̀yin olórí burúkú tẹ̀lé délé bàbá ọkọ yín, ibi tẹ́ bímọ sí tẹ́ ti bá bẹ̀ jẹ́. Ẹ̀yin ẹni òfò, ẹni ẹ̀kọ́, ẹni ègbé. Èyí tó jẹ́ pé ibi tẹ́ bímọ sí gan, ẹ ti làwọn onípọ́npọ́ lórí ń bẹ̀. Ìyá ọkọ mi ò fi mí ṣeré. Ẹ ìjọ́ tó wà ní bọ́ọ̀ṣì kàdúrà mọ́lẹ̀, because ìyàwó dáadáa ni mo jẹ́ nílé ọ̀dọ̀ ọmọ wọn. Ọkùnrin kan ò lè fẹ́ mi kó ní òun ká àgbàkó. Ẹ̀yin olórí burúkú obìnrin àgbàkó, ajẹ́bẹ́ ìṣe dídí ọkọ yín mú ṣinṣin ni. Bá ṣe ní Lizzy ṣá ya wèrè tó á ní òun jà fọkọ òun ni. Olúṣọlá olórí burúkú, ṣòwò jà fọkọ ẹ? Olórí burúkú, ṣó jà fọkọ ẹ? Olórí burúkú ló lé àdìtọ̀pù, àwa máa fi ọmọ rogun bòbò lọ́wọ́ alẹ́, á máa sunkún. Olòṣùgbà tó jẹ́ pé okó tó yẹ kó dó, okó ti sá lọ fún, àwa mọ́mọ́ rogun, àwa máa tì í bòbò, àwa máa fi ìgbà kan, á máa fi kó mi inú òbò ẹ̀. Kò ní dáa fún ẹ, olòṣì. Nígbà tẹ́ ti fàárọ̀ yín tàfàlà, tẹ́ ti fọ̀sọ́ yín, ẹ wá fi ọ̀sán yín ṣòṣì. Ṣé o gbọ́ bàbá ọmọ mi kó bọ́ta kó ní ayé tiẹ̀ ti bàjẹ́? Wọ́n á sọ̀rọ̀ mi lójú ẹ̀ ló máa ní kí ló ẹ má máa. No, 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 please. Àwọn ẹlòmíràn ni mo máa rí ìyàwó ẹ lórí social media, kí ló dé tó ń bá wọn jà? Wọ́n ní wọ́n bá wọn jà náà ní business ẹ̀ ń ṣe ti tòun, ó máa lọ́ǹtì ẹ̀ ni. Á ní tẹ́ bá rí ẹ lọ́ba sọ. Táwọn yẹn náà bá dẹ̀ rí mi, wọn ò bí wọn re wàá gba ìyáàlẹ́ àkíní kan kìnìkan ṣẹ́wà ó dàbọ̀ ẹ kíní kan, kí ló kàn yín bẹ́ẹ̀? Mo porúkọ yín sórí ọ̀rọ̀ ni, because that is why àyẹ̀mẹ́sẹ̀kẹsẹ̀ bá gbé lẹ́ni náà ni. Ṣé nígbà tí mò ń sọ̀rọ̀ lórí tẹ́ bá rí mi bẹ́ẹ̀, ẹ scroll up now, ó kàn yín ni. No, mo kàn tí ẹ gbádùn yín, ẹ ṣọ́gbà yín, mi ò bá yín sọ̀rọ̀ social media. This is my real life. Ẹ jẹ́ ká enjoy sákùwà. That is me. O lè rí gbogbo àwọn ọ̀rẹ́ mi sì ká máa sọ̀rọ̀ social media, because social media afẹ́fẹ́ ni. Ìjókòó tá dé tẹ́ mọ̀ lórí social media is not my real life. Èmi kọ́ ni mo ní kó tu sọ́kà ẹnu kó wá máa jà, kó wá máa pariwo, "Why did you threaten me?" Kí ló ṣọmọ yìí?
Kí ló ṣàmì? Kí lè kìtẹ̀? Kí lè fẹ́ jẹ́? Fẹ́ jẹ́ ayẹ̀ ní tiwa, ayẹ̀ ní tọmọ lẹ́wọ̀n, ayẹ̀ ní tiwa, ayẹ̀ ní tiwa, ayẹ̀ ní tiwa. Wait, wait, wait. I tell you, wait. The last time you were crying, I warned you that don't come to my house and be crying. If you go to your grandmother house, go and be crying there. Me, I'm a funky grandma. That's your other grandma. It's not a funky grandma. She's a deeper life. She's only C and S. Ṣé CAC? CAC. She's the one. Tẹ́ bá máa sọ, orúkọ Jésù, hallelujah. Tẹ́ bá máa pariwo, kò sígbà tá a pè yín tẹ̀ wá ń bẹ hallelujah. Èmi ń bíbà, mò ń kọrin fún ẹ pé ẹ many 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 people, many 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 people. Ilé kéwù ló máa lọ bíbà. Wàá lọ ilé kéwù àbí? Orí pé ilé kéwù ló máa lọ. Wàá wá sọ̀rọ̀ ẹ̀ di Alpha Ayan. Alpha eléyìí ó kọ̀ wẹ́ tó máa bá ṣeré tiẹ̀ ni. Báyọ̀ kí fún ẹ lépè àbí àmọ́ tí bá tọwọ́ bòbò, tí bá tọwọ́ bòbò tí mo fún ẹ ní èpè wo, ó máa rí wọ́n gbó lọ ní wo lórí burúkú olòṣì olè olè Olúṣọlá Yẹsùfù olè olè ó fògo Lizzy gbéra ní. Ṣé wọ́n lógo ni? Ta ló mọ wèrè yìí ìgbà tó lé kúrò lórí ìwọ́n tó tiẹ̀ lè sọ̀rọ̀ after ìgbà tó ṣẹrú kúrò lọ́dọ̀ Esabod kọ́ ló ṣẹ̀ ní liver táwọn ọmọ ayé wá fún ẹ ní liver ló wá ń bú Esabod. Ìwọ wèrè pàǹtí rọbọrọbọ yìí, ìwọ kíní kan dán nínú dustbin. Ó deserve time mi tó tó yìí, but torí mo ṣe àwọn motivational show nínú show yìí ni mo ṣe kíni ni mo ṣe pẹ́ tó yìí. Ó deserve energy mi. One hour show ni mo máa fún everyday. Wo tó bá ń gbọ́ kàǹbà kí n bí ọ̀rọ̀ orí ẹ̀ tó ti pàjẹ́ yẹn á wá pàjù bẹ́ẹ̀ ló lóṣì ovulérí àparí olòṣì wọ́n tí cancer ti jẹ gbogbo àlámọ̀rí ara ẹ̀ tán. Ẹ má bínú, ẹ̀ tẹ́ ní cancer, ẹran ẹran kó jàtìjàtì òun ni mò ń bá wí. Ẹ má bínú, Ọlọ́run á fún yín ní quickest recovery. Ọlọ́run á fún yín àlàáfíà tó péye. Ó ní ara ò ní yá, ó ní lálàáfíà. Olùṣọ́ ó máa bá cancer yẹn kú jẹjẹrẹ yẹn máa jẹ òbú ẹ yẹn, ó máa jẹ́ dé fùrọ̀dì, wọ́n máa fi pipe sínú díẹ̀, wọ́n máa fi páàsì gbẹ wọnú, ó sì báyìí lọ́ máa fa páàsì gbẹ àti tọ́ ẹ wọnú toilet. Wo lórí burúkú olòṣì Nàìjíríà tó wá ẹ̀ ṣe pampers ló ń dè káàkiri. Olórí burúkú olóbò líkìọ́ líkìọ́, torí gbogbo òbú ẹ máa leak ni. Ó lè wọnú mọ́tò báyìí, òbó ti leak síbẹ̀. Gbogbo cancer ti jẹ òbú ẹ̀ tán, ó ti jẹ gbogbo dídán, gbogbo dídán di òbò, gbogbo bí tó yẹ kí tọ̀ ti máa ó tiẹ̀ mọ̀ tó bá fẹ́ yàgbẹ́, òmọ̀ tó bá fẹ́ tọ̀, gbogbo òbú ẹ ó ti ní leakage. Ìwọ náà sọ̀rọ̀ síyàn, èmi ló fẹ́ sọ̀rọ̀ sí, ayé ìyá ẹ̀ ò ní dá. Mama Sita no do like that, mommy. Àáfà lọmọ yín, Alfa yan. Àwọn ìyá wa ní wípé Ọlọ́run ló máa déédéé ẹ̀dá inú Quran. Ọlọ́run sọ wípé la ilaha illallah Muhammadu rasulullah. Ọlọ́run sọ wípé wọ́n sọ wípé ilé ayé yìí ẹsẹ̀ mẹ́fà ni. Wọ́n ní màlúkúlùn màlúkúlùn, ẹ̀dá iṣẹ́ jẹ́jẹ́ torí erùpẹ̀ níyín. Mọ̀kúlùn, erùpẹ̀ lásán la dá yín inú erùpẹ̀ lẹ́sìn máa padà sí. Èmi àfa ìyá ni mò ń wàásù fún yín, ẹ̀yin ọmọ ọlọ́mọ, ẹ̀yọ ẹ̀dá ọmọ ádámọ̀, ẹ̀ṣẹ̀ jẹ́jẹ́ ilé ayé, ẹ̀yẹ sáré ọ̀la, ẹ wá Ọlọ́run ju ọ̀la inú ilé ayé lọ, torí ọjọ́ ògbéǹde olùkọ́, torí tẹ́ bá máa jíjẹ́ wọ́n lọ́hùn, Ọlọ́run á ní pé kí ọwọ́ ọ̀tún yín sọ ń tẹ́ bá yé ṣe, kí ọwọ́ òsì yín máa takò yín. Àfa jáná sí tẹ̀ ń jáná sí kò dùn, ẹgbẹ́nu lọ, ẹ̀kan hàn ni ẹgbà sọ́kà yín. Ibi báyìí inú wa máa ń dùn ni. How did we get here? Ẹ take me serious. Èmi ò máa ń ṣèyàn tó serious nínú ayé. Èmi máa múlé ayé mi jẹ́jẹ́. Olórí burúkú yìí ló kọ̀ bí mi nú tí gbogbo èèyàn bá tiẹ̀ máa sọ̀rọ̀ kò ń ṣe Olúṣọlá. Ìwọ tó jẹ́ wípé ojú mi ní ikú ti pa ẹ́, ojú mi lọ ti bẹ́rì ẹ́. Ìwọ tó jẹ́ wípé Esabod wash dry and set ẹ, washing and set tọ́lọ́ Esabod fún ẹ, ojú tó lè dún mọ́ta lọ. Ìwọ náà sọ̀rọ̀, ìwọ náà ṣèmù èèyàn. Ṣé wọ́n ti ẹ̀pẹ́ kó dá sọ̀rọ̀ èmi àti Zimama ni? Àbólórí burúkú ni ẹni. Kí ló ti kùn ẹ́ nípa èmi àti Zimama tó tiẹ̀ fi gbẹ́nu sí? Olúṣọlá Yẹsùfù, ogun ló máa pa ẹ́. Zimama gan kò bú mi, ìwọ ló wá bọ́ta. Olórí burúkú gbọ̀rọ̀ mi dẹlẹ́rù. Ó máa ṣòfò kẹ́yìn ayé ẹ̀ ni, ó máa ráre kú ni, ó máa padà kó gbẹ̀jẹ̀ ni. Ìwọ ló ṣì máa ṣàǹfààní. Ṣé tí màmá bú mi ni? Títí màmá bú mi, jẹ́ kí n rí nà bóyá mi ò ní dá padà fún. Ó dẹ̀ sọ pé òun ò bá mi jà. Common sense tó ò ní náà nìyẹn. Ọmọ yẹn náà òun ò bá mi jà wípé àmọ́ nǹkan tí mo sọ, ọ̀rọ̀ tí mo rẹ̀ sọ, mo ní sí màmá wo ló fẹ́nu ẹ sọ, mo kàn án advice ẹ ni. Ó dẹ̀ ní òun wọ́n ṣe máa ṣe wedding fóun. Kí ló dé tó wá ń sunkún? Olórí burúkú olòṣì. Ṣé sí màmá tí wọ́n ń gbèjà wọ́ tó nínú ayé gan pàápàá ni? Ṣó tó nínú ayé kò ní dáa fún ẹ. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Àbí sí màmá sọ fún ẹ pé mo gba owó lọ́wọ́ òun rí? Àbó ó kaṣọ bọ̀ fún mi láti lóyìnbó, ó wọ aṣọ àlòkù sí mi lọ́rùn? Àbó rò pé mo máa ń bẹ̀yàn ṣe kí n má ná owó nára níbẹ̀ ni? Olóṣì, olórí burúkú, olè olè, olóṣì, olójú wòǹkù, oníbàárà. Ìwọ náà fẹ́ búyàn, ìwọ náà tiẹ̀ máa búyàn. Èmi ló fẹ́ kọ́kọ́ fi kọ́rọ̀ sọ. Ó ní sóríire. Olòṣìlú òyìnbó ògbì ẹ ó padà sí Nàìjíríà, ká wá slot kan fún ẹ, bóyá bí kan tó ti máa lọ máa ta nǹkan kan níbi ọjà kan, kó tiẹ̀ máa mówó wọlé. Òun bú mi. Mo ní ṣọ́ọ̀bù bí tó ti ta dispenser water, mo ta cream, mo ń ṣe, mo ní branded clothing. Lọ bèrè àwọn èèyàn tó ti ra jersey lọ́wọ́ mi. Ọ̀rọ̀ tí mo sọ yóò ń ṣe online, wá wò. Jersey mo ń ta, mo níbi tó ti ṣe branded aṣọ wọn, mo ń ta jersey, mo ń ta gown, mo ń ta tops, gbogbo ẹ̀ ní máa gbé wá sí online ni. Mo ń ta cream, mo ń ta gbogbo rẹ̀ ní mi ò níṣẹ́. Òbò yẹ́ ẹ̀ ni mo ń ta online náà. Orí pé mo fẹ́ òbò sínú show glass bíi tiẹ̀ ni.
Ẹ̀yin olórí burúkú tẹ máa kúrò ní òyìnbó, tẹ máa fowó roko. Small boy tọ́nà ń gbé tó ń dó kiri, òun ló ń ṣàkí àbí òyìn máa padà kó HIV. Olórí burúkú, àwọn èèyàn kan dóòbù ẹni, wọ́n á gbowó oúnjẹ lọ́wọ́ ẹ̀ because ti mọ̀ pé olórí burúkú ajá ni ẹ́, ajá àdìgbòlùgbò ẹ̀ wá máa dókò dọ̀tí ní Nàìjíríà. Olórí burúkú ni ẹ, kò ní dáa fún ẹ. Bóyá ìwọ ló lòbò mi ni mo ní mi ò lè do 60 years old man. Gbadé ṣeré Sàrùmí, olórí burúkú, ṣé òbò yá ẹ ni mo fẹ́ gbélé ni? Olóṣì, tí bá ní mi ò lè do ọkùnrin 60 years, èmi ní kọ́ wá da àtọ̀ tó ti bàjẹ́ sí lára. Ó dẹ̀ gbóbò yá ẹ lọ fún. Ṣé ìyá ẹ ò lóbò ni? Mo ní mi ò lè dọ́kùnrin tó bá ti dé 60 years. Ẹ̀yin olórí burúkú tó jẹ́ pé ẹ máa lọ máa dá àwọn tó ti sòpá lẹ́pọ̀n. Gbadé ṣeré Sàrùmí, kò ní da fún ìyá tó bí ẹ, ò nóbò, ìyá ẹ ò lóbò ni? Àbí dandan ni kí n dóru ẹ̀yìn? Olóṣì, olórí burúkú, oníyá ẹ ní small shop ń ta pàrágà. Mo bẹ́tà ìyá ẹ àtòbò jẹun lọ́nà. Ìwọ olórí burúkú, má ṣàǹfààní. Èmi ní kọ́ wá da àtọ̀ tí wọ́n ti fi sòpá, okó tí ò lè ṣiṣẹ́ mọ́, àtọ̀ tó ti weaken. Téèyàn bá máa gba sperm, kó gba sperm tó máa nourish body ni, ó máa ṣòfò ni. Mò ń ta pàrágà, wọ́n wá sọ fún ẹ pé mò ń fòbò jagun ayé bíi Lizzy ni. Lizzy ló fòbò jagun ayé kiri tó jẹ́ pé àwọn amrọ̀bà, àwọn gbogbo ẹ̀ ló ń dona àbí àgbọ̀ story ni. Lizzy ló lọ sí gbẹ́rẹ́ sóbò. Ṣèbí kan téèyàn bá ní ló máa fòbò ẹ̀ ṣe. Kò ní da fún ẹ, mọ́tò ló máa pa ẹ, ò ní jèrè. Gbogbo ibi tó bá wà, wọ́n máa fòkú ẹ̀ ránṣẹ́ sílé tọmọtọmọ ni. Ò ní jèrè. Bóyá ìyá ẹ ló lòbò ni. Àwọn olóṣì, mo ní òbò mi, nǹkan tí mo lè fi ṣe ni. Mi ò lè dó ẹ tó ti 60 years. Ah ah, mi ì lè dó kí n pé 60, mi ì lè dó ọkùnrin tó ti 60, because mo mọ̀ pé tí bá máa 60, ṣámúṣámú ni mo máa rí. Mi ò lè sọ́kọ mi tábàjọ ti fẹ́ra wa ẹ̀ kọ̀ọ̀kan, but okó tó máa nourish body mi, wàá kàn gbé okó orí burúkú kan wá láti ibì kan, wàá wá tọ àtọ̀ ibà sí mi lára, àtọ̀ gonorrhea, àtọ̀ syphilis, àtọ̀ HIV yín, wàá wá tọ̀ sí mi lára. Olórí burúkú, nǹkan tẹ́ fi máa ń kúkú gífà nìyẹn. Àwọn okó tó ti sòpá, àwọn ẹpọ̀n tó ti sòpá lábẹ́, ìwọ ló máa fọwọ́ gbé ẹpọ̀n jù, ó máa ṣòfò ni. Kéèyàn wá gba ẹ̀jẹ̀ tè. Olúṣọlá Yẹsùfù, mo mọ̀ pé wọ̀ ni olórí burúkú. Èmi kọ́ ni mo ní kó lọ máa dókó àsòpà. Yòókù wá sí Ọlọ́run o, Ọlọ́run o. Ah, ìyá ìyá mi Àlàkẹ́, ìyá ìyá mi ṣá Àlàkẹ́ ló ń jẹ́ ni àbí Àṣàkẹ́ ní ìrántí mọ́. Léèsì ló fi jó mi lẹ́nu, aṣọ tó ní ihò, ihò ihò ni tó yẹ kó mọ́ àwọn ẹ̀mú kí ló máa ń pè aṣọ tẹ́ru tí kò ní ihò kó só kó fi jó mi lẹ́nu. Mo fún wèrè jẹ, wèrè fẹ́ kú, olórí burúkú. Òbó ẹ ti ń jẹrà yìí níta dín wọlọ lóbó ẹ, òbó wèrè tí tà dín wọlọ. Àyà ni etí ẹ ò ní gbọ́ gbogbo rubbish in Jesus name. Ọmọ London yẹn ò ní gbọ́ gbogbo Yorùbá tí mò ń sọ etí. Let me take you to your mother's room. Mo fẹ́ fún wèrè lè pè dáadáa, mo fẹ́ fún wèrè lè pè dáadáa. Olúṣọlá dé sùn olóbò ta ní wọlọwọlọwọlọwọlọ, ó lè ṣì adókò nípa nǹkan tó bá ń wọlé kálukú ló ń fòbò ẹ̀ ṣe. Bí òdókò ní gbogbo òdókò nípa kó má fún mi lówó, ó pè mí, kó má fún mi ní kankan, ó kó ẹ̀ pè mí. Mo like ó kó ẹ̀ fún mi ní nourishment. Ó rí ni ìwọ gan wò mí, ó ní à alájà ìwọ bẹ ṣe fresh, alájà àjókòtà díẹ̀ ìwọ bẹ ṣe clean, alájà àjókòtà díẹ̀ ìwọ bẹ ṣe fresh, torí mò ń dókó tó ní vitamin A, vitamin B, vitamin C, vitamin C, títí dé vitamin Z. Àwọn okó tó nourish, àwọn okó tí vein wọn sì le, tó jẹ́ pé tó bá gbé okó yẹn jáde báyìí, wàá rí iṣan lórí ẹ̀ bí ìgbà tí vein yẹn ṣe ṣáún. Àwọn okó pìṣáún tó sì strong, tó bá ń gbọ́ big strong ìlà ibùgbé fún mi, máa gbà. Kò ń ṣàwọn okó tó jẹ́ wípé wàá sọ́kẹ̀ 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 ẹ̀, kò ní dìde. Olórí burúkú, olòṣì. Àwọn okó tó ti sòpá tó fi ń rìn yẹn lóbò, wọ́n wá tu gonorrhea sí ẹ lára àti syphilis, wọ́n á máa gbé òbò tó ti jẹrà kiri. Olórí burúkú, olóbò òrùnrùn. Tí wọ́n bá ti bí ìyá láyà èrè Olúṣọlá Yusufu, ẹjọ́ tó bá ti bú mi, ẹ jẹ́ kí n gbọ́ o. Ẹ ìfàtí ẹ share link yẹn sí mi lórí WhatsApp kí ayé ìyá ẹ wá bàjẹ́ tán. Olórí burúkú, ẹ kágbẹ́ mi ti ẹ̀dá sí ẹ rí, mo sọ̀rọ̀ ẹ rí, kò bá dùn mọ́ mi. Olóṣì, bó ṣe ní Lizzy, Lizzy ló ń build go another show ni màá ti fún ẹ nìyẹn. Senseless mofo Lizzy, ma craft go díẹ̀ ó lọ́pọlọ. Wọ́n ló ponú jù nú gbogbo wọn. Aṣáàtì ẹ̀gbọ́n Adébíyìnpé aláṣọ àdúrà, ìyẹn nọ́ọ̀sì ni, ó ṣàṣìkàwé. Ẹni tí ò bá kàwé kò ní ṣe nọ́ọ̀sì. Ó kàwé, a lè sọ pé illiterate ni. Ìwọ ó àmọ́ṣẹ́ tó ń ṣe, wọ́n níṣẹ́ kí ẹ̀ tó ń ṣe, ó tún máa ń jí wọn lówó ni. Tó bá ti ní kò fọ̀gbẹ́ fárúgbó, ó máa máa jí wọn lówó ni. Ó lòṣì, ó lè wàá jí wọn lóko. Olórí burúkú, ó máa ń sọ̀kè okó àwọn arúgbó yẹn ni. Mo máa ẹ bá mi report ẹ̀ fún NHS. Okó àwọn òyìnbó arúgbó yẹn ló máa ń lá tó máa fi ń gbowó lọ́wọ́ wọn. Orí pọ̀mọ̀ ìgan kígbe, ó ní yes. Olórí burúkú, abájọ tó lo fake profile wàgbà tí mo ní Ọlọ́run má jẹ́ fọwọ́ kókó bàbá 60 years. Abájọ ó ti lá okó òyìnbó arúgbó títí títí títí. Abájọ a máa sọ̀rọ̀, ẹnu ẹ ti ní pressure stroke. Ó ti mú okó arúgbó, olòṣìwèrè ti ní partial stroke, ó ní stroke paralysis. Abájọ ẹ máa wo tó bá ń sọ̀rọ̀, ẹnu ẹ ti wọ́.
Okó àwọn arúgbó ni. Olòṣì, olórí burúkú, ọmọ kékeré tó ti one off. Yèyé Yínká mi jẹ́ rí kọ́tẹ́tì. Olúṣọlá Yẹsùfù ni ó wá tọrọ ìyá ni, ó nàgà mú ṣòro dọ́dọ̀ mi ni. Wọ́n bẹ̀bẹ̀ fún ẹ lórí TikTok pé yìí pọ̀ jù. Ṣé torí mi ò sọ̀rọ̀, ó ti gbàgbé ẹni tí jókòó tádé jẹ́? Ó ti gbàgbé pé no break no jam ni, wo no leave no transfer ni. Ìjà ló rọ̀ mí lọ́rùn jù. Mo ní mò ń jà láti kékeré. Kò sọ́kùnrin tí mi ń bá jà. Ìjà ni nǹkan tó máa ń dùn mọ́ mi. Tí n bá rí jà rí jà, wo kó tó lè gbàjà lọ́wọ́ mi, wọ́n kúnlẹ̀, wọ́n dọ̀bálẹ̀ kí tó lè ní okay, ó ti tó, okay, I will let it go. Ìwọ wá fẹ́ gbéjà wá, ó máa kú mọ́ mi lọ́wọ́ ni. Your blood is gonna dry, your blood is gonna dry. Kíkọ́ tẹ́ sọ pé ẹ má dà sẹ́wọ̀n, nǹkan tó sọ, wọ́n máa ṣí mi lẹ̀ fún ẹ. Olórí burúkú, pẹ̀lú gbogbo bó ṣe máa lọ kó lẹ́tà ní post office tó máa rìn. Olórí burúkú tó bá ń gbọ́mọ́là kúnrin àjò, ìwọ ni ó máa rìn. Jẹ́ kó di next show, máa bẹ́ẹ̀ páìlì ọ̀rọ̀ ilé ayé, wàá lọ kó lẹ́tà post office, wàá rìn káàkiri, wàá lọ submit ẹ̀. Níbo ló yẹ kó ti ráyè kó tó máa rojọ́? Olórí burúkú, ìṣòro tó wà nínú ilé ayé ojú ti Julius Berger tó ń construct títí jàgàjàgà lọ. Mi ìpàdánù ẹ o. Ok, ẹ̀yin tẹ́ni pàdánù ẹ, wá gbọ́ nǹkan tó lórí burúkú ẹ̀ sọ. Gani mi ò tọ́ sí gẹ̀ yìí rí. Very uncultured girl, kò ní respect. Èmi ń ṣẹgbẹ́ ẹ̀ ni. Am I your mate? Olúṣọlá, mo ń ṣẹgbẹ́ ẹ̀ ni. Àbí Lizzy tó ń ṣe yes ma, yes ma fún, mo ń ṣẹgbẹ́ Lizzy. Àìlọ́wọ́ mi ò pa àǹtí lẹ́nu mi ò orí pé mo wọ́n nu Lizzy pé Lizzy má tiẹ̀ má fi respect sí. Tó bá tiẹ̀ má bú mi pé ẹ àti jókòó tádé orí yín ò pé mo gbà àti jókòó tádé orí pé mo lọ sọ fún Lizzy pé má fi respect sorúkọ mi díẹ̀díẹ̀. Mo ń ṣẹgbẹ́ ẹ. Lizzy dẹ̀ gbọ̀gbà mi á ní olòṣì adákẹ́, kò ní bú mi taratara. Lizzy tó sọ kò ṣe wọ́n full show fún mi rí. Lizzy tó sọ tó ní ẹ mo ò dẹ̀ ṣe wọ́n full show fún Lizzy rí. Mi ṣe rí pé òkè mo dedicate show, one full show kì í ṣe Lizzy ò ṣe rí. Ó kàn lè bú mi in between show ni, á kàn fi ìyá ẹ̀ pa, ìyá ẹ̀ tó ya wèrè kú, á fi ìyá ẹ̀ pa, torí ọmọ tí ò níran. Èmi ò ń waste energy mi lọ́wọ́ ọmọ tí ò níran. So mo ti rí pé Lizzy ẹ̀mí ẹ̀ ò gbé, mo kàn máa ignore ẹ̀. Lizzy ò jẹ́ mi ní 2 weeks, máa finish ẹ̀ off. Constant show, máa finish Lizzy, kò lóhùn mi lẹ́nu. Ṣé orí ẹ̀ fẹ́ ṣúkẹ́ṣúkẹ́ àwọn slang tó máa ń fún yàn yìí? Lizzy mọ̀ pọ́ bá slang lèmi tí bá dáàbò lẹ́ẹ̀kan ẹ̀mejì, Lizzy máa wọ, ó máa parẹ́ máa yé ni. Lizzy máa rá palẹ̀, ó máa parẹ́ máa yé ni. But mo ò tún fẹ́ dákú ṣòro ẹ̀ torí ó ti wà depressed already. That is one thing tí mo fi better ẹ̀yìn. Mo mọ̀ wípé Lizzy ti wà depressed. Àwọn tó ń dáàbò pọ̀, mo ò gbúdọ̀ dáàbò la as at this time. Ìgbà tó bá sinmi ni máa bẹ̀rẹ̀ sí ní dáàbò. Lizzy ò lè ní sinmi. Ìgbà tó bá sinmi, ó lè ní mi ò jà mọ́, kó lọ, màá wá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ibi tẹ́mi ya wèrè sí nìyẹn. I don't gang fight. Orí pé mo filẹ̀ for years kí tó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. O ìwọ lè fìyàn lẹ̀ for years. Ṣé yẹ́ ẹ̀yìn ni Lizzy blog ọmọ mi? Ṣèbó ṣàtúgbé wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ṣé yẹ́ ẹ̀yìn ni? Bí tẹ́yìn ò ti lọ́pọlọ nìyẹn. I don't act like you mofos. Gbà tí Lizzy bá náà fẹ́ fọ wọ́rọ̀ rí sùn ni mo máa lọ jí dáre pé o ò ní kúre, ò ní sùn rè. Ṣó ti rí pé wèrè ju wèrè lọ? Ìgbà yẹn ni màá rán létí gbogbo nǹkan tó ti ṣe fún mi. Gbogbo eléyìí mi àti ẹ̀kọ́ ń ṣeré ni, preamble la ṣe ń ṣe, preamble a kàn ń ṣeré ọwọ́ ni. We dey cruise. Mo ń bá Lizzy cruise ni. Wàláì, gbogbo àwọn tó mọ̀ mí lórí social media ni Jókòó Tádé ń bá Lizzy cruise ni. Mi tí ì ṣe nǹkan kan. Ṣé mo ṣe lọ amúṣọ ẹ̀yọ̀ kan tí mo bọ́ta tí mo gbé Lizzy ṣe pé? Because gbogbo nǹkan tí Lizzy ṣe tó ń sọ normal normal, no be my own, but kò yẹ kó máa sọ ni mo ṣe ń sọ fún pé orí ẹ̀ dà o, olórí burúkú ni ẹsẹ̀, aṣiyèrè ní ẹsẹ̀. Tí bá fẹ́ deal pẹ̀lú Lizzy, a máa lọ station, a máa kò síbi tá à ní lọ síbi ní tẹ̀lé débẹ̀. Mi ì ṣe show fún Lizzy kó lè mọ̀ pé mo better ẹ̀yin. Pé òkè kí n sọ pé Lizzy Anjorin get in here, bring the show out. Tó ní wọ́n ń bú Lizzy, àbó ń ṣiyèrè ní Lizzy ló wá ń bú mi lórí page mi. Nǹkan tí mo rí online ni mo ń blog. Nǹkan tí mo rí online tí Lizzy fẹnu ẹ̀ sọ ni mo analyse. Mi ì tí wà fún Lizzy gangan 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 wípé mo fẹ́ show Lizzy gangan gangan the person wey I be. Mi ì tí ráyè ti Lizzy rárá rárá rárá. Olórí burúkú ẹ̀, you come dey cry more than the bereaved, àbí báwo lọ ṣe máa ń pè ó? Sunkún ju ẹni tó lẹ́kún lọ. Ṣé Lizzy gan ṣe pé ó bú mi, ó ṣe show, kó dedicate show fún mi, kó ní káwọn èèyàn máa pè ní wọ́n tó lóun fẹ́ forúkọ Lizzy ní change, ó fẹ́ gba coins, ó máa ṣòfò ni, ó máa fi bokú, ó máa fi wàrùn tọmọtọmọ ni. Kò ní tó ẹ ná, kò ní ká fún ẹ, kò ká, kò là, kò ń ká fákàlàbàgbò, kò ń ká fún kí ló ń pè kí ni tó máa ń jáde wọnú igbó ìlọ ejò. Ó ò ní ká dún, ó ní ká fún ẹ, kò ní là fún ẹ. Ọdọọdún báyìí àní rórógbó ẹ, adọdún bá àní ráwùsà ẹ. Ó máa járí wọgbó ni, bí lágbàlagbà ṣe máa ń járí wọgbó, ó máa járí wọgbó kẹ́yìn ayé ẹ ni. Ìwọ lórí burúkú olóṣì, kí ló kọ́ ẹ pẹ́ lọ́rẹ́ mi àti Lizzy? Kí ló kọ́ ẹ pẹ́ lọ́rẹ́ mi àti sí màmá Lizzy? Bú mi, mo mú padà. Ẹ mélòó ló ti wá bú mi lórí page mi? Ṣé mo block ẹ ni? Tó bá jẹ́ tí mi ò fẹ́ rí, ṣé mi ní block ẹ ni? Ìwọ olòṣì ọlọ́yàn, ọlọ́yàn kan, àwa ọlọ́yàn méjì ń sọ̀rọ̀, ìwọ náà sọ̀rọ̀. Ìwọ tó jẹ́ pé abirùn ni ẹ́, abirùn nínú ilé ayé ni ẹ́ nà. Tóbìnrin máa ń wà kó má lọ́yàn méjì. Tó bá lọ́yàn méjèèjì, gbé ọyàn ẹ síta, kémi náà gbé tèmi síta. Káwọn ẹni tó lọ́yàn fi nípò ẹ méjèèjì hàn mí. Ìwọ tó ti gé ọyàn ẹ fájá tó ti jẹ, ajá ló jẹ ọyàn ẹ. Lórí burúkú ọlọ́yàn kan, ọlọ́yàn kánsà, kó má dáa fún ẹ.
Amẹ̀bọ máa ṣe mí máa ta sígẹ̀ yìí rí. Ẹnì kan beautiful, ẹnu ẹ ti ní partial stroke. Olórí burúkú, ó sì gbà lọ́wọ́ ọmọnú ẹ̀ Lizzy. Àní ẹ wá gbọ́ nǹkan tó sọ sẹ́, olórí burúkú mà. Àwa máa bú gbogbo èèyàn, wàá máa bú gbogbo èèyàn, everybody lọ́tẹ̀ ẹ̀. Ṣó ní mental disorder ni? Kò ní dáa fún Olúṣọlá, kò ní dáa fún gbogbo òórùn ẹ̀. Dáná ogun kí n bẹ́ẹ̀ ya ká pé mo wá fún ẹ rí ni, àbí mo sọ̀rọ̀ ẹ rí ni, kò bá tiẹ̀ dá or something. Mi ìwá fún lórí burúkú ẹ rí. Bẹ́ẹ̀ náà ni ẹlẹ́ẹ̀kejì tó máa ṣe náà lélẹ̀. Olóṣì, olójú ṣùkùṣùkù, ó dàbí kìnìún, ó dàbí kìnìún kan tó yẹ kó fi bò ṣá. Olóṣì, ó rí bó ṣe ń rí ni, ó rí bó ṣe rí ni. Màá bẹ̀rẹ̀ sí ní blog ẹ bí mo ṣe ń blog Lizzy, màá máa crop ẹ, ayé ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́. Ó máa kó jẹ mi ni, ó jẹ mi gangan ló gbé wá wàhálà iná de táyà mi nínú ilé mi. Wọn gbóhùn mi yàtọ̀ sí pé mo fẹ́ ṣe show. Gidigidi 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 gidigidi. Ó láìkè eré pa, ó ti fi jọ mí. Ọmọ yìí ó jọ mí, ó náwọn nǹkan tí mo ti ń rí lára ẹ̀, ó jọ mí. Má worry, tó bá ti dàsìkò, tó bá dàgbà, lọ play ball. Tí ò bá wí ní pé bọ́ọ̀lù yẹn wálé, kí gbogbo wọn wá sínú ilé, màá sọ fún wọn pọ̀ mọ́ àlájà nìyẹn. Disturb gbogbo àwọn tó bá bá lórí field, disturb gbogbo àwọn ọmọ tó bá bá. Má bá girls jà o, I will not allow you. But any boy tó bá gbé mú lásán, bájà ẹ ya jẹ́ sí ara yín kò gbé má jà o. I will not be a gentle boy. Tó bá gbọ́ orin tí màá ní kí grandmother ẹ̀ máa kọ fún ẹ ní pé ọmọ rere bí Samuel tó gbàdúrà àdúrà, ó rẹ̀rìn. Ọmọ yìí mọ̀ pé ṣèbí grandchild mama sita ni. You are grandma, grandma, mama sita grandchild. Your grandmother is onídọ́gbọ̀n. Oh yeah, stay quiet, stay quiet. Be a good boy. You be a child of God. In fact, ọmọ mi bishop ló máa jẹ́, torí ìyá bàbá ẹ̀ Kírísítẹ́nì ní CAC. Wàá máa gbọ́ orúkọ Jésù, Olúwa o, Jésù àtọ́báyé, àṣẹ̀dá ọ̀run, orúkọ Jésù, Jésù ni mo pè, Jésù alágbára, ọdún ọba yìí, ọba ògo, lọ́pẹ́ wa gbàyìn wa. Ìyá bàbá ẹ̀ oní CAC ni. Ìyá ẹ̀ alásàlátù ni. A máa fi Jesus àti Muhammed clash ara wa. Olúṣọlá Yẹsùfù, ó ti dáràn lọ́wọ́ mi tí n bá crop ẹ tó 100 times. Orí ẹ̀yìn á pé olùṣẹ́lẹ̀kẹ́ di gidigidigidi. Oògùn antidepressant tó ń lo ó ti jẹ́ kó ẹ̀kẹ́ ẹ rí gbìmùgbìmù bí ẹ̀kẹ́ ẹni tó mú mi malẹ̀ ìmalẹ̀. Tó bá mú mi malẹ̀ ní Ìjẹ̀bú, gbogbo ojú ẹ̀kẹ́ gbogbo ẹ̀ máa wú. Olórí burúkú, ò lọ́rọ́ cancer tó ń jẹ ilé ayé ẹ̀. Ọ̀rọ̀ èmi tí mi ò ní high blood pressure, tí mi ò ní anything, tí mi ò lárùn kankan, tọ́lọ́run bless mi. Mo máa sọ fún pé Lord bless me, tó jẹ́ wípé ó rí bí ṣe máa ń ta pọ́npọ́n tí mo ṣe máa ń fò ní for my age. Tí ara mi wo lọ bèrè lọ́wọ́ ọkọ mi tí ṣe máa ń mo wà flexible lórí bed. Forget ní gbogbo nǹkan tó rí o. Tó bá ń gba kúrú ni mi, kúrú burúkú. Tí bá bẹ̀rẹ̀ eré fún ẹ, ẹ̀mí ìyá àgbọ̀n. Ó ti rí àwọn àgbo kúrú takúrú. Orí pé mi ò ju jẹ́ àmọ́tò lọ. I'm 5 feet 5. Mi mọ bó ṣe ga tó, I'm 5'5". Orí pé dáńkó ara wa ni mí. But mo wo tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ó ti rí àwọn àgbò tí ìwo wọn máa ń lọ yẹn. Mo ya wèrè ju àgbò lọ. Olùṣìwọ́ náà fẹ́ máa sọ̀rọ̀ nǹkan kékeré, wọ́n ń bínú Lizzy, ó ń ṣí èrè ní. Kí ni mo fẹ́ bínú Lizzy fún? Kí ni Lizzy jẹ́ tí mo fẹ́ bínú ẹ̀? Lizzy ló ń bínú Ìyábọ̀. Ẹ̀yin tí máa rógò bògo jẹ́ nìyí, torí àwọn ọmọ yín ò dẹ̀ la ni. Ẹ̀ ẹ̀ gbàdúrà pé káwọn ọmọ yín la. Àwa ará àwọn ọmọ èèyàn táwọn wọn ń ṣe rere, kí ló dé tà ní celebrate achievement èèyàn? Because onínú rẹ ni wà náà. Ó ní ẹ ó wá support, wọ́n wá ń ṣerú Ìyábọ̀, wọ́n wá ń ṣerú ọmọ Ìyábọ̀. Ó ní sóríire. Olúṣọlá, Olúṣọlá. Ara àwọn èèyàn tó ń ṣe rere, kí ló dé tá à celebrate Lizzy tó bá achieve? Olórí burúkú, award tí Lizzy gbà, torí Priscilla ó gba award confam ni. Adẹ̀rí pé ó ń gba ambassador, adẹ̀rí rí gbogbo company. Olórí burúkú Lizzy, ó ní wọ́n gba award fóun, award onípalí tó jẹ́ pé òun ló ní kọlọ̀ bóun ṣe pákó lọ́ fi ṣe award yẹn. Tó bá dé, ó níbi kan níbi under bridge Kẹjà ń bẹ̀ yẹn, níbi tí under bridge wà tẹ́lẹ̀ ní tẹ́ bá mọ̀ bẹ̀. Ẹgbẹ́ ṣẹ́ wọn kì í ta award yẹn bẹ̀. Wọ́n ta award yẹn bẹ̀. Lizzy ló lọ sáré. Ok, máa gbọ́ nǹkan tí Lizzy sọ. Ó ní award of achievement. Kí ni Lizzy achieve? Award pé òun ò mọtí, pé òun ò mu sìgá. Olórí burúkú, wọ́n rí tiẹ̀ rò. Mandikisi gan ní Lagos State fún ní kinní pé kó má mọtí, kó má wọ́n máa pè yẹ. That is recognition, pé wọ́n pè wọ́n recognize ẹ̀, ó kàn try ni. Lizzy, award máa ń wáyàn wá ni, ìwọ kọ́ ló máa lọ máa fowó rà. Award of recognition àti yẹlẹ́pẹ̀ àdínní of social media, award pé agbọ́mọṣẹ́pẹ̀ of federation, award olórí burúkú bipolar disorder patient. Ilingili lingili lingili gili tiki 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 pẹpẹpẹ tiki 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 tiki. Ẹ̀yà, ah, ọmọ mi fẹ́ sùn. Oya, come and sleep. Ta ló ná o? Ẹyẹ ni o, sọ̀kò bá o kó sálẹ̀ o. Ta ló ná o? Ẹyẹ ni o, sọ̀kò. Let me call your bestie. Let me call your daddy. Let me call your daddy. Let me call your daddy. Ẹ jẹ́ ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n pe daddy ẹ. Ẹ jẹ́ kí n pe daddy ẹ. Wọ́n bá ti sọ̀rọ̀ lórí fóònù sí Olórí burúkú ààrẹ kò ní bàbá. Bóyá yàrá ìyá ẹ̀ ni mò ń pè, jẹ́ kí n pè bàbá ẹ̀. Let me call your bestie so that your daddy can talk to you. I call daddy. Oya, let me call daddy. Wait, let me use my other phone. Ṣó máa ṣé kò ní sí mi iṣẹ́ báyìí? Aago mélòó ló máa wà báyìí? Let me call your daddy.
Due to insufficient credit balance.
Ah, fóònù ti kú, insufficient credit balance kẹ̀. Ok, international ni. Ó jẹ́ ń lóòdù owó àbí jẹ́ ń wo WhatsApp ẹ̀. Ah, owó yẹn ò lè pe international o, jẹ́ kí n lóòdù owó náà. Olórí burúkú, ẹ̀yin olòṣì, òṣì ẹ̀dá, ẹ̀yin awáyé má ṣe eré. Gbogbo ayé aláyé lẹ́ máa ṣọ́, ayé aláyé lẹ́ máa ṣọ́, ayé aláyé lẹ́ máa ṣọ́. Jẹ́ n try bóyá ó máa wà online, torí kò ń gbé online. Kí ló pẹ́ pẹ̀lú online? Online kẹ̀, àfi tó bá di alẹ́ pátápátá, tó bá jẹ́ emergency ló máa pè direct. Tó bá ó kàn máa send the voice note àti message. Jẹ́ kí n let me send voice note to daddy, maybe he will call us back. Hello, daddy. Say daddy. Daddy, come. Say hello. Say hello. Daddy. My daddy. Say hello. Hello, daddy. Ayan is calling you. Please call us back. Ayan is disturbing grandma here. Please call Ayan back so that I will not be a naughty boy. Thank you. Bye. Daddy will call you later. Okay? Yeah, sleep, sleep. I tell him to send you video. Olórí burúkú, ẹ máa ṣáájú aláyé. Ìyábọ̀ ṣe kíní kan, Ìyábọ̀ àwáyé máa ṣe eré. Adẹ̀ ń ríre tó ń ṣe. Mo sì nǹkan tó máa ń bíyàn nu. Ìyábọ̀ òṣẹ́ kò ro ẹ́, o kò mú ẹ rí. Òun náà ń gbèjà Lizzy, wàdé máa ṣépè fún. Ṣé mo kàn dẹ́mu ẹ? Nǹkan tó mú ẹ ló ń fàyè ẹ ṣe. Wáyé tó máa gbẹnu ẹ sí nǹkan tó fún èmi tèmi fàyè mi ṣe. Lizzy olórí burúkú tó yẹ pé ó lọ ra award ni, kò sẹ́ni tó present ẹ̀ l'award yẹn. Ó wá ní wọ́n fóun lẹ́kọ̀ọ́ recognition. Lizzy tó ń wọ aṣọ 5 years ago, tó bá ti mú, tó bá ti pa láró, ayọ̀ stone silver lẹ́nì, á fi gold sí. Olórí burúkú yìí, ìyẹn lèmi fẹ́ máa envy, ìyẹn lèmi fẹ́ máa envy. Lizzy tó jẹ́ wípé olórí burúkú India temple ló ṣí, tó náà ń ṣí ṣọ́ọ̀bù, ọjà mélòó ló wà ń bẹ̀? Owó àwọn nǹkan tẹ́ ń rà lọ́wọ́ ẹ̀ ló fi ń ta kanra kan fi kanra kan. Ìyẹn lèmi fẹ́ máa envy. Bí mo ṣe kéré tó nínú ilé ayé yìí, Ọlọ́run máa pa kádàrá mi dà sábúrú. Ẹ wá lọ wọ àwọn èèyàn tó ń taṣọ nínú Èkó ń bẹ̀ yẹn tí mo mọ̀. Ẹ̀gbọ́n mi àǹtí mi tó ń taṣọ, ó mọ iye ọdún tí mo fi bá taṣọ ni, ó mọ iye olówó tí mo ti rí ni. Mo náà máa kó 40 feet container wá báyìí, àwọn máa load ọjà, wọ́n kọ́ bọ̀, kò ní yingin, but máa ń gé aṣọ tó bá wù mí o, kò ní ya wèrè tó bẹ́ẹ̀ o. Mo máa ń gé aṣọ tó bá wù mí ni. Ọmọ pé mo ti sọ rí, wọ́n kọ́ bọ̀ ẹ̀, ó trust mi pẹ̀lú everything nílé ayé ẹ̀. Nǹkan tó bá wù mí ni mo máa ń ṣe. Tí bá fẹ́ jẹun sìn, ó mọ̀, mo kàn lè lọ bẹ̀, alájà, mo fẹ́ mowó, mo kàn lè ka 3,000, mo kúrò ń bẹ̀ nìyẹn. Daddy Àyànní ti pè wá padà o. Daddy Àyànní ti pè wá padà. Hello, daddy, daddy, daddy. Àyànní ló fẹ́ kí ẹ̀yán ló fẹ́ kí ẹ̀. Báwo ni màá kásán? Ẹ́ no, ó wà lọ́wọ́ mi. Ẹ Àyànní fẹ́ kí ẹ ní, ó fẹ́ kí ẹ ní. Mo ní I will call daddy for you. Òru ó fẹ́ sùn. All right, má ṣe tiẹ̀, ó kàn fẹ́ kí ẹ ní. Okay, bye bye, thank you, bless you. Ọlọ́run àmà fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀. Kò sí emergency kankan, kò sí kankan. Bàbá ọmọ gidi nìyẹn, orí tó pè. Olórí burúkú, ẹ̀ lè pe bàbá àwọn ọmọ tiyín kó tètè dá yín lóhùn bẹ́yìí. Ó ní àdámà ẹ̀ pè mí, ṣó kí ló ṣe? Mo ní kò sí kankan, a kàn ń ṣeré ni. Wípé mo ní ó fẹ́ kí ẹ, ó ní àwọn, mo ní ó fẹ́ sùn ni, pé mo á ní wàá pe daddy fún. Mo ní ó dẹ̀ ti sùn, pọ̀bọ́ ti sùn lọ sí mi lọ́wọ́, so kò sọ̀rọ̀ tó fẹ́ sọ. Àbó fẹ́ kí n fojú ẹ̀hún, ó ti sùn. Olórí burúkú nìyẹn, torí o ò gbóhùn ẹ̀ mọ́, ó ti sùn lọ́ntì ẹ̀ nìyẹn. But most of you, because ilé ayé yín ò dáa, ẹ máa máa rò wípé ayé ẹlòmíì ò dáa. Tó bá di next show tí máa máa ṣe fún ẹ, torí ẹ bá máa bẹ wáyà, wàá rí bí ṣe máa analyse orí burúkú tó ń fa ayé ẹ ṣe. Àbí mo ti go deeper? Ẹ̀yin tèmi, ṣebí mo ò sọ̀rọ̀ jù lẹ́nìí? Ṣé à go deeper? Ṣé bá ṣe fún jẹ yẹn ṣó dáa? Lizzy olórí burúkú tó náà òun ṣe kìíní, torí Mọ́nímọ̀sí gba award, àárí àwọn STM, kí ló máa ń pè, Silverbird television, wọ́n wá fún Mọ́nímọ̀sí l'award pẹ̀lú representative àti gbogbo kámẹ́rà wọn. Lizzy olórí burúkú náà lọ ra àbánà ya award bus stop tó ń gbé sẹ́gbẹ̀ẹ́ títì. Ó di next show. Yàmọ̀ pé mo máa ń rọra ń ru ẹnu fún yín, but orí yín tó máa máa jẹ̀kó, ẹ máa ṣàṣe kí ni, ẹ máa wá ṣáá ni, ẹ máa wá ṣáá ni, ẹ máa wá ṣáá ni. Jẹ́jẹ́ ni wàhálà máa jókòó. Ẹ dẹ̀ mọ̀ pé kì í gbà, kì í gbà. December 10, wàláì, mo máa dé concert yẹn. Mo máa béèrè ẹni tó bá fẹ́ lọ, ẹ jẹ́ ká organize ara wa. Tó bá tiẹ̀ dọ̀la, a máa dé concert yẹn. Ó rí gbogbo àwọn tó súnmọ́ Ìyábọ̀ bó ṣe ń ṣoríire ni, torí pà ń bully sí ló ṣe fi nose mask sí Àríkẹ́ lójú tó ní kó wá ṣe live. Ah, Ọlọ́run o, kọ́ lè mọ̀ wípé ẹrú olórí ẹrú yín ṣì wà intact, pé kò tí ì wọgbó lọ.
Àríkẹ́ tó lóun máa ṣí ṣọ́ọ̀bù búra fún ẹ, wo bó ṣe rí. Àgùntàn ẹ̀ ò paṣọ ìṣídà, ó ṣaláwọ̀, ó dàbí ó ṣáájú lẹ̀ Gálílì lọ. Ọ̀rọ̀ yín ò ṣèsìn, ẹ̀yin lè búkún lára ẹ̀. Èmi ọmọ fọmà, èmi ọmọ ski mọ̀mọ̀, èmi ọmọ ńlá fúnra mi. Oh God, gbogbo nickname mi ni mo fún yín yẹn. Èmi ọmọ ńlá. Ìwọ máa sọ̀rọ̀ fún èmi, ó máa no, kò sí nǹkan téèyàn lè sọ sí mi kò ní. Nígbà tí Zima máa ń ṣe show tó ń bú mi bẹ̀, ṣe orí pé mi ò bú Zima máa, mo ti sọ èyí tí máa sọ fún, èyí tí mo dẹ̀ sọ fún ló ka lára tó fi bọ́ta yẹn ti lọ nìyẹn. Tó bá tún wá ṣe show fún mi tó ń bú mi, ẹ̀hẹ́n ló fẹ́ jẹ ìjábẹ̀ lórí, but òun náà ti let go. Everybody ti ṣe kí ni àti maintain lane wa. Ìwọ olórí burúkú, o wá fẹ́ máa fèmí gba gift, o fẹ́ máa fèmí gba tó wọ́ tó lógo tó kì í ní ju 35 lọ. Ìwọ ló ṣe oní leprosy, abirùn, ìwà dẹ́tẹ̀ tó yẹ kó máa gbénú gbó. Èmi ló fẹ́ máa fi ṣe kí ni? Lọ bèrè ìyá mi. Ìyá mi ọmọ ńlá ló máa ń pè mí. Ó kò pọ̀ létí ẹ ni. Ṣé kí n pe sister mi pé kí ni mọ̀mísí máa ń pè mí kó sáré gbọ́? Torí mo pọ̀ lọ́mọ gan, mo pọ̀ ní ọmọ lọ́wọ́ ìyá mi. Mo sọ fún ẹ pé jọ́ tí ìyá mi bí mi gangan, ó sì kì pé òun bí ọmọ. Wọ́n sọ fún pé ọmọ tó bí, ọmọ alágbára ni. Ọlọ́run ló ní mo yàyà mi wèrè. Ìyá gbé wèrè báyìí sínú, kò ní máa affect ẹ̀. Jọ́ tí ìyá mi ti lóyún mi lọ́nà òtí sí kó bí mi báyìí, ó fẹ́ kú. Mo tún sọ fún ẹ, mo extend further pé mo jábọ́ lórí bẹ́ẹ̀dì, mo forí gbálẹ̀. You think say na joke? Tábà maintain champion, everybody maintain lane ẹ̀, tá à ń sábà dé sábà ṣòro pé mo fọ́ fún yàrá ya anybody lórí social media yìí. Kò pọ̀ létí ẹ̀ ni. Èmi ọmọ ńlá, jẹ́ kí n pẹ̀gbọ́n mi sìn kó máa gbọ́ ẹ̀lú ọmọ ńlá. Jẹ́ kí n pe senior brother mi kó máa gbọ́ ẹ̀lú ọmọ ńlá. Ọmọ ńlá ni gbogbo àwọn family máa ń pè mí. Kò ń ṣe nǹkan tí mo kọ̀, ọmọ ńlá ni. That is my nickname because wọ́n mọ̀ wípé stubborn, stubborn gidi. Àgbà àgbà ti gba gbogbo nǹkan lọ́wọ́ èèyàn. Ó nígbà tí èmi àti bàbá àwọn ọmọ mi fẹ́ ra báyìí, ó máa pè ní, "Ah, ọ̀yọ́ ọmọ yìí fẹ́ pa mí o." Ọmọ yìí fẹ́ tọ́ba ní àwọn ọmọ manage báwọn náà ṣe manage ẹ̀ níwọ́n ló nífẹ̀ẹ́ ló fẹ́, wàá máa tọ́ sọ́nà náà ni. Kò sí kan tó lè ṣe, ó lè kọ́. O ti fẹ́, o ti fẹ́ mí ní mi fẹ́ kọ́ bọ̀ wálẹ̀ ti pọ̀jù ẹ̀, o máa manage ẹ̀ náà ni. Wọ́n á ní ṣé wẹ̀ẹ́dá ó dẹ̀ níwà, àmọ́ wèrè yìí náà ni. Ó máa fẹ́ mi ti wèrè mi ni. Ó máa fẹ́ mi ti wèrè mi ni. Ìwọ́n tó ti ya wèrè. Kí n tún go deeper drive fún wa. Ẹ fẹ́ pa Olúṣọlá. Ẹ jẹ́ ká fo lórí burúkú ẹ̀ lẹ̀. December 18, a máa post ẹ̀ ní, ẹ máa repost, ẹ máa reshare. Mo máa ṣe video, máa ṣe short video lórí TikTok, máa post ẹ̀, máa bá wọn polówó ẹ̀, everybody máa reshare. Ẹ̀yin tá a bá máa lọ, ẹ jẹ́ ká lọ. Queen Ziba, jẹ́ ká mọ̀, jẹ́ kí n pe Queen Ziba, òun wà lẹ́kọ̀ọ́. Àwọn tí máa mọ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀yin tá a bá wà lẹ́kọ̀ọ́, máa sọ lórí TikTok mi náà. Ẹ jẹ́ ká organize ara wa bíi 10 ká lọ. Máa gbé mọ́tò lẹ̀, á pàdé níbì kan. Ẹ má worry, mọ́tò wà ńlẹ̀, mọ́tò méjì ló wà. Á kóra wa sí, á lọ ṣó yẹn, á lọ po, á lọ, kí ló máa ń sọ pé èèyàn máa fi kò ń ṣe support ooo. Ó ní òyìnbó kan tó máa ń lò pé téèyàn bá fẹ́, òyìnbó yìí má ti sápá mi lórí. Olúṣọlá, kò ní dáa fún ẹ o, ó máa ṣòfò ní o. Òyìnbó yẹn dẹ̀ ti sápá mi lórí ṣá. Ṣé sponsor ni? Kò ń ṣe sponsor. Ah, lẹ́nu lọ jàre, kí ló ń sọ? Jókòó gbẹnu sàn, kò ń ṣe sponsor. Ah, oh God, mo máa ti gbàgbé òyìnbó yìí o. Kò ń ṣe solidarity jàre, kò ń ṣe solidarity. Ah, ó máa ní òyìnbó tó máa ń pè é. Màá rántí ṣáà, jẹ́ ká continue. Ó ní òyìnbó tó máa ń pè ẹni tó bá love èèyàn, tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ṣe, ó máa kò ń ṣe support ni. Ó fẹ́ dàbí support, but kì í ṣe support náà lèèyàn máa kà sí bíi. A máa wà ń bẹ̀ ǹjọ́ yẹn. Mo ti rántí. A máa wà ń bẹ̀ ǹjọ́ yẹn, a máa hype, a máa swag, a máa hype ẹ̀, a máa ṣe hype man, a máa pariwo, "Woo! Yes, Juma, yes." A máa hype. Ẹ mọ̀ kéèyàn máa jẹ́ kí gbogbo ẹ̀ máa pẹpẹ, kí gbogbo ẹ̀ máa ṣe tótó mẹ́lẹ́tò. Nǹkan tá a máa ṣe nìyẹn. Kò ń ṣe hype náà, but olóyìnbó kan tó máa ń pè bọ̀, mo kàn lo hype yẹn náà ni. Ó ní bó ṣe máa ń sọ pé the true fan are rejoicing, merriment, kìíní kan. Wọ́n ṣáà máa ń lo àwọn ìwé ẹ̀mí ìrántí. No, a máa promote ẹ, ẹ̀hẹ́n, a máa cheer them up. Yes, a máa cheer wọn up. Yes, òyìnbó tí mo fẹ́ lò nìyẹn. God bless you. A máa cheer wọn up, a máa ṣe wúú, a máa pariwo, "We love you, Juma." Nǹkan tá a máa ṣe ń jọ yẹn. Sọ pé ẹrú ayé ni ìyá ẹ̀, owó wa la máa fi ra ticket lọ. Sọ pé àwọn ìyá ẹ̀ báráyé fọwọ́ tì, owó wa la máa fi bó ti ra bàbá ṣòkòtò àti top tí wọ́n wọ̀. Máa ra bàbá bone straight tí máa lo long hair pàǹpà la máa gbé sọ́rùn jọ náà. A máa praise wọn, a máa sọ pé hey, a máa pàtẹ́wọ́.
Tó bá ń kọrin, a máa fò sókè. Tó bá sọ ó lọ sí èrè tó kérékèjì kejì kejì wà bá dá títí dáadáa kérékèjì kejì kejì àwọn ará ní dáadáa kérékèjì kejì, a máa tọ́ torchlight fóònù wa, àbí kí ló máa ń pè kiri yẹn? Àwọn tó máa ń lọ show lọ máa ń ṣe. Táwọn tó bá jẹ́ àwọn ọmọ mi wà níbí báyìí, ó ní orúkọ tó máa ń pè, ó ní orúkọ tó máa ń pè. Àwọn teenage, àwọn youngster ló máa ń lo orúkọ yẹn, but hype lèmi máa pè. A máa hype ẹ̀, a máa ginger ẹ̀, a máa ṣe gbogbo ẹ̀. Tó bá kọ olólùfẹ́ mi yébò yébà yébò yébà yébò ẹ àrègì yé yé yé, ta ló ń pè mí? Ta ló ń pè mí? So nǹkan táwa wà fún nìyẹn. A máa bó níre yọ̀ kí lè tiwa náà lè tẹ̀ wá mọ́ wa. Ẹ pè ya yín ní anything, we don't care, we spend our money, we enjoy. Ó mọ iye tó ta aṣọ wedding ni? Tó rò pé 100,000 ló ta aṣọ wedding ní Priscilla yẹn ni? Lọ́ọ́ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó rà á, lọ́ọ́ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó rà á. A máa support olóríire, a máa support ẹni táyé ẹ̀ bá ń da, a máa tap nínú orí tiwọn tó rà fẹ́ káwọn ọmọ tiwa náà jí oríire. Àwọn ò ní bínú sórí ọmọ làkejì, never, láyéláyé. Káfàtà ẹ kóra yín jọ, ẹ pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Iwájú báyìí lè rò ń bèrò, ẹ máa wà lẹ́yìn ni. Tó bá ń gbọ́ ẹ̀yìn ẹ̀yìn lọ́mọ ẹ̀dìyẹ tọ̀yẹ dìyẹ tọ̀yẹ o, ẹ máa wà lẹ́yìn ẹni tẹ́ ń bínú ẹ̀ ni. Máa post fídíò kan fún yín, wàá mọ̀ pé èèyàn ò kí ń léèyàn lẹ́la ayé yìí. Tó bá léèyàn, ẹ̀yìn ẹ̀ ló máa wà. Nǹkan tí ò yé yín nìyẹn. Tó bá ti ń lé ọmọ ẹ̀dá ẹgbẹ́ ádámọ̀ bíi tiẹ̀, ẹ̀yìn ẹni ẹ̀ ló máa wà. Nothing more, nothing less. Na their back you go dey.
Amen.
Ẹ̀hẹ́n, send the picture sí mi, jẹ́ n wò mú wa lórí live. Send the picture sí mi, jẹ́ kí n wò mú wa lórí live. Nǹkan tó rí bẹ́ẹ̀, send ẹ̀ sí mi. Ọlọ́yàn kan kànáà dà sí kọ́ tó ń bínú nìyẹn. Ó rí wípé ìgbà tí gbogbo nǹkan ń dùn fún wa, ìgbà tá a mọ Ìyábọ̀ Òjó ní gbogbo nǹkan ń da fún wa. Àwọn ò rí fàsẹ́yìn ayé. Èyí lẹ máa kúrò ní òyìnbó, lẹ máa lọ gbaṣọ lọ́wọ́ ará Nàìjíríà, àwọn olórí burúkú, àwọn aládùnwò. Ẹ̀yin lẹ máa lọ aládùnwò.
I dey Ikotun market o, I dey Ikotun market.
Kí ló lọ ṣe Kọ̀tún market? Ìwọ ọmọ ọ̀tọ̀ ní pátá ní ìlera bí ìbàyò tí lọ Kọ̀tún tó. Sóbílẹ̀ ayé ṣe rí nìyẹn. Má máa bínú ọmọ làkejì for what? Mo ní mi ò bá bínú Lizzy ṣe, ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ń sunkún ara yín. Ẹ jẹ́ ká máa lọ jàre, ẹ jẹ́ ká máa lọ. Ó mọyì àwọn èèyàn tí wọ́n ní mọ̀ sí ta jìtá fún ni. Let's use digital pendant and papa for money money. Ẹ on a serious note, ẹ jẹ́ kí gbogbo wa ẹ ta fẹ́ lọ, ẹ jẹ́ ká prepare, ẹ jẹ́ ká prepare. Tá a bá fẹ́ pákú, ká wá tẹ banner Lizzy níbi tó ti lọ jalè ní Ìdúmọ̀tà yẹn, ká tẹ polo yẹn. Mo lè ṣe polo yẹn, ká má ju 10 lọ. Máa lọ sanwó fún àbúrò mi kan tó ń jẹ, tó ń ṣe graphics. A máa kàn sọ pé o lè Dúmọ̀tà fan base ẹ̀, àǹtí o lè Dúmọ̀tà fans ni wá. A dẹ̀ máa lọ pẹ̀lú pendant jìtá yẹn. Ó dà pé o mọ̀ pé mo wà pẹ́ẹ́tì gan. Olúṣọlá Yẹsùfù, ó fẹ́ fi Lizzy ṣẹ̀sín, ó fẹ́ fi Lizzy ṣẹ̀sín. Máa tẹ polo èèyàn 10 ibi tí Lizzy ti lọ jalè. A máa wọ̀ lọ sí concert yẹn, wọ́n á mọ̀ pé àǹtí olè Dúmọ̀tà ni wàá di test yẹn. Ẹ ní fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹ̀yin olórí burúkú ẹlẹ́sìn, ẹ̀yin olóbò wàṣàlà. Ó dàbọ̀, ẹ jẹ́ kí n máa lọ jàre. No, a lè má lo guitar pendant yẹn, a lè lọ lo. Anamayọ̀bá ní I will pay 50K for more people. Ó ṣe jàre. Ah, òótọ́ ni, ó yẹ ká lọ o. Ẹ má kàn máa fẹnu love Queen Mother. Ẹ jẹ́ ká ra ticket. Everybody look sweet, everybody look sweet. Anybody tó bá fẹ́ lọ, tó bá wà lẹ́kọ̀ọ́, Ọlọ́run máa gbé mọ́tò lẹ́ tó máa gbé wa lọ. Èlò mo fẹ́ fi rèpo sí mọ́tò? Màá tún wá gift fún yín tẹ́ bá fẹ́. Oúnjẹ mímu a máa rà á lọ́hùn. Mi ò like kí n máa dáná. We go dey alright, we go dey okay. Tá a bá fẹ́ lọlé, a máa gbà pàtẹ, a máa gba pàtẹ sínú Lẹ́kì mbẹ̀yẹn tí gbogbo wa máa wà dárọ̀. A ti plan ẹ̀, gbogbo nǹkan ẹ̀ na smalls. Apàtẹ àlè 400K gba pàtẹ ojúmọ́. Okay, let's say 150. Máa gba pàtẹ 100 or 150K. A máa wà ń bẹ̀, gbogbo wa máa ṣe fàájì mọ́jú. A máa kọ́ sí dání. Tá a bá dé láti, máa gba driver tó máa gbé wa lọ. Tá a bá dé láti show, gbogbo wa máa wọ ọbẹ̀, a máa lọ forí kọ́ síbẹ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ máa lọlé, kó máa lọlé. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn na smalls o. Níbi táwa wà yìí, àwọn lọ́ní ìṣòro ayé wa. Àwa máa ń gbádùn ayé wa lónìí sẹ́lẹ̀ńkẹjọ ni.
A máa lo bus pendant yẹn lọ, òun ni gbogbo wa máa rà. Kí mọ́nímọ̀sí ẹ̀ tètè bá wa ṣe bus pendant yẹn, ká rà á lọ. Exactly that one. Gbogbo wa máa lò pẹ̀lú cord pendant. A dẹ̀ máa wọ polo Lizzy lọ. Obi tó ti lọ jalè yẹn la máa fi síwájú shirt wa. Gbogbo wa máa ṣe fídíò báyìí. Wo tí gbogbo àwọn tó kò bá fẹ́ kọ́rí òun, màá ní kọ́ lo nose mask. Èmi máa gbé sáyà báyìí ni. Olórí burúkú, ọmọ olùsí. Gbogbo yín máa fẹ́ kú lọ́wọ́ mi. Ẹ jẹ́ kí n máa lọ́wọ́ kan fi ń cruise ni o. Ẹ wà important pé mo wà online, ẹ wà important sí mi. Ọlọ́run wà láyà fún gbogbo Olúṣọlá yìí máa kó ẹ. Ọmọ pé kéèyàn ti máa dẹ̀yàn, mo ti ń dẹ́ ìdán tè no be today. Torí ẹ mo ṣe orí bí mo ṣe wá fún ẹ gan. Orí tó bá mọ̀, tó bá rí bí mo ṣe wá fún ẹ, wà á rí bó yàtọ̀ sí mo ṣe bá Zimama sọ̀rọ̀. Mo wá fún ẹ gan, mo ti ṣó ẹ tipẹ́. Ó ní lọ lọ́wọ́ mi. Tó bá ti bí ìyá ẹ rí ta sí mi again, ayé ẹ tó kù, ọwọ́ mi ló máa bàjẹ́ sí. I have a clear picture. Èwo ṣé ti ibi tó ti ṣàbẹ̀rùn inú fídíò ni mo ti mú. Send ẹ̀ sí mi, mọ̀mí Anamáyọ̀wá. Ó lọ ṣíba ní Olúṣọlá yẹn. Eléyìí tí ẹni tí ò jámọ́ kankan, olórí burúkú, ó lè tó jẹ́ pé ọlọ́jà lè ṣọ́ọ̀bù Lizzy ni. Àtìgbà tó ti lọ ní Lizzy ti ń sọ fáwọn ọmọọṣẹ́ pé òun wá bàtà òun kan àti pọ́ọ̀sì. Ó dọ̀la fẹ́mi àti ẹ̀yin tèmi, ó dàárọ̀. Ọlọ́run aṣọ wa jùgbà yẹn lọ. Lóṣìwò lè ẹ sábọ̀dù fún lówó kó lọ kọ́ cream, ó rí cream kọ, ó nílé ayé, ó ṣerú ayé kiri ni. Nígbà tó bú ọmọ ẹ pé lesbian lọmọ ẹ ń bíbá, orí kí n gbẹnu sí orí mi, kí n máa gbẹnu sọ̀rọ̀ èèyàn. Nǹkan tó ń wọn ọmọ ẹ ló choose. Wọn náà ọmọ ẹ lábò lábò ni, ó ń do wọn ńlá lóbò ni. Ọmọ ẹ ò lè bímọ, because tó bá jẹ́ pé ọmọ ẹ lè bímọ, yẹ kó ti di grandmother. Ìwọ fẹ́ máa bú èmi? Ah, ayé ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́. Dà pé ò mọ̀ mí, dà pé ò mọ̀ mí. Ọ̀rọ̀ ẹnu mi, mo máa ń tọrọ astagafurula ni, astagafurula àti máa mú kíní kọ̀ǹpútà tó fi ń tọrọ astagafurula. Ó máa jẹ́ kí n lọ máa da 1,000, màá lọ máa ṣe astagafurula 1,000 ẹ torí tiẹ̀. Ẹ dẹ̀ kí ẹ ọwọ́ yín, ẹnu yín ò kí ń rọyìn ẹnu. Á jẹ́ kí n ṣépè fún ẹ o. Má mú mi dẹ́ṣẹ̀ o, má mú mi dẹ́ṣẹ̀ lọ́dọ̀ lọ. Ẹnu ọ̀rọ̀ ẹnu mi ò dá o. Ìwọ lórí burúkú tó bímọ rẹ̀ yìí, ìwọ náà sọ̀rọ̀ sáwọn èèyàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ bí kan ó dàbọ̀. Ẹ̀yin tèmi, olóṣì, ìwọ mọ̀rọ̀ sọ, ìwọ mọ̀rọ̀ wọ́n tó kì í ní 20 viewers, tó jẹ́ Lizzy ló máa ń lò, orúkọ ẹ̀ ló ń lò táwọn warriors fi ń wù ẹ̀. Àwọn wo ló dẹ̀ wà ní warriors? Àwọn bunch of lunatic, ẹranko, àwọn alágbo, aláta, onígàrí, oníkókó, àwọn ará, àwọn local olóríire wo ló wà ní orí tó bá wá sórí page, máa ń ṣá wọn block ni, because wọn gbọ́dọ̀ ríra àwọn olórí burúkú pé mò ń fún wọn lésì. Mi ò kí ń jẹ́ kó sọ̀rọ̀ kí n máa dá wọn lóhùn kọ́, máa block wọn instantly, because àwọn miscreant ni. Ó kí ní àwọn tó ń tẹ̀lé Lizzy ni. Ó rí bó ṣe máa ń rí jálajàla ní bí ìjábẹ̀ ilé ọlọ́kà. Wọ́n máa ń rí bí ìjábẹ̀ ilé ọlọ́kà ni, jálajàla, rédèrèdè. Are those people, are those the kind of people you are supposed to mingle with? Èyí lè máa ń disgrace àwọn aráàlú òyìnbó. Ìlú òyìnbó tẹ wà yẹn, atẹ́gùn bẹ̀ fọ́ sí yín lọ́pọlọ ni. Ẹ ní class, ẹ ní decorum. You can do every dick and Harry lẹ́ẹ̀ máa bá ṣe. Even èmi tí mo wà ń bíbà, if I can classify myself, tó ń fi Ìyábọ̀ bú mi pé mo ṣẹ̀rú Ìyábọ̀, mo ní class ni. Nígbà tí bá mingle pẹ̀lú irú Ìyábọ̀ Òjó yẹn, I have class and standard. Sórí mi pẹ̀lú àwọn olórí burúkú bíi tiẹ̀ ni. You only see me with top people who has class, dignity and tó ní good reputation in the society. Common olè, olè tó lọ jalè 91K lẹ́yìn tẹ wá láti lóyìnbó wá ń tọrọ aṣọ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin olórí burúkú, aláyé polórúkú muṣu, ẹ̀yin táyé yín mú rìfàs. Lórí burúkú, olòṣì. Ìwọ wo ló bá Muyideen ìjà tó win? Ṣiṣẹ́ ìṣùfẹ́ olórí burúkú ní ṣé tó rà Àgbàlá Gabriel ò dá lóhùn? Everything tí ó kàn ló máa dá sí. Tó rà Àgbàlá Gabriel gbà táwa kojú ẹ̀, ṣó ó wojú wa ni. Olóòtú bá mi rà, èlò ló rà á? How much make I send to you? How much make I send to you na the problem that how much is it? Ṣé o ti gba ayé tí mo sọ fún ẹ? I will send am to you now. Just tell me the price. If you have accepted that amount I told you, I will send it. Lórí bí mo ṣe wà mí ò bí mo ṣe ṣe business mi lọ, tí mo ṣe mind life tèmi lọ, ló ṣe lórí burúkú. Ẹ jókòó síbẹ̀ kẹ́ máa ṣọ́ ayé aláyé. Bunch of lunatic. Olórí burúkú ò jámọ́ kankan lórí social media o. Lizzy tó bá ṣe Lizzy ìyàwó tó better ni, ó better ni. Ogún ẹ tiẹ̀ sì gbéra ju tiyín lọ. Lizzy ṣàtẹ̀ sì kóyànjọ, ẹ̀yin lẹ iṣẹ́ rú lábẹ́. Ẹ̀yin tẹ́ ti jẹ́ olùspeaker lórí Facebook Lizzy tó dé, ẹ wá lọ sásá bẹ́ẹ̀. But má worry mi nítorí tiẹ̀ kó pàṣán bọ̀ àwọn tí ó ṣẹlẹ̀. Ìwọ màá nú ẹ níjà bẹ́ẹ̀ lórí, ó máa túmọ̀ ẹ lórí bí irun ṣe máa ń ta kókó mọ́ wèrè lórí. Come again tó bá ń gbọ́ next time. Wo eléyìí ò ṣe last card check up o. Come again, try again next time, you go collect. Ire o.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Pọ̀nmọ́ Ìjẹ̀bú is available. Gbogbo àwọn tó ti sọ pé Lady K, mo fẹ́ ra pọ̀nmọ́ Ìjẹ̀bú, tó bá dé, mo ti serve everybody. Tó túmọ̀ sí wípé ó ṣọ́ pé pọ̀nmọ́ yìí lè last.
Máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ látàárọ̀.
Ibi tó dẹ̀ bá wa ṣe pọ̀nmọ́ dá padà lọ́nà.
Ojoojúmọ́
Ọ̀dà mi padà lọ́nà. Eléyìí gan náà, àánú lórí gbà ló fi débi, òun ló ṣe delay. So I give thanks to God. Ó há, ó jáde pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Àwọn tó mú náà ló jùlẹ̀. So èyí tó ń bọ̀ náà máa wá, but kátẹ́gùn fẹ́ sílẹ̀ nà ẹ̀, a máa ṣìpẹ̀. Pọ̀nmọ́ Ìjẹ̀bú tún ṣì máa wà tẹ́lẹ̀ bá tán. Gbogbo àwọn tó ti sọ nígbà tí mo ti máa pé pọ̀nmọ́ Ìjẹ̀bú ń bọ̀, tó ti sọ pé àwọn fẹ́ pọ̀nmọ́ Ìjẹ̀bú, gbogbo wọn mo ti settle. So mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá mi rà, tẹ́ bá wo program yẹn ṣe. Now we have Maggi Knorr chicken. Ẹ̀yin púpọ̀, ó sì wà lẹ́yìn náà, a tò sí gbogbo ẹ̀nìyẹn náà. So Maggi Knorr chicken, then Peak milk powder. Ẹ̀yin tẹ́ bá ní the Peak milk powder, ó wà. Ẹ̀yin tẹ́ bá ní the custard, this one is custard 3 in 1. Kò ní di sugar, kò ní di milk, kò ní di sugar, kò ní di milk. Ẹ jẹ́ mú wá látẹ̀yìn. Kò ní di sugar, kò ní di milk. Ẹ kàn ra gbómi yín kaná kó hó dáadáa. Ẹ ti pò sómi tútù sínú keyín, kẹ́ da omi gbígbóná lé lórí, kẹ́ máa mu custard yín lọ ni. Kò ní di milk, kò ní di sugar. Then oníke kékeré òun ní bí, òun tún lè bí báyìí náà. Oníke kékeré nìyẹn. Oníke ńlá lélẹ̀. A sì ní custard tó ń bọ̀, but àwọn yẹn ń ṣe oní milk, so wọ́n gbé àwọn yẹn normal, orí omi ló ń gbà bọ̀. Ọlá ipá àwọn eléyìí ní milk, so wọn gbà kó gbégbá orí omi ló fi tètè dé. So a sì ní custard tó pọ̀ gan, but àwọn yẹn ń ṣe oní milk. Àwọn Checkers custard oní blue nylon yẹn, oní blue plastic yẹn, ó sì ń bọ̀ lọ́nà, but àwọn tó ti wà available lélẹ̀, tètè wá bá mi ra àwọn eléyìí náà kó tètè tán. So this is the sachet one. Ẹ̀yin tẹ́ bá nílò ní sachet, ẹ̀yin tẹ́ bá nílò oníke ńlá, òun nìyí. Ẹ̀yin tẹ́ bá nílò oníke kékeré, ó wà. Ẹ̀yin tẹ́ bá nílò irú, ó wà. Ẹ̀yin tẹ́ bá nílò soya beans powder flour, ó wà. Rice flour, fufu flour, semo, wheat. I have it. I have Honeywell wheat, I have Golden Pen wheat. Then semo ní size by size ni mo ní. This is 2.5 kg, this is 2 kg, this is 1 kg here, this is 5 kg here, semo. So I have Honeywell and I have semo, semovita. Èyí tẹ́ bá ti fẹ́. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ṣe àkàrà àbí mọ́mọ́, ẹ nídàá ti ṣe wàhálà yìí lọ́ lọ ẹ̀wà, òun nìyí. Ẹ kàn ra èyí tẹ́ bá bẹ ṣe máa ṣe, ẹ jẹ́ kí n mọ̀. Warm water lẹ́kọ̀ọ́ máa ra fi pò ó. Ẹ dẹ̀ fi gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fi sí. Tó bá jẹ́ àkàrà, ẹ máa pò tó máa thick. Tó bá jẹ́ mọ́mọ́, ẹ pò sí normal mọ́mọ́. Òun lélẹ̀. Bákan náà, ògì, èyí tẹ́ bá nílò ògì, ògì lélẹ̀, ògì lélẹ̀. Corn flour òun lélẹ̀, ògì nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wá nídìí gàrí yellow, gàrí yellow wà, gàrí white wà, gàrí Ìjẹ̀bú tó fine ó wà, ẹ̀wà olóyin wà, ẹ̀wà olótù ó wà, flour ẹ̀hún èlùbọ́, èlùbọ́ ṣu gidi ó wà available, èlùbọ́ gẹ̀dẹ̀, èlùbọ́ gẹ̀dẹ̀ yẹn mo ní ní oríṣiríṣi. Mo ní tó jẹ́ pé wọ́n tiẹ̀ ti fẹ́ kó tó gan pàápàá gan. Eléyìí wọ́n rọ̀ ṣe ẹ̀ bí ẹ̀yin tẹ́ bá rí ìgbà tí mo ẹ̀ṣẹ̀ wá fi bíbá ẹ̀ wọ̀n wá, ẹ rí i pé ó yàtọ̀, ó yàtọ̀. Gbogbo bíbá ẹ̀ tẹ́lẹ̀, ẹja la fi tò, ẹja ti lọ, ọjà bí ló wà bẹ̀. Same thing, èlùbọ́ gẹ̀dẹ̀ eléyìí náà, red made lélẹ̀, ó dẹ̀ fine gan. Mi ò ní parọ́ fẹ́yìn mummy mi. Just two ẹ̀ ló ṣẹ́kù, just two. Ẹ jẹ́ kí wàhálà àwọn ọjà lẹ́yìn torí mo tún máa ń kọjá sẹ́yìn lọ. Méjì ẹ̀ ló ṣẹ́kù, wọ́n ti fẹ́ rà tán. Ó fine gan. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ni èmi náà ti rò jẹ́ níbẹ̀. Ó wà òkè, kì í ṣe ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n ni wọ́n fi ṣe, so kò dùn mìnìmìnì. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, tó bá lu ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n fi ṣe, òun ló máa ń dùn mìnìmìnì. So ẹ gbọ́dọ̀ jẹ́ kó jiná dáadáa lórí iná so that dúdú yẹn á lè stop. But tó bá jẹ́ ọ̀gẹ̀dẹ̀ dúdú, bí irú tèmi fúnra mi lọ yìí, ọ̀gẹ̀dẹ̀ dúdú ni mo ní tí mo lọ fún ara mi, òun lélẹ̀, òun lélẹ̀. Wọ́n ti fẹ́ kó tán. Àwọn tó máa ń bá mi rà mọ bí èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi ṣe máa ń pọ́n, máa ń fine gan. So ní tí mo lọ fún ara mi wà. Èyí tẹ́ bá dẹ̀ fẹ́ ti oní red made náà, ó wà tí mo dẹ̀ lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wípé ẹ máa like ẹ̀ tí ẹ bá ti rà á. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ epo pupa, mo ní epo pupa, mo ní 4 litre, mo ní 2 litre.
Mo dẹ̀ ní 1 litre. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn tomatoes náà lẹ bá fẹ́, sachet tomato, mo ní party jollof tomato, mo ní stew tomato, mo ní tomatoes alásun tó máa máa rùn bí ògúfe, ìyẹn náà wà. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kílẹ̀ dẹ̀ ń dúró dè? Ọ̀gbọ̀nọ̀ náà, one pack ló kù. We have just one pack left, one pack. Then irú wa náà, ìwọ̀nba tó kù lélẹ̀. Kódà nǹkan tó jẹ́ kí rí nǹkan ṣìkù ní pé èyí tí mo ní mo gbé lọ sílé nù ẹ̀, I have to return it back to shop nígbà tí mo rí pé wọ́n ti rush ẹ̀ tán. I have to return it. Òun la ṣẹ̀ṣẹ̀ ní ìwọ̀nba tó kù bíbà. Irú mi fine gan, ẹ try ẹ̀ kẹ́ wò ó. Mi ò ní parọ́ fẹ̀yìn mummy mi. Ṣe rí irú yìí, bó ṣe jẹ́ irú gbígbẹ, tó bá lo one year nílé, 2 years, kò ní bàjẹ́ tẹ́ bá ti jẹ́ kó mi dà sí. Ṣe rí jọ́ tẹ́ bá ti wá dà sí kí báyìí, kì í ṣe dandan ní kómi yẹn gbóná jù, kó kàn ra warm, ó máa padà sí fresh one. Ẹ rò bóyá irú woro tútù òun lẹ ń lò ní. Ó dẹ̀ dùn, ó fine, ó ta sánsán, ó ní fine aroma. Àwọn tó rà ló lè sọ. So bó ṣe jẹ́ nìyẹn. Then ẹ̀yin tẹ́ bá fi patronize wa fún aṣọ, ẹ má gbàgbé, ṣọ́ọ̀bù aṣọ wa ó wà ń bẹ̀. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ọdún ti dé. Àwọn ọmọ mi kan tí ń pè mí, Lady K, afẹ́rẹ́ aṣọ ọdún, ẹ má worry, màá tún bẹ̀rẹ̀ sí ní display àwọn aṣọ, àwọn ní new one ni màá bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni màá bẹ̀rẹ̀ sí ní display. Ṣẹ́yìn àwọn ta ní lórí hanger yẹn, màá move wọn kúrò, màá kó new new ones, màá kó síbẹ̀. So ẹ lè mọ̀ pé yes, àwọn aṣọ tuntun tuntun ó tuntun ti wà. Àyè kan ní nǹkan kan lọ kó ṣàánú mi. Then ẹ̀yin daddy náà, aṣọ títí yín náà ti wà. Wig ó wà, wig ó wà, wig tún máa tó dé. Gbogbo ẹ ti wà lọ́nà. Ẹ mọ̀ pọ́dún bọ̀, so ọjà Baby of Odùduwà ó wà lọ́nà. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ tètè wá rajà. Bákan náà, cap wa, ẹ mọ̀ pé yẹn là ń jẹ múlẹ̀ lọ lọ́wọ́ ìsìn ẹ́. So cap náà wà o. Ẹ pè kẹ́ wá ra cap títí yìí o, kí cap tó kó tó tán. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fi ra spiritual product, ẹ jẹ́ ká máa lọ sí spiritual store wa. Ẹ já máa lọ sọ, ẹ já move sí spiritual store, ẹ já lọ síbẹ̀. Yes, a ti wà ní spiritual store wa báyìí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, òun ni ibi tí Ọlọ́run ní pé kí n ti máa ṣètò ẹ̀ ní, tọ́lọ́run sì ń fàṣẹ sí. So gbogbo ẹ̀yin tẹ́ bá need spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Irú ọṣẹ àánú wo lẹ ní ìdàbọ̀ṣẹ ìṣẹ́gun, àbí arọ́bí, àbí ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, àgbélépọ̀tà, gbogbo nìṣe? Ṣẹ́rí, mo ní àwọn ọṣẹ kan bí báyìí, ọṣẹ gbogbo nìṣe òun ni. Kò sí anything tẹ́ lè máa face, kò sí any ogun náà, Ọlọ́run máa ṣẹ́ ogun yẹn. Ó wà available, ọkùnrin lò, obìnrin lò, ọmọdé lò. Bákan náà, yìí tẹ́ bá wá nídìí àwọn lọ́fíńdà, ẹ rí báyìí, àwọn lọ́fíńdà nínú wọn, mo ti kó wọn wọlé. Àwọn lọ́fíńdà ni, èmi kọ́ mo ń ṣe lọ́fíńdà o, ṣùgbọ́n tó bá jẹ́ tọ̀ṣẹ́, ẹ fìyẹn lẹ̀ fọlọ́run. Ṣùgbọ́n lọ́fíńdà, ó ní àwọn iléeṣẹ́ tó ń ṣe. Yín tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà yìí, look at it, they are special special perf, special special perf. Ẹ̀yin tẹ́ bá nídìí perf tó ṣe iṣẹ́ sí àwọn ṣé aṣínà àánú, ẹ pè mí. Ẹ rí báyìí, ó ẹ̀ṣẹ̀ dé ni, àìmọye tó bẹ́ lọ́nà, tọ́lọ́ kó ṣàánú. Ó tiẹ̀ tó eléyìí, ó tó ọ̀nà láì perf yìí dùn mí gan, ó dùn mí gan. Ìtó dẹ̀ kú ẹ̀, ship ló ń bá bọ̀. Ìwọ̀nba tí mo gbé wọlé báyìí kínní òun rẹ̀, ship ní tó kù ń bá bọ̀. So eléyìí báyìí sí, ó ti jò dànù tán kẹ́rù tó dé, but kò sí wàhálà. Ọ̀nà ńlá, ọ̀nà gbogbo wa ló máa là. Iṣẹ́ ni máa fi tó kù yẹn ṣe, iṣẹ́ aṣínà ni máa fi ṣe. Òun nìyí. Ẹ̀yin tẹ́ bá ní the perf yìí, ó wà available. Òun tún ní ọ̀nà ńlá, another product lélẹ̀ ìtajà ṣẹ́ òun lélẹ̀. Lọ́fíńdà ọ̀nà ńlá oríṣi mẹ́ta ni. Ọ̀nà ńlá oríṣi mẹ́ta ni. Oríṣi kan ni ìyẹn tí ó bá tẹ̀ ju mẹ́ta ni, but mẹ́ta ni mo lè fọwọ́ ìsọ̀yà fún yín wípé mo mọ̀ nípa ẹ̀, yes, tí mo dẹ̀ ní iṣẹ́ lọ́wọ́ tí mo lè fi ṣiṣẹ́ fún yàn. Òun nìyí pẹ̀lú eléyìí. Ọ̀nà ńlá, ọ̀nà ńlá ni wọ́n o, but iṣẹ́ oníkálukú wọn yàtọ̀tọ̀ and the product is different. Àwọn kan wà tó yẹ pé àjàṣẹ́ ni wọ́n ti ṣe.
Irú eléyìí sì Nigeria product lélẹ̀. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà yẹn lóríṣiríṣi, ẹ̀yin tẹ́ bá mọ̀ ń pa ẹ̀, ẹ̀wọ̀n tó bá mọ owó ẹ̀, àwọn ló máa mọ iṣẹ́ àwọn lọ́fíńdà wọ̀nyí. They are not just ordinary lọ́fíńdà tẹ́kọ̀ máa gbé tẹ́ máa dà sí body. Eléyìí náà báyìí sìn lọ́fíńdà yìí, ẹ̀yin tẹ́ bá fẹ́ kí n fi ṣiṣẹ́ fún yín, let me know. Iṣẹ́ bùkún ni. Tẹ́ bá fẹ́ àlédíkè lọ́fíńdà blue solo yẹn, ẹ̀ dẹ̀ fi ṣiṣẹ́ fún mi. Ó ní fine scent. Tẹ́ bá lò láàrin àwọn òyìnbó gan, wọn ò ní bèrè pé kí lẹ lò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí n fi ṣiṣẹ́ bùkún fún yẹn, jẹ́ kí n mọ̀, ẹ order fún, màá bá yín parí iṣẹ́, màá send ẹ̀ síbi tẹ́ bá wà. Tí n bá ṣe lẹ̀, mo máa ń fi iṣẹ́ tọrọ fún àwọn èèyàn. So ó láwọn iṣẹ́ kan tó yẹ pé mi ò ń ṣe sílẹ̀ torí mo láàánú gan. Ẹ̀ téèyàn kan bá ti lè pè mí lórí fóònù, tó bá ti sọ kíní báyìí, máa gbéṣẹ́ ránṣẹ́ sí wọn ni. But àwọn tí mò ń gbéṣẹ́ ránṣẹ́ sí, wọ́n mọ̀ fún mi. Àwọn ẹlòmíì ò dẹ̀ mọ̀. Kì í ṣe gbogbo ẹni tá a ṣe lóore ló máa dúpẹ́. Àwọn ẹlòmíì, ẹnu lọ́kọ̀ máa fi dúpẹ́ pé Lady K, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan o. Kò ní sí pé Lady K gbà, wọn ò ní rántí pé nǹkan tó gbé fún ẹ tó lò tó rí ìyanu Ọlọ́run, owó ló fi rà á o. Wọn ò ní rántí yẹn kó tún tó gbàdúrà sí ṣèṣe òru. Ẹ nígbà wà nínú ìṣòro báyìí, tẹ́ bá kọ́ mi, èmi àtọlọ́run mi lọ́gànjọ́ òru. Ẹ wo, ká dúpẹ́ fọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ bá need anything spiritual items, ẹ contact mi, ó wà available. Any iṣẹ́, ó wà available. Tó bá jẹ́ iṣẹ́ ìfẹ́ ni, tó bá jọ́kùnrin lẹ fẹ́ kàn mọ́lẹ̀, ẹ jẹ́ kí n mọ̀, ó wà available. À á kàn wọ́n mọ́lẹ̀ pẹ̀lú fàájì àkọ́ní sọ wọ́n di dìdìrì nítorí ọkùnrin mo bí jọ, so mi ní báwọn sọ ọkùnrin di dìdìrì. Ẹ kẹsàn-án má lọ ké lórí olúwẹ̀. Destiny, iṣẹ́ ni lọ́fíńdà, iṣẹ́ ni lọ́fíńdà Destiny tẹ̀ ń wò lọ́wọ́ mi. Ẹ máa ra spray sí body báyìí. Destiny, iṣẹ́ ni. So gbogbo ẹ wà ní oríṣiríṣi lórúkọ rẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní demand power, ó mà ti fẹ́ tán. Pakurumọ́kọ́dún dáadáa, pakurumọ́kọ́dún dáadáa àti ti diabetes, òun lélẹ̀, òun náà wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K. Mo láwọn perf lóríṣiríṣi lóríṣiríṣi. Irú eléyìí náà báyìí sí wọ́n ẹ̀ṣẹ̀ dé ni. Àwọn perf yìí sí wọ́n ẹ̀ṣẹ̀ dé ni. Àwọn ọjà tó ẹ̀ṣẹ̀ dé ni perf yìí. Èmi kọ́ mo ń ṣe lọ́fíńdà, ọṣẹ ni mò ń ṣe. Àwọn perf ṣẹ̀ṣẹ̀ dé ni, ṣẹ́ ti rí báyìí? So bó ṣe jẹ́ nìyẹn. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Eléyìí náà sì wọ́n ẹ̀ṣẹ̀ dé ni. Eléyìí ni mo ní available tẹ́lẹ̀. So mo ní àwọn perf lóríṣiríṣi. Kàmá àti wàá sọ Miss Paris, Holy Michael, ọ̀nà ńlá, 77, Divine Grace àti bẹ́ẹ̀ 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 lọ. Mo ti ní Divine Grace padà sí. Divine Grace mi ti tán tẹ́lẹ̀, ńláńlá ó ti tán tẹ́lẹ̀. Nísìnyí mo tún ti ní ńláńlá padà. Ńláńlá Divine Grace ó tún ti wà. Ṣíàmà náà, mo tún ti load ẹ̀ wọlé. Ẹ̀yin tí ẹ àlédíkẹ́, ẹ ṣiṣẹ́ ṣíàmà yẹn fún wa o, ẹ má worry, ṣíàmà ti wà dáadáa sí. Gbogbo iṣẹ́ yẹn máa bá yín ṣe nísìn, kọ́ lọ kó fún mi láàyè. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan wọ̀nyẹn, ẹ jẹ́ kí n mọ̀, ó wà available. So a níbi jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan ìtajà náà ni ẹ bá nídìí, ẹ kàn sí mi. Ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ pẹpẹ, àsìkò kórè la wà yìí. Ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ pẹpẹ, aṣọ pẹpẹ nìyí. Àṣírí gbogbo wa máa bò. Kò sẹ́ni tó máa dáṣọ fún pẹpẹ tí ò ní rí títóbi ìyanu Ọlọ́run, tí ò ní jèrè pẹpẹ. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá nídìí oyin, ẹ̀yin tẹ́ bá rí gbà tí mo to oyin síbí báyìí tẹ́lẹ̀, ẹ rí púpọ̀ gan, wọn bá díẹ̀ ló kù, ó ti fẹ́ ìtọ́. So èyí tẹ́ bá ti fẹ́ pè mí. Tó bá dé jẹ́ àwọn tó gèlè, ah, ọmọ kan ní ìsẹ́ni ọtó gèlè sáwọn, mo ti gbàgbé. Ẹ̀yin tẹ́ bá nídìí ọtó gèlè lóríṣiríṣi colour, designer, ó wà available. Ẹ pè mí. Ẹ ṣeun gan. Kí sáré ṣe kínní.